Such a thing, knowing fully well that there's a case in the high court. I was told to calm down, calm down. But they still proceeded going to the high court. When I got the date, I was shocked because I was like, "Hey, ó ti ń dàbí tòótọ́ o, ó ti ń dàbí tòótọ́ o." So, but that is where we are right now. Thank you very much for giving me the opportunity. Àbọ̀ mi rèé o.
Why tí gbogbo ẹ ṣe wá?
Let somebody talk or let's celebrate the chairman. Chairman, happy birthday, sir. Long life and prosperity.
Happy birthday, happy birthday.
God will bless you. God will increase you in every
Happy birthday, Chairman.
But I hope, sorry, I want to say something. I hope we all understood or understand what Lady Aries just read out and the way she explained it, so that we will not be hearing pé Aries is sọ pé sọ pé. Do you understand? If you don't understand, ask question. Those people on the comment section, ask questions so that you will not go out and say, "Ah, ó sọ pé kinní ni o." And meanwhile, what you said was A, and you're trying to frame what he said to C, D. We will not like that kind of things to happen. So,
Chairman got a question.
Okay, go ahead, sir. Go ahead. Unmute your mic. Unmute your mic. Unmute your mic, sir. Chairman, unmute your mic.
He's at work. He's at work. Wọn fẹ́ sọ̀rọ̀ ọkàn mọ́ àṣírí ni.
Now, okay, Let me move on to the next thing on my agenda. It's supposed to be
Move on, o. You want to do celebration o.
Today is Friday. You can do celebration later in the evening. Okay, my celebration.
All right. No, na as in ẹ jẹ́ ká ẹ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe. No, when you are done now.
No time ṣì wà náà, Aduke. There's still time.
He's still in the office. Let him finish in the office.
DJ gan ò tẹ̀ tí dé gan tẹ̀ gan.
Yes, exactly. Let's continue.
Ó yá.
So my next line is there have been rumors flying around that the police collected 120,000 and a bottle of wine of 90,000 naira wine. That is a blatant lie. 120. How can you file a petition of 1.5 million, 1 million petition to push your petition and 120,000 naira, which is about $80, and a wine of about $60, $80, $60, $150? Péré, they will kill a case because of $150. That is a lie. Do not join them in peddling such a stupid lie to discredit or to bring our country, our aristocrat country, because me, I'm American. To bring aristocrat country down like that. It's a blatant lie and it's peddled by ignoramus, illiterates. Don't join them in talking that trash. How can, when you wrote a petition, they collect petition one point something and only a bottle of wine of 90 $60. But yeah, I don't know. And 120,000 naira, which is $80. Make it make sense. It doesn't make any sense. It does not make any sense. That is not what happened. What happened is, I have told you, let me tell you, let me let out some secrets. Mama Mohbad was also petitioned. Okay? It was going to cost a lot of money.
And that money was paid way back in, I don't know, I can find the petition. Let me tell you what happened. They returned, they said no. There was an order from above. And they returned all the money paid, which was even more than 120,000 and a bottle of wine. It's only ignorant people that will say only 100 péré nílẹ̀ nílẹ̀ ń bí báyìí. Is it just, it's not one person that works on a petition. It's group of people. Báwo ṣe máa pín wá pín ní 10 10,000? It's too cheap. That is not what happened. What happened is Falana is the one that killed the petition and told them to deal with it. Allegedly, let me put allegedly. Come on, mo lọ ń ṣe innuendo and I'm making aspersions. And told them to treat it not as a criminal case, but as a family case. Because settle as family. Because Adura said he was responsible. So they were asking Baba, ah, ẹ ti lose ọmọ kan, ṣe tún fẹ́ lose ọmọ míì ní kinní kan, kinní kan, kinní kan kan bẹ́ẹ̀ yẹn. So that is what happened. It's a lie. Don't people, Wunmi is not, some of these things are not pé Wunmi ló ṣe é, ó lọ ṣe, no. Indirectly, yes, because it was his lawyer, but then lawyers supposed to fight for their clients. Falana ò kéré nínú ayé, I think we all know that from the get-go. So that is what happened. It was not 120,000 naira. I mean, we're not, if they want to kill a case and just by the police, you'll be spending millions. Did you hear how much they said, Mommy of Lagos, Bobrisky? They were talking in millions, not 120,000 naira and one bottle of wine of 90,000 naira. Ẹ̀kọ́ là kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ò kọlà. Kò tó wo báàgì rice èèyàn kan, ọlọ́pàá kan dẹ̀kọ́ ló máa pín. So if the police want to kill a case, you'll be talking about millions. Millions. So don't peddle that nonsense. Please, please, please don't do that. Don't do it at all. It's not befitting. Níbo ni máa yẹn lọ? Any question? It wasn't for the petition, it was for them not to lock Darosha up that night. A lie. It's a lie. Forget it. For anything about that case, let me even read the petition to you. I have it here. Mo sọ pé gbogbo ẹ̀ ni mo ní. Let me read Darosha's petition again to you guys for us to refresh our memory. Let me go to Darosha's petition. The Assistant Inspector General of Police, Nigeria Police Force, Zone 2 Command, Onikan, Lagos. Dear Sir, petition against Mr. Boluwatife Adeyemo, aka Darosha, for tampering with the corpse of Ilerioluwa Oladimeji Aloba, aka Mohbad, contrary to Section 16 of the Coroner System Law of Lagos State, 2007, and punishable under Section 48 of Coroner System Law of Lagos State, 2007. We act as solicitors to Mr. Joseph Aloba, herein referred to as our client, and on whose premise instructions we petition your good office.
Our clients brief our office on the timeline of events as follows. Blah, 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 blah. Okay. So me, ní ká gbogbo story, I came through the back door, I went through the kitchen. I'm not going to read all that. But I'm going to go on, I'm going to go to this almost last paragraph. On sighting the corpse of his very talented son, our client noticed salt was placed on the chest of the deceased. His nostrils, mouth, and lobes were also closed with pieces of cotton wool. Apparently, the corpse of the son of our client had been locally embalmed by Darosha. We wish to bring to your attention the legal implication of the action of Darosha in accordance with the Nigerian law. Coroner System Law 2007, Section 48 of this law addresses the offenses and penalties of tampering with dead body contrary to Section 16. Darosha actions not only violates the aforementioned legal provision, but also creates a significant jeopardy to the public order, misinforming people that there are no consequences to tampering with a corpse by locally embalming. We urge you to take immediate and decisive action to investigate this matter thoroughly and bring Darosha to justice. So, and so on and so forth. It is our client's instruction that you use your good office, blah, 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 blah. So that is Darosha's petition. And this petition, no police collects a wine and 120,000 for this case. And I am not working for Wunmi or speaking in favor of Wunmi. I am telling you the facts and the truth behind this petition. Ẹni tó bá sọ pé wọ́n gba wine, wọ́n gba 120, let them read the petition to you, even if they have a copy. If somebody will just sleep, wake up from one side of the bed and tell you, "Oh, lágbájá àti lágbájá bá ń bára wọn sùn, ìyá àti bàbá, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n." Just different stories, different day. Don't buy it. It's a lie. Nobody gave 120. 120 is just $80. And 90 is just about $60 or thereabout. Ṣé ìyẹn náà máa torí ẹ̀ kill petition? Please, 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 please. It's not so. It's not so at all. So that is that. Any question on that, Chairman? Aristocrat Dambololo. Any question? Somebody unmute and talk to me. Ó dà pé mo ti já o. Ṣé mi ò gbọ́ mi ni? Am I audible?
À ń gbọ́ yín, Supreme, à ń gbọ́ yín, we can hear you.
Are you guys following?
Yes, we are following you.
Am I communicating?
Yes, you are communicating. Àwọn English is sọnù.
Now let me go to the next thing in line. Torí má ti ṣe tán tí mo ń lọ sùn.
Kò sóhun oorun wọn lè fẹ́ lọ sùn.
I want us to go back in time to 2021 because ó dà pé nǹkan kan ń ṣẹlẹ̀ ń sìn tí ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. One of the reasons why justice must be served in this case, one of the reasons why justice must be served more than ever in this case. Hold on. Okay. One of the reasons why justice must be served in this case. We are going to be discussing it extensively, but I'm just going to máa kàn yan máa yànjì. Okay. Màá rọrùn láti fún yín.
In 2001, I think around, I don't know, let me see. Okay, why we in charge? Okay, what do you mean by? I was going to discuss this before in the past, but money, no money, let me let it go. But now I think I should discuss it now. Do we remember in 2021? Now? Around June 15th, 2021, there was a lady, Igbo girl, Chidinma, who stabbed the CEO TV. Anybody remember the case in the comment section?
Yes, I do.
Communicating, you are vibrating.
That also won The beauty pageant in prison.
Silent. Okay. Yes. Okay, Richie, good. I printed some things out. Oh, let me go to my phone. Sorry, kini yẹn o clear dada. Let me go to my phone. Super TV CEO. We all remember. Let me go to my phone. Shit. Salosha. This is it right here. Good. I'm going to read it from my phone. Super TV CEO alleged murder suspect Chidinma trial resumed October 15. This past October. We are in November, this past October. A month today, actually. Good. Let me refresh our memory. A Lagos High Court sitting at the Tafawa Balewa Square will on October 15, of course, I'm reading some past reports, resume the trial of Chidinma Ojukwu, charged with the murder of the Super TV Chief Executive Officer, Michael Osifo Ataga. Ojukwu, a 300 level mass communication student of the University of Lagos, is prosecuted alongside her sister Chioma Ochuchu and one Adedapo Quadri for the murder of Ataga. The defendants were arraigned October 12, 2021 by the Lagos State government. Ojukwu and Quadri are facing the first to eight counts bordering on conspiracy, murder, and stabbing. While her sister Ugochu is facing the ninth count of stealing an iPhone 7 belonging to Ataga. Blah, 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 blah. I'm going to go to the location. The incident occurred at number 19 Adewale Oshun Street, Lekki Phase 1, Lagos. And we all know that Mohbad, this Chidinma was 20 what? 20 something? It was in a rented Airbnb, not a hotel. I don't know. That's not a bone of contention anyway. Airbnb, hotel, one and the same. This lady, Chidinma, she's a Gen Z. Wunmi is a Gen Z. Another case happened last month by a Gen Z in the same neighborhood. Is anybody thinking what I'm thinking? The petition landed on my desk this morning. Is anybody thinking what I'm thinking?
Nobody is thinking what you are thinking. Only you dey think, only you dey think.
I cannot start discussing that Case yet. But they are all the same age group. Are we dealing with a syndicate killing? Endemic disease? Is this a new way of this young Gen Zs getting rich? Hey, stop all those effects. This is serious.
Mohbad case and those cases, they are not the same thing.
Is this a new way in this Lekki babes getting wealth?
Wunmi is married to Mohbad. Mohbad died in his house. Mohbad is living in his house. And they said nurse came to give him injection.
Buying kílẹ̀ ń porúkọ àwọn wig tá ló máa ń rà yẹn?
What are you talking about? This Aries is crazy.
Because this was 2001.
It's crazy.
We are dealing with Mohbad case 2023.
How can you compare that case?
A case already happened again 2024 October. Is somebody thinking?
You are crazy. Those cases, they killed the men, not in their house, but in hotel.
Who said I was loud? I was screaming the other time. Are we thinking?
In hotel, they were married men that took girls to hotel and they robbed the men and they ran away.
Is Lagos State gonna do something around that? All these Lekki babes, Lekki babes, Lekki babes.
It was through investigation they were caught. What are you talking about?
Is somebody thinking? You get message, please.
Lady, you are crazy. Now I believe something is definitely wrong with you.
Go ahead, Supreme. We are listening.
No, I'm asking questions.
What is your own question?
Yeah, it's like what you said is making sense.
We have Chidinma, we have Wumi's case. Chidinma's case is still going on. The guy was stabbed. We have Wumi's case, Mohbad case is still going on.
So Mohbad case, Wunmi stabbed Mohbad now, abi?
Already we have a case that happened around the same Lekki Bay area, and the man was killed too.
In his house, in the presence of 15 other people. Oh, dear.
In fact, the case landed on my desk this morning.
Oh, dear. The case landed on your desk this morning because you are a lawyer or you are a judge, I mean to say.
Man,
You are a judge in Nigeria.
Richie,
Your craziness is going to another level.
Is there any syndicate killing going on? Is this a new way of making getting rich quick by our Gen Z? Gen Z, because they are all Gen Z generation, Gen Z babes. I rest my case. Chairman, you can talk.
You see, nobody is responding to you because you are crazy.
Somebody can unmute and talk.
No, only you should talk. Oh. Only you should go on this your crazy theory.
Ẹ sọ̀rọ̀ now.
Lady Harris is begging you people, ẹ sọ̀rọ̀.
Honestly, what you just said now is
Sọ̀rọ̀ now. Over time in her craziness.
something that is really baffling us and nǹkan tí ò dáa tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà k'Ọlọ́run bá wa dáwọ́ ẹ̀ dúró. Because the way things are going on now, are they telling us that our male child, our male children, they are not safe anymore?
See this one. Okay, Juicy. So I forget say they say you self you know well.
They get closer to them.
They say you know well. If people they talk go right, you they talk go left.
So last September 20, Mohbad died September 11 or 12, whatever.
So our male children are not well. Hmm? The number of killings in Nigeria, now male children and they endanger or na female children.
This one just happened in October.
Another post of the new post they are talking about, I saw it that the lady just killed that young child.
Hmm? It is the male children that are using for money ritual. And juices.
Because they are all the same age group. All the women are the same age group. Everything happened around Lekki, Lekki babes. Oh, what's up, girls?
And when you ask them, they will tell you they stay in Lekki, they stay in Lekki, they stay in Lekki. When you look at them, the kind of job they do cannot even afford the kind of life they live. Maybe we hear that Wunmi wanted to go and learn how to make shawarma. You understand? And some of them, they will lie that they are selling. She started with they are selling wig now. That's the way they camouflage. They come to live a flamboyant life outside, just to penetrate into some of these young guys, the promising ones that they have promise for their future, but they don't want them to fulfill their destiny. They start killing them around. And then Sanwo-Olu will not know. The Lagos State government, they know that this thing is coming all the way from that.
No work now. I've been doing for the
Are you, what are you, did I have to talk? Am I audible?
No, you are not.
Yes, you are.
Okay. Sanwo-Olu knows what is going on, that even this Lekki of a thing, they know the kind of ladies we have there. Ìbáwọn fún ara wọn gan-an, bí kò sáwọn Lekki babe làwọn náà ń gbé tán tí wọ́n ṣàgbétọ̀. Carry them as girlfriend, as a one night stand. And with this, they expose them to
It's a food for thought, yo. They have to do something about all these girls.
Food for thought.
Rather, it's becoming too rampant.
This is not carry on the run they go.
Putting that be something like endemic.
It's a food for thought, yo.
Yeah, èmi kẹ̀, èmi ibẹ̀ ni unfortunately èmi ò lọlé, ṣé mi lọlé ni? I'm not going. You say it's Supreme's neighborhood. It is so. That's my neighborhood. But ṣe èmi ò fẹ́. That's why mo sọ pé ọba àwọn tó sọ pé ó ń ṣiṣẹ́ fọba Ẹlẹ́gùṣì. Èmi ò fẹ́ lé, mi ò fẹ́ lẹ̀, mi ò fẹ́ náírà, dọ́là ni mo fẹ́. Ẹni tí ó bá ti lè fún mi ní dọ́là, forget it. This one says, still think about some antidepressants which are solely prohibited for this age group. I don't understand what you mean. I know I got a message that the third, for the Super TV CEO with Chidinma, the third defendant, the male in the Super TV case, was arraigned for selling drugs to Chidinma, which she used to subdue him. So she used that one to subdue him. But this, I have a mom, sister, many female relatives, but 95% sure I can go marry Nigerian woman. I prefer others. I don't understand. I have a mom, sister, and many female relatives, but 95% sure I no go marry Naija woman. You no go marry Naija woman.
Where are you running to if you don't marry Nigerian woman?
So is that no problem? No dey.
Where you want?
And she don tell you now say Naija woman is bad.
You know, the thing is, me, I
Chairman kan ṣó busy ni. Where is Aristocrat? Kí n parí sọ́rọ́ ń bọ̀ aristocrat sá lọ. Ó dà pé òun náà busy ní background because wọ́n bá àwọn ọmọ yẹn fà ń bẹ̀ yẹn, I guess.
You keep misleading people. Oluwatosin told you the other day, stop misleading people.
So,
You're misleading the public.
Mo expect miss call kò wọlé fún mi.
Níbi tí a ti ń fi ìbàjẹ́ ṣayọ̀ ní Nàìjíríà, the thing is, àwọn tó wà níwájú gangan gangan, they are the one that cause all this. Because sometimes I will now look at it in the streets of TikTok, you will see all these young young boys still that wọ́n kéré tó yẹ kó ṣì wà lábẹ́ ìyá wọn. Majority of them, they now become street boys. They will run out of the house, not for anything, because they believe that it's on the street you make money now. And all these our top top people, they are using them. They keep money in their account and they give them some percentage, which makes these boys to become nonsense on the street. And now all these Gen Z girls will now go to them. They just wọ́n kàn wọ́n kàn wọ́n kàn wọ́n kàn wọ́n máa ṣe sọ, they're just celebrating nonsense in Nigeria these days, embracing nonsense. They want to make money.
Èmi ò lè pààyàn o, bóyá mi ò lè pààyàn o. So I don't mind. They can continue to call me wig na wig torí mi ò lè pààyàn torí mo fẹ́ ra wig 1 million.
1 million.
Èmi ò lè pààyàn o.
Putting on 1 million, 1 million hair on your head. Which kind of work are you doing?
Kọfí ká kúlù fún abájọ tí Kọfí náà ṣe pa ọkọ ẹ̀. But Kọfí pa ọkọ ẹ̀ kò dẹ̀ sí ló wig 1 million.
Supreme, honestly, sorry,
That's double jeopardy for you, Kọfí.
Sorry. Good afternoon, everybody. Good morning, Supreme. I mean, it's a very good observation that you brought up, and all I have to say is that when you look at the chemical reactions, I'm not a mental nurse, but I've read a lot about this. The chemical reaction of all these recreational drugs, i.e., Igbo and all this stuff, loud and all those things that those girls are exposed to, create a kind of mental state, mental instability among them, honestly speaking. Because when you look at those age group, if somebody wants to, if you prescribe antidepressant, they strictly warned you that girls between those age group are not allowed to take it because there's suicidal attempt. Are you getting the point? And it's the same thing.
But they're not killing themselves. They are killing somebody else.
No, I know, I know, I know, I know, I know. They're not. Supreme. The cloud or whatever they're smoking, it's not a prescribed drug, right? Right? To them, it's a recreational. And And the mental handling of these drugs affects women more by virtue of the nature of science behind it. And I believe that sometimes when you do that consistently, when you look at this case of this Agatha, right? Him and this young man, they've been lacing themselves up, engaging in wide, wide sex and all whatever they're doing. This is causing a lot of things. And so what I'm trying to say, these young girls, because how can you imagine a 21-year-old thinking about killing somebody, ending up his life because of money, even though the guy was generous to you, right? You think about it of that, what's going on in our mind to do that? And we're only talking about those we know now, but there's a lot more cases like that in Lagos actually, within those young people. And it's always young ladies that are doing this stuff, killing, poison, and all that.
Well, I think we need to start doing a lot of education
In Benin, in Benin, a young girl poison her parents. A young girl.
Education to the men to know that so far it's the men that are dying.
Exactly.
So the women are not dying.
Ẹ jẹ́ lọ mọ́ ọmọ lóṣòdì. Ah, mi ò mọ̀ o, mi ò mọ̀.
Oṣòdì gan kọ́ ni wọ́n pọ̀ sí ni. A ní wọ́n ti wà ní street, wọ́n bá wà ní street, wọ́n máa mú mú kú mu.
But àwọn ọmọ Òṣòdì yẹn, àwọn yẹn ò sọ̀rọ̀ wig. Wọ́n sọ̀rọ̀ wig na wig.
No.
But Comfy, Comfy pa ọkọ ẹ̀ kò tún sì rówó ra wig.
Supreme, Supreme, Supreme. They're exposed to so many things.
Yes.
Even the weed on the street is not even weed anymore.
Okay, listen, guys, listen.
It's chemical.
What are we going to do? Ṣé kí we are not going to promote ṣé kí lẹ ń pè gègé àbí kí lẹ máa ń pè àgé àbí gègé àbí iṣẹ́ kí lẹ máa ń pè yẹn náà?
Agége.
Táwọn àwọn egungun àti egungun papọ̀.
Ẹ kí náà pé ó ní mo gbọ́ slang kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ń pè mí mọ́. I don't know this slang.
Èmi yóò tiẹ̀ mọ̀ kankan pè wọ́n.
Wọ́n náà wọ́n máa ń pè wọ́n ní ṣẹ́ṣẹ́gun àbí gègé àbí kí lẹ máa ń pọ̀. Anyway, we cannot promote that. The women are killing the male. Kí ló máa wá ṣe báyìí torí Ọlọ́run?
I mean, look at one girl in Benin. She put poison in her parent food for what?
A girl in Benin put poison in her parents' food.
Yeah,
Wow.
Kill both of them.
Ah, ah. Oh, serious o.
So
Why? Why?
Exactly, that's the question you be asking. A very young girl, and like you said, when people grow up on the street and they're exposed to all these drugs, that's what happened. When you look at that case of Agatha, the young girl, and when you look at the background, I remember reading the way she grew up, that she was squatting with somebody or whatever.
The same background with Wunmi.
Yeah, something similar, exactly. So you keep thinking that the mental illness cannot be overruled. It's something that needs to be looked at.
I think I deleted the post from my phone. I've deleted a lot of stuff last time because I couldn't open some of these applications. And I had a post there that Wunmi was at age 17. She was already thinking about, I discussed it before, because at age 17, you will not be thinking about mystery deaths. At 17, if you want to look at the developmental chart, you should be exploring your body, like looking at yourself in the mirror, touching your breast, looking at your pickles. Maybe your classmates, a guy will touch you, you will feel some sensation in your body. For her to be thinking of a mysterious death at age 17, for me, it's called for concern. Now, my concerns are more validated now, considering the sister's expose. If you juxtapose it. What do you think, Richie?
Yes, I mean, that's why I said I like the fact that you observed that and you're bringing it up. It's something of a discussion. But how do you take out this endemic
Abati, this is the kind of project you should do, not that's what you are doing. It does not befit the person in question.
Widows.
Rubbish. I don't even know why Aduke was playing it today. Because
No, this should be a hot topic actually. You know how to sanitize and.
This is what Abati should work on. This would be a better one because
And there should be more
Now about you know the work on now.
it's becoming too.
You see what happened? A lot of young guys, even we all know that if you smoke weed up to an extent, yeah, it gets to a point, psychosis, hallucination, and many things happen.
Who?
Right? I'm talking about generally in general, right? From medical something, from medical perspective. And now the way alcohol and all this weed get processed, right, against opposite sex is different. So when you look at it, all these young ladies, when they smoke and get high, do anything. Do anything at that point, right?
Kí la máa ṣe sí o?
From then they started thinking,
Solution. Let's look for solution. Let's look for.
I mean, I think the education part of it should be.
Stay Wicked has given me the name Agege. Mo ṣe gègé, mo yà àwọn ẹ̀kọ́ tí ìpè lórúkọ kan tí mo pé kí ló, why are you guys mentioning Agege? Ah, I'm slow. I'm slow. Agege, you mean? Yes, Agege. Ẹ má bínú. Mi mọ slang púpọ̀ ni mi ò já jàre, ẹ má bínú. I'm just a one-way traffic person.
And even before you know it, A lot of them are even exposed to the hard drug, to the higher class drug.
Mi ò rí drug rí láyé mi. Láyé mi ò rí rí láyé mi. I mean, I had a boring upbringing.
It's not boring. That's the way the country works.
That's why you are so fixated with TikTok now.
Boring. I think My ibi mẹ́rin look, if you don't, if I'm not in school,
You are in church.
I'll be at home. If I'm not in school, I'm not at home, I'll be in church.
I know.
That's brilliant.
That was very boring.
Thank God you know.
Boring. I had a boring upbringing. So a lot of things I'm not really exposed. But from the fẹ́ wá já ó ti late.
You sure you're not doing them?
Mo rí ìfẹ́ náà ti
What are you doing on TikTok?
I've never been to a club. I wish I'd been to Skin Juice. Àbí kí ló ń pè?
No, you should thank your stars for not
I've never been to a club. I've never been to a club in my ah.
So why are you telling us?
I've never been to a club.
Who cares?
Yeah. But honestly, Supreme, what you mentioned is happening a lot now, in Lagos and yeah, because most of these young aspirant ladies, even some of them are graduates, you'll be surprised. Some of them are actually university graduates because they have nothing to do, no money coming in. They end up into whatever that comes along. They're desperate. It makes them wild, and it's a result of the, I would say, more kind of a poverty in the nation, in the country in general. Because imagine a parent asking money from their daughter who hasn't been working.
This your discussion is so boring right now.
I mean, when we grown up, you don't find things like that. It's completely different.
I don't want to listen to your boring upbringing.
But now it's rampant. It's rampant. Yeah.
Baby ma, you be no, you be oh, eh? Baby ma, you be my no.
My mother.
Eh? Ah, ah, lórí live yìí náà ló tún tòsí obìnrin mi. Lagata. Amira, don't worry. Lagata can go round. He's like that. He's energetic.
No, that topic is very
Even me, there is
Sọ̀rọ̀ gidi, wọ́n ń sọ̀rọ̀ gidi o, bóyá nǹkan yẹn ó máa bá mental faculty wa ṣiṣẹ́ díẹ̀.
Ó ní nǹkan tí wọ́n ń play láàárọ̀ tí mo record kí tó bẹ̀rẹ̀ sí ní stream ẹ̀. Ẹ jẹ́ n play ẹ̀ fún wa.
Feed yín tẹ́ sọ fún mi.
Wọ́n dẹ̀ ní English.
Wọ́n fi pa 10 million. Àná sí àyè ọ̀rọ̀ mi tún gbẹ́yọ.
Yorùbá tẹ̀mí sọ lẹ́nu, mo fi ń já owó. Despite pé mo tún jọmọ Yorùbá, mo fi ń pa owó. Because tí n bá máa kọ ẹ̀rọ orin ọba tí mò ń kọ lọ́wọ́, Yorùbá ni mo fi kọ́, mi ìlú English bẹ́ẹ̀. Ọba lè wò ṣùṣù lọ́la kó fẹ́ bless mi, kó wò pé àwọn ọmọ yìí náà ti ń kọrin, ó ti kọrin tipẹ́, toró lórin ni mí. Ọba ní kan lọ wá mi wá. So ọ̀rọ̀ ẹnu mi yìí, Yorùbá tí mò ń sọ, mo fi
Wèrè olórin arò.
English ò lè pawó fún mi. Ẹ̀yin tẹ̀lé gbọ́ English náà kò pawó fún yín. Kò kọ́ lẹ̀ ló lórí TikTok ilẹ̀ ti di nuisance yìí ni. Ṣèbí ká ti kà ká mọ̀ kọ́ ká mọ̀ ká ni mo lè ṣe yẹn.
Bọ̀dá láti, ẹ tí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá, tẹ̀ ń gbéra wa ṣépè ní àwọn tó wọlé tó ń jà fún Wúmi, tó ń ṣe gbogbo ẹ̀yin tẹ̀ ń gbé Wúmi ṣépè, tẹ̀ ń bú ẹ máa ṣe kinní kan. Wá orí platform Papariano, wá gbé fún wọn, àjọ gbé pè fúnra wa tó ti yé yín. So God protection wá wọlé after gbà tí issue yẹn tó tie down. Ọ̀rọ̀ tó yẹ tá a ti fà láti last month tó dẹ̀ ti kúrò ní.
Tie down àbí tó tie down àbí.
Lọ́wọ́ God protection pé kí ló dé tó rò
Òyìnbó náà ni ẹ lò bẹ́ẹ̀.
Everything. Ọmọ yẹn wá ṣàlàyé tán nìyẹn. Ó wọ́n ń pe máa kan ní Ọ̀túnba. Mo máa ń gbórúkọ máa yẹn pé mi ò mọ̀, mi bá pàdé rí. Àná yẹn ni mo bá pàdé.
Ọ̀túnba fẹ́ gba ṣọ́ọ̀bù.
So ó wá ní God protection, tóun bá rí ẹ one on one, òun máa fìbọn pa ẹ. Mọ̀ wọ́n wá explain ọ̀rọ̀ yẹn dáadáa. God protection wá jẹ́ kó sọ̀rọ̀ yẹn tán. God protection wá ní pé olórí burúkú ni yín, àgbàyà ni wọ́n ṣàjọ búra wọn. Bàbá yẹn wá kọ́ṣọ́ bàbá yẹn wípé báwo lẹ ṣe máa sọ ọ̀rọ̀ yẹn?
Wọ́n wá fọ́ṣọ̀. Ó tún fọ́nrán Zainab, nǹkan tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn, àwa náà gbọ́n bí báyìí. Ó ní before now, nígbà tẹ́ ẹ̀gbọ́n ìbò. Ó ní before now.
Ṣàlàyé àwọn sọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn bá rí àwọn lè pa pé bòńgbà táwọn ti gbọ́rọ̀ ẹnu ẹ̀, inú àwọn ti yọ sí ọmọ yẹn, àdẹ̀yanjú ọ̀rọ̀ yẹn tán. So bàbá yẹn wá ń sọ ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ìbú ni. God protection wá sọ pé olórí burúkú ni ẹsẹ̀ àyàṣírí ẹ wà lọ́wọ́ mi. Papariano, ṣé kí n tún ṣó wà interesting, ẹ ti understand. So Ọ̀túnba yẹn wá sọ pé kò ní ìdí, èmi náà 10 million tó 10 million èmi náà.
Ọ̀pọ̀ ṣe wà interesting.
Èmi náà gbà. So ní God protection wá sọ pé Papariano ṣó ti gbọ́
Mr. Temi, ẹ máa lo òyìnbó yẹn bẹ́ẹ̀, ẹ máa lò ó bẹ́ẹ̀, má jẹ́ òyìnbó yà yín lẹ́nu.
Dàbí pé ìgbà tọ́mọ yẹn wá sọ̀rọ̀ yẹn tán, àwọn èèyàn wá wá interest lórí 10 million yẹn, wọ́n á ń drop comment fún Papariano pé kí Ọ̀túnba ṣàlàyé 10 million tí wọ́n gbà owó pé owó kíni. So wọ́n á lè ṣàṣàlàyé pé owó yẹn is like
Mr. Temi ṣe wà interesting.
Sàṣùn. So wọ́n ṣàṣọ̀rọ̀ yẹn, aṣàyànjú ọ̀rọ̀ yẹn. Sẹ̀lẹ̀ náà wọlé, ó ń bá God protection náà pò. Ọmọ yẹn wá ní òun ò lè dúró sí bíbí ayé di aago 7, òun máa ṣiṣẹ́ lọ́la, ẹ̀yìn kọ́lẹ̀ máa bóun ṣe iṣẹ́ ọmọ ọ̀dọ̀ tóun ń ṣe, òun fẹ́ lọ sùn, tó bá dọ̀la òun máa padà wá. Ẹ̀yin Ọ̀túnba àtọmọ yìí dẹ̀ ti yanjú ọ̀rọ̀ ẹ sọ nǹkan kan mọ́ ẹ̀yin, kò sí wàhálà, kọ́mọ yẹn máa lọ. Kí lọmọ yẹn bọ́ lẹ́tọ̀ báyìí? Papariano wá ń gbé group wọn yẹn wọlé lẹ́yọ kọ̀ọ̀kan. Ọlọ́run wá ṣe pé èmi náà tètè bọ́lẹ̀. Ìdí tí ìdẹ̀yẹ tètè bọ́lẹ̀ bí God protection ṣe bọ́lẹ̀ ni pé mi ìfẹ́ kí Papariano ṣe nǹkan tó ṣe ní the last time tá a bọ́lẹ̀ tán, tó bẹ̀rẹ̀ sí ní máa sọ pé àwọn ò ní trait kìíní kan. Bí a ṣe wá ń sọ̀rọ̀ lọ, máa kọ́ wa wọlé, mo ti gbàgbé orúkọ yẹn. Àdùkẹ́ náà wá béèrè ọ̀rọ̀. Àdùkẹ́ wá ní pé ẹ̀yin lẹ̀ ń dá kinní yìí lẹ̀ àti máa tó wọlé yẹn yìí pé ẹ jẹ́ kí máa yìí ẹ gbé padà wá kó wá ṣàlàyé ọ̀rọ̀ pé òun ti sú òun, ò fẹ́ máa defend máa yẹn mọ́. The next thing, ọ̀rọ̀ yẹn ṣàdí wàhálà. Ká tó wí ká tó fọ́ o, ní Ọ̀túnba yẹn àbí chairman yẹn bá sọ pé ẹ God protection ṣáà ṣe kinní kan. Mo wá bú bàbá yẹn wípé àgbàyà ní àgbàlagbà dẹ̀ ní pé kí ló dé tẹ̀ sọ̀rọ̀ yẹn kọ́mọ yẹn tó bọ́lẹ̀? Ó ṣe jẹ́ pé ńgbà tó bọ́lẹ̀ tọ̀lẹ́ ó kẹfẹ́ kémi wà ń bẹ̀ kẹ́ máa bully ọmọ yẹn, kẹ́ máa sọ̀rọ̀ sí báyìí. Ẹ̀yin múra yín ní group ẹ̀ ń defend ara yín, èmi náà lè lajúlẹ̀ kẹ́dẹ̀ máa wá ba ti ọmọ yẹn jẹ́ bí tèmi náà bá wà, because kò ṣe nǹkan tó rọ̀ ní tó bá fi lè mú yín tẹ̀yìn believe Ọ̀túnba, tẹ́ẹ̀dẹ̀ believe tí God protection sọ. Ẹ̀ chairman jàre, èmi náà lè believe tí bọ̀bọ̀ yẹn náà bá sọ. So bàbá yẹn náà wá ní pé ẹ má ṣe bẹ́ẹ̀ o, ní tó bá fi lè mú yín tẹ́ sọ pé ẹ believe God protection, ẹ gbé proof bọ́ta, ẹ ti understand. The next thing, from nowhere, àfi bíi pé wọ́n tú ajálẹ̀ nínú cage, ó kàn gun òkè wá ní. The next thing, ah, You people, you are very disappoint me. You work in the corner, you are disappoint me. Like
You are very disappointing Okpoyibo.
God protection. I can't withstand that girl because if he start, I can never win. Even I can never. Ah, ah. Mo wá fi lára balẹ̀, mo jí ó bọ́ dáadáa, mo yé mi náà kì í bá wèrè sọ̀rọ̀. Because wèrè ni ẹ́. Ìwọ tó mọ lẹ́fọ̀ ẹ̀, kí ló wá ṣe ń bí báyìí? Ẹ máa yẹ ẹgbẹ́ yín bò. Ẹ access olórí burúkú tẹ̀ ń sọ yìí náà, ẹ̀yin kọ́ lẹ ní ẹ tọ́rọ ẹ̀ ní. Ẹ lè gbé lọ sọ́run. Tẹ́pẹ́ tẹ́ bá kọ́, Ọlọ́run ní bí ẹ pé Ọlọ́run ní bí yín wípé, "What is your name?" Ẹ dẹ̀ wá mú access yẹn, dẹ̀ wá gbèrú. Are you mad? You are not the member of the class. You are not kíní kan bíi pé wọ́n dá school ẹ̀ lórí tí engage as in ẹ tẹ́kọ̀ máa correct láì ṣọmọ inú yín ṣe é ṣí èrè ni.
Ẹ dira o.
Kí Yorùbá ni torí Yorùbá mo fi lè ṣàlàyé ọ̀rọ̀ dáadáa.
Ẹ dá wà access.
Fẹ́ ṣe náà ọ̀rọ̀ kan tẹ́ pé tó bá fẹ́ sọ báyìí.
Ọlọ́run ló ní kí wọ́n tún gbogbo alágbẹ́sọ̀ yìí lánàá o. Ọlọ́run ló ní ká gbẹ́sọ̀ yìí lánàá o.
Ṣí èrè ni. Wọ́n tó bá gbé mi àti yín kalẹ̀, máa bá ti yín jẹ́. Èyìnbó yín máa bá yín tù. Pẹ̀pẹ̀ ẹ ṣí èrè ni. Ọ̀tọ̀ lẹ́ máa sọ ìgbélé máa ní pé òkè lẹ́nu speaking Yorùbá. Ní ìbá yín jábọ̀dá làtọ́ náà sì máa bá tiwọn jẹ́ ni.
Ó ti ń jọjà.
Kò jọjá. Ọ̀rẹ́ àti ẹnájà náà yẹn mo deserve ẹ̀, mo fẹ́ wá parí ẹ̀ lẹ́yìn.
Àwọn tó bá ti ń jọjà òmùdù tó ń gbé wá ní o. Ẹ bá wa pa wa tán, ẹ bá wa pa wa tán.
Ọ̀rẹ́ àti èmi á bá yín jà kí n fọ́. Wọ́n fẹ́ máa fojú wá jẹ́ bẹ́ẹ̀ lánàá ni. Àti ẹ̀ mọ̀ ń kó wa pọ̀ ni. Kò ń ṣe èmi àti God protection nìkan, you understand? Ọ̀tọ̀ ló máa ní ẹ kó lọ sórí péjì láti ẹ̀jẹ̀ náà ti máa ń sọ Yorùbá ẹ̀ ṣe èrè ní, are you mad? Ah, ẹ bọ́ anybody now.
Mo ṣáà sọ yìí problem. Ẹ́ oní English ò dẹ̀
Àwọn ìyá Kútọ́nù wà bíbá tí wọ́n understand the English.
Who does not understand English? Who? Tell me, I do understand English. I can speak English very well. I am comfortable to express myself.
FM, please mute.
Express myself.
FM, please mute. FM, please mute.
FM. FM, ó yá sọ̀rọ̀. FM.
It's not FM.
Mo ń lọ.
Nílànà ẹ̀sìn ìgbàlà àti gbogbo gift tó fún mi títọ̀ kígbà.
Àwọn aráàlú Sister Temi.
Kí ló dé?
Wọlé mi lè
Ẹgbẹ́ wa bí mímọ̀ pé ti gbé mi wọlé. Tó bá ti gbéyàn lọ bẹ́ẹ̀, TikTok máa gbogbo gift tó bá fún yàn, wọ́n máa cancel.
Ó cancel ẹ̀, mi lè send request, mi lè comment, mi lè ṣe anything lórí page yẹn. Mo fa wèrè kan lánàá sẹ́. Ọlọ́run.
Pẹ̀lẹ́.
Mo tètè pèèyàn gan ni láàárọ̀ yìí kọ́ má lọ kọ́ má gba account mi lọ́wọ́ mi.
Ọ̀yà pẹ̀lẹ́.
Torí mo ṣí kámẹ́rà.
Ó ra ṣákàtì kan ìwọ náà ní ni.
Account kan ni mo ní.
Wá irú ìwọ tó ẹnu ẹ̀ ò gbé jẹ́ ìlú lọ ní account kan.
Màá ó pà another one. Tí ẹ máa ṣe mí lálẹ́.
Account mẹ́ta lèmi níbi ìṣe wà yìí.
Máa ṣí mi. Máa ṣí mi.
Wọ́n pẹ́ kan lọ láàárọ̀, Ọlọ́run ló ní kí n ti nílé yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, eléyìí mo switch sí. CS náà mo dẹ̀ ṣe meet up viewer mi. Viewer mi ò drop o. Mo ṣì ní 800, 1 900 mi lọ o. Despite mi bá lo page tuntun tó jẹ́ one follower, 1,000 followers, àwọn mo ṣì máa meet up viewer mi. Wọ́n bá gbọ́ pé láti snẹ́ orúkọ brand làwa ń tà. Ó ti bíkọ́ àti wà tipẹ́tipẹ́. Ṣé pé mo ṣì meet up despite pé yóò mo ti ṣe show mi gbẹ̀yìn. Viewer mi ò dín, kò dín, àbó dín, ṣó dín ẹ̀yìn tèmi kò dín.
Kò dín, kò dín, kò dín. Olórí ẹbí o.
Tó bá tẹ bá fẹ́ tó bá tẹ bá fẹ́ test bẹ́ẹ̀, jẹ́ kí n tún lọ lo ibi tí mo ti ní 1,000 follower lásán.
Celebrate àti
Màá sì meet up follower mi, viewer mi, mo sì máa meet up viewer mi, kò dín lórí YouTube yìí. Mo sì máa meet up viewer mi, kò dín rí. Torí wọn ní má ṣẹ́jú sérò, èrò mọbi tí wọ́n ń lọ. Má ṣẹ́jú sérò, èrò mọbi tí wọ́n ń lọ. Despite bí ó mọyé ìlú tí mo kó pọ̀, nǹkan tẹ́yìn fi ń bú mi yẹn, òun ni strategy tẹ́mi fi win nìyí. Ẹ mọye pẹ̀lú Yorùbá tí mò ń sọ, ẹ mọye ìlú tí mo kó pọ̀.
Àfi
Àwọn bí bẹ́ẹ̀ ní English yẹn ti
Àwọn ọmọ ọ̀dọ́ ló kó pọ̀.
Ní strategy.
English yẹn kò ṣàlàyé fún wọn, kò jẹ́ kó mọ nǹkan tó ń ṣe. Ọ̀dọ̀ mi ní Àlàyé mi ti máa ń yé wọn. Ẹ̀yin tèmi ní Ègùn ní Badagry, ṣé mo parọ́? Ọ̀dọ̀ mi ní Yorùbá, ẹ̀ mọ́ ìlú tí mo kó pọ̀ ni. Mo tó Congo, Cameroon, àwọn Àjàṣẹ́, àwọn ìlú wo tún ni o? Ẹ bá dákọ̀ àwọn ìlú
Iraq.
Àwọn ìlú Niger, àwọn Yorùbá tó wà ní Niger, mo kó wọn pọ̀.
Iraq. Libya.
Bí n ṣe kó wọn pọ̀ nìyẹn, ìyẹn mo ṣe máa ń ní bí
Bá a power tap o, tap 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 tap. You are going to 700 today o, 700 likes.
Òye ti yé wọn. Togo ẹ̀hẹ́ tó ti rí àwọn tèmi Togo, ọ̀dọ̀ mi náà wà. Ọ̀dọ̀ mi náà wà bí kò wọ́n gbọ́ English ń bẹ̀, wọ́n fi English ṣòṣì.
Ẹ̀yin guys Ẹ̀ẹ̀dá ẹ̀ẹ̀dá ẹ̀ẹ̀dá.
Ṣayọ̀ lórí lórí illiteracy báyìí.
Gbogbo nǹkan tá à ń sọ bíbá ẹ̀yin wá lọ ń tẹ̀ sí comment section.
Ẹ jẹ́ ká kí àǹtí wọ́n ṣe o, ọjà fún lánàá.
Abidjan, Arabic, Kenya, Libya, Afghanistan, ẹ̀ẹ̀dá ẹ̀wà bíbá.
Fún wọn wótòwótò wọn like ẹ̀.
Yéé, ẹ ti jẹ́ lọ like
Ọjà.
Láti o, ẹ ti jẹ́ lọ like, Ọlọ́run jẹ́ kó lọ ká mi ń bẹ̀.
Ọjà fún ibà Zainab, ẹ ṣe gan, ojú òní tì yín o.
Ó yá, gbọ́ wòtòwòtò. Àtọ̀dá sẹ́.
Ọlọ́run ní jẹ́.
Láti sẹ́.
Mi ò lè máa play yẹn bíbá ẹ jọ, yẹ ká máa sọ̀rọ̀ lọ. Tó bá ti ṣe wèrè ẹ̀ tán, máa play ẹ̀. Mo lè promote orin wèrè, n ò lè jó sí. Ah! Hey, God, wèrè kó ṣàǹgálà jọ, ó sọ pé òun kún yànjọ ọba wèrè, olórí àwọn olófo, ó pẹrẹ olórí ẹbí.
Olórí ẹbí Àwọn asínwín, olórí ẹbí àwọn Yaba Left.
Ah, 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 ó yẹ kẹ́ rí wèrè, wèrè máa ń jò kàṣà.
Kàṣà kàṣà.
Ah! Wèrè ti gba 70-30. Wèrè ṣì ń jó lọ.
Olórí ẹbí àwọn dìdìrìn.
Ó sì ń jó lọ, ó sì ń jó lọ. Àwọn ijó ìkábọ̀bọ̀ yìí lára o. Ẹ jẹ́ kẹ́ ká power tap, ó yẹ ká power tap. Ah, mo sọ pé ó yẹ ká wọ 500K now, ó yẹ ká ti wọ́ tipẹ́ now. What's happening? What's happening, guys? Let's do it. Yes, so VC10, it's not about quantity. Ó káwọn èèyàn tó jẹ́ pé they can't express themselves anywhere. Àwọn tá a kì í ṣọmọ Yorùbá, look at what we do. A máa sọ Yorùbá, a máa sọ Pidgin, a máa sọ English. We have it all here. We have nurses, we have doctors, we have IT guys, we have lawyers, we have all of them here. Wèrè wá kó ọmọ ọ̀dọ́ jọ, ó sọ pé ẹ, oh God.
Látàárọ̀ ni Láti ti wà ń bí, kò kúrò ń bí ló bú.
Ó ń retí pé bóyá máa sọ̀rọ̀ láìtọ̀nù ni. Ó bó ṣe wà yẹn, gbé kíní yẹn sí record.
Ó fi fóònù kọ́lẹ̀ tó fi ń ṣe Record látàárọ̀.
Ó ti fi sí record látàárọ̀ pé bóyá máa sọ̀rọ̀ láìtọ̀n àbí ọ̀rọ̀ kò ní bàjẹ́.
Yẹn ó fi sí record yẹn látàárọ̀.
Ẹwà ìjó yìí máa bá ó máa bá bọ̀bọ̀ yìí o. Ó ṣe wá ń jó bí ó ń jó bí ẹni èèyàn tẹ́sẹ̀ ń dùn báyìí.
Ọ̀gá wa, gift ló fi ń ṣe bóyá máa ń ṣe ń sìn ní ó ti mọ̀ pé tóun bá dìde jó, wọn máa òun ń tajà tiẹ̀ lọ ní. So once you stand up dancing, igi ewédú máa flow. So nǹkan tó máa ń ṣe nìyẹn. Mostly say every time, almost every time ló máa ń sáré play orin pé ó yá yẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kó sáré jó. So gift ni, it's for the gift.
Ó ṣe ń ṣe bí aràn.
Ó dà pé ó ti fẹ́ máa sọ̀rọ̀ ẹ̀ lọ.
Ìjẹ̀bú tó bá ràn.
Satellite.
Olórí ẹbí ni sẹ́ẹ̀.
Ọ̀dà àlà tí mo fẹ́ ṣe gbé gbòòrò ní ìdààmú TikTok.
Mo mọ Satellite mi lórí platform lélẹ́yìí, òun mú tí ó ti lọ mú wá fún wa, kí ló rí mú bọ̀?
Ẹ ra ijó tẹ̀ ń jó yẹn, mo fẹ́ ṣe, mo fẹ́ gbé gbòòrò sí ìdààmú TikTok ni.
Mama D.
Mo ò gbọ́ ọ̀kan wá yọ ọ́. Ẹ rí tẹ́tí ọ̀dà àlà tí ń jó sẹ́yìn pé mo lórí yẹn, orí yẹn wà lọ́wọ́ mi.
Wàláì, olórí ẹbí ni sẹ́ẹ̀. Kọ́ máa lọ gba wòtòwòtò.
Olórí ẹbí àwọn asínwín ni sẹ́ẹ̀.
Wàláì, wàláì, wàláì.
Kíra yín sí àbẹ́fẹ́ sọ̀rọ̀ gidi ó ní méjèèjì.
Ẹkú ìlàkàyè bọ́dà láti lánàá ṣíṣe ni wọ́n ṣe bí olórí burúkú. Ẹ̀gbọ́n kan máa fi sọ̀rọ̀ tó ìbò òkú. Bó ṣe mú orúkọ yín mọ báyìí pé ẹ nǹkan tẹ̀sí ẹ máa ṣe Yorùbá tẹ máa ń sọ lórí ọ̀dọ̀ làtí yẹn, ìyá àgbàdo pa mọ́ lọ́wọ́ ni ó
Tí èlèlè, tí èlèlè, tí èlèlè, tí èlèlè.
Kò ń ṣe kékeré o, ìgbàgbà gbogbo wọn olùsí olórí burúkú oníjọ sọ̀rọ̀ jẹjẹ nínú yàrá wọn dàbí yàrá ẹkú nílùú èbò. Ìyá àbàdàn finish wọn hands down. Ẹ mọ àwọn sáàpù yẹn, níṣẹ́ ni olórí burúkú chairman yẹn lẹ́nu ẹ̀ ń yọ̀ bí ọ̀pọ̀lọpọ̀.
Ẹjọ ẹjọ, ẹ má bọ ẹ bá jà. Tó bá fẹ́ sọ̀rọ̀, sọ̀rọ̀ without Bàá má Ẹ ṣáà má worry, bí mi ṣe operate tèmi nìyẹn.
Ẹ ṣe máa dá mi. Òun náà wà bẹ́ẹ̀ náà.
Ẹ má worry, ẹ má worry. Ọlọ́run èmi kò lè ṣe jì mo lè ṣe jì ní ibi báyìí ló ti bẹ̀rẹ̀ náà.
Wèrè kan sọ pé Temi is watching you.
Gbogbo àwọn tó ẹ máa gbọ́ ní sùúrù, gbogbo wọn orí bí ni wọ́n ti bẹ̀rẹ̀. Èmi lọ̀gá wọn. Orí bí ni gbogbo wọn ti jáde, níbi orí bí ni wọ́n ti di speaker. Ọ̀dọ̀ mi ni mo ṣe freedom fún gbogbo wọn. Àbí bí kọ́ ló ti bẹ̀rẹ̀ ni?
Ibi báyìí bọ́dá láti yóò ṣáà like service yín.
Ó dàbọ̀, ẹ ti ní kí n má sọ̀rọ̀.
Mi ni o má sọ̀rọ̀, má bùyàn ni o má sọ̀rọ̀.
Tèmi tèmi ò lè live life bọ́dá láti pẹ̀lẹ́.
Ẹ máa gbọ́ kú ni.
Láti yín tó bí mi náà ní
Bàbá alákọ̀ọ́bẹ̀
Ẹbí ọpẹ́ ló mọ́ fún wèrè lọ́la.
Àwọn òpònú.
Àbí?
Ibẹ̀ náà tí mo ní
Ìṣọ́ tó máa ń meet up pẹ̀lú viewers nítorí kò yé wa o.
Èmi mo endorse gbogbo wọn. Ẹ ló jà. Ẹ ká sọ.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká appreciate Mr. Zeno. She really tried yesterday.
Àwọn mi.
Wọ́n lè try gan.
Wow.
Kò yẹ mo get to know nǹkan kan, mo get to know nǹkan kan wípé chairman ààrẹ Ṣùkúrà àwọn méjì yẹn Àdùkẹ́, àwọn Àdùkẹ́ àti Sẹ́yẹ. Mo get to know gbogbo àwọn ss gbowó lọ́wọ́ àlàyé àbíyèsí. Kò sí ọ̀rọ̀ kẹ́ lè sọ fún wọn láyé, ẹ̀yin PS náà wà. Kò sí nǹkan tẹ́ ẹ lè sọ. Wọ́n get to know lánàá pé bàbá lánàá yẹn kò kí ń ṣe anti-justice o. Mo fẹ́ kó yé everybody dé mi. Bọ̀bọ́ yẹn ṣe anti-justice, kò lè wà pẹ̀lú wọn. Ló ń sọ fún wọn, reality ló ń sọ fún wọn lánàá. Ó jẹ́ kó yé wọn pé God protection right gbogbo wọn tó ń sọ. Kò lè parọ́. Ó fi ní ìtọ́mọ yẹn fi ń sọ náà ló fi ń sọ. Pé kò PS ò lè jáde kó kí náà gbogbo tọmọ yẹn sọ pé why tí PS máa send gbogbo àwọn receipt yẹn sí God protection. Pé as an information, ó yẹ kí information yẹn wà òkè òṣèlú tó yẹ kó yẹ wọ́n. Ó jẹ́ kó yẹ everybody láti gbọ́ chairman yẹn kó gbà. Àná tí God protection fẹ́ tó àṣírí chairman lánàá, chairman fẹ́ tó sáré sọ̀rọ̀ fún gba 10 million lọ́wọ́ máa yẹn.
Ṣẹ́yìn believe pé ó gba 10, ṣẹ́yìn believe pé ó gba 10 million?
Ó gbà ó tún ṣàlàyé bó ṣe gbà á.
Ọ̀tọ̀ ní ọ̀rọ̀ tí God protection fẹ́ sọ.
Kò gba 10 million.
Òwò arọ́ ló ń pa.
Kò gba 10
Pé yẹn lè pàṣẹ fún òun pé àti justice o. Òṣèré secondly, mo fẹ́ kí bá a pè ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi tí ẹ̀ báwo ni ó ṣe ṣe
Ẹ́ lẹ́yìn.
Méjì ẹ bá mi lọ́mọ ìdè.
Ṣé mọ́mí jẹ́ mọ́ ṣó mọ̀ ni? Kàrímọ́ ń gbọ́, ṣó mọ́ lẹ́yìn? Mi ì rí kó sọ̀rọ̀ ẹ̀. Kàrímọ́ sọ̀rọ̀ ẹ̀ rí, mi gbọ́ lẹ́nu ẹ̀ rí. Kàrímọ́. Kárí. Ṣáàmù gba 10, ẹ má proud, ẹ má promote nǹkan tó yẹ wọn gba 10 million.
Ẹ jẹ́ kí tó ẹ jẹ́ àwọn bóyá any other person sọ̀rọ̀ jàre.
Not like 10 million.
These guys are not really making sense.
Anyway, ẹ máa ti ń gbàgbé, but they've paid Odumosu 2.7 million way back then. That is why they could not. Ẹ bá rántí gbàgbọ́ tó fẹ́ hire, when they were going to hire Sanshitu, when they said, well, we've We've paid Odumosu, we've paid Odumosu, let him do DNA. Since we have paid him, let's to handle the criminal aspect of it and blah, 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 blah. Go, mute that person, please. Moderator, mute the person. So, thank you. So, the thing is, Baba should not, I don't know why she brings him out in the public. The other day too, ẹ̀fẹ̀ ló fi pé òun ṣe tó sọ pé bàbá, mo ti ní girlfriend fún yín o. Tí bàbá náà ní à, ẹ jẹ́ n wojú ìyàwó o, ẹ jẹ́ n wojú. Táwa bá ń sọ̀rọ̀, ẹni tó ṣẹ̀ṣẹ̀ lose ọmọ, it's not behaving as such. I don't know why she does this. Maybe she's doing it to pepper the Skindles nation. Or I don't know. To me, it's uncalled for because maybe platform ẹnìkan ni bàbá dẹ̀ lọ ń sìn ló ṣe ń ṣe. It's not helping the baba. It's not helping the baba. Because wọ́n ní pé ọba ni wọ́n ló rò ó ní nǹkan tó ń jẹ́ kóun rò ní pé àwọn tó ń fight fún justice wọ́n ń jà láàrin ara wọn. Is that supposed to be, what is his business in that? Anyway, jẹ́ ká gbọ́ tán so that some can unmute your mics.
Supreme Iron Lady, Supreme Iron Lady, I wish you listen to their conversation.
Conversation where?
Lórí ẹ̀bí.
Ẹ jẹ́ ká gbọ́ tán tún mi ni mo gbé.
Ẹni tó ń ṣọ́yàn ó gbọ́ jù lọ. Tí àwọn dúró tó pé ó ń ṣọ́yàn ni, kò sí bí ẹni yẹn ṣe gbọ́ tó láyé. Ẹni tó ń ṣọ́yàn ó gbọ́ jù lọ. Àfi tí Ọlọ́run bá kọ̀ wá lẹ́yìn ẹni yẹn tí ò bá mú ni. So nínú àwọn ọ̀rọ̀ tí mo sọ on that Sunday, mo jẹ́ káwọn èèyàn mọ̀ pé there was a time
Bàbá Mohbad voice ni.
Táyà yọ bàbá yìí lẹ́nu pẹ̀lú mọ́tò tí mo rà. Ẹni wọ́n sọ pé ẹ̀rọ ní
Ó ní ẹni yẹn wòye. Ó ní táyà ń yọ bàbá yìí lẹ́nu ẹni yẹn, that individual deem it fit, ó ń wòye or took it upon himself to suggest that táyà ẹni tí kò rí rí o, kò rí mọ́tò yẹn rí o. They should not be setting Baba up for this. People, some of us have common sense. Some of us have common sense. Ẹ máa gbọ́. Èèyàn tó wà ní London, kéèyàn kan sọ pé mo èmi ń sìn níbi tí mo location mi ń sìn, mo wòye, mo wá wò pé òkè o, àbúrò bàbá mi kan ní Nàìjíríà o, táyà mọ́tò ẹ̀ ò dáa. How will I know? In order for me to say pé ah, táyà mọ́tò àbúrò bàbá mi ò dáa, àbúrò bàbá mi á ti sọ fún mi. Àbúrò ọkọ mi Nàìjíríà á ti sọ fún mi. There will have been a prior conversation.
Kí ló ń sọ? Kí ló ṣẹlẹ̀ o, very bad lady? What's up? Àbọ̀dọ̀ mi ni.
No, ó dákẹ́ náà.
Sister Dupsy, are you there? Mi mọ̀ bẹ́ẹ̀ lè lọ stream o. I'll soon be getting out of this office.
Kárí ẹ. Eric, gbogbo orí burúkú tó ń ṣe yìí.
Sister Dupsy.
Ó jọlá wípé Wùnmí ò sí l'Amẹ́ríkà ní ìlú.
Ilé kìsì máa manage, ilé kìsì máa manage ohun tó wà lẹ́sẹ̀ mọ́tò. Now mi ìwà lọ gba táyà yẹn. Nígbà tí orúkọ ń jáde tí wọ́n sọ pé ẹni tó fẹ́ fún mi táyà ń jọ sí náà ni ẹni tí wọ́n ní wọ́n sponsor many people tó yẹ pé kò wá justice. Ah, wọ́n wò ó kè é sọ pé.
Wọ́n lẹ́ni tó fẹ́ fún mi ní táyà ń jọ sí. Òun ló ń sponsor many people tí kò wá justice. Jerry, I don't know why they set him up for this. It's unfair on Baba Mohbad. Because some of us that have common sense, it's not going to. I call Aristocrat. I really want him to be here, but he's very busy. I called him on the phone.
It's not our dẹ̀ náà ń pè ní anti-justice. Is this putting just for us to know that orí platform ibìkan tí bàbá máa ń lọ sí ni, because this is uncalled for. Moreover, bàbá ṣẹ̀ṣẹ̀ jáde níjọ́ Sunday ni. There's no point putting bàbá on your platform again. There's no point. Bàbá ṣẹ̀ṣẹ̀ jáde ní Sunday ni maybe.
Did the guy pay for the embalmment?
Yes, he did.
Huh?
He did. We've been saying that for
So, and the same person they are referring to that he doesn't want justice.
Justice is the one that paid for the embalmment that I read. Their own stupidity now is they said, we prayed for it though because we want to take glory, but he now went again and blocked it. He paid 1.5 million. Now he now went again and Kolobi and blocked it again. That's what they are claiming. Why do it to begin with? See how senseless. Ah, ó tún ti sá lọ.
Èmi náà wá gba táyà ń gbà yẹn. Ṣé a fẹ́ sọ pé èmi náà ti compromise ní àbẹ́pẹ́ náà ti gbowó ẹ̀yìn ni? So mo kàn ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé tó ṣẹlẹ̀.
The network is not fine. Ó ń skip.
Bàbá, reception yóò dá.
Ó gbọ́n jù yàn lọ. Ẹ sọ síta. Sọ ẹ gbọ́dọ̀ tí mò ń sọ báyìí.
Ẹ mo ń gbọ́ yín sí, bàbá, à ń gbọ́ yín sí.
Ohun tí mò ń try àti sọ ni wípé mo ní tí gbogbo àwọn tí wọ́n ṣe mistake yẹn, tí wọ́n bá ready àti ṣe àtúnṣe.
Ṣé ń gbọ́ stupid talk? Gbogbo àwọn tó ń ṣe mistake yẹn, tó bá ready láti ṣe àtúnṣe. Baba is feeling so entitled. Feeling so entitled.
Ọwọ́ wọ́nú pẹ̀lú wọn.
Ike kí àwọn tó ń pera wọn ní team justice, àwọn eléyìí à ń kó, kí wọ́n fọwọ́ wọ́nú kán dáríjì àwa báyìí. Ó yẹ máa gbọ́, ẹ má jẹ́ interpret.
Kán má dáríjì wá o. Supreme Iron Lady, sẹ́yìn fẹ́ kán dáríjì wá ni? Ta ló bẹ̀ wọ́n kán dáríjì wá? Kò ní dá fún wọn àti leader tó bá ní kán dáríjì wá, kò ní dá fún anybody.
Bàbá, ṣé nǹkan tẹ́ ẹ sọ ni pé gbogbo àwọn tó ní wọ́n gbowó yẹn nìkan ẹ kò sẹ́ bàbá wọn jà mọ́, gbogbo yẹn ti parí, ẹ má jẹ́ kó bọ́dà yín, bàbá. Náà bàbá, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín nípa gbogbo nǹkan tẹ́ ẹ sọ pé gbogbo àwọn tó wá justice tó wá ń jà, ṣé nǹkan bàbá mi?
Yes, ma'am.
Ẹ̀yin náà wà sí pásítọ̀. Ẹ mọ̀ pé èèyàn kan mú Mósè débi kan tó sọ pé kó wo ilẹ̀ ìlérí náà kan, kò ní débẹ̀, ṣe rántí? Bàbá, apọ̀tájọ bẹ̀rẹ̀ justice for Mohbad, but mo sọ fún yín lẹ́nu pé láàrin àwa tá a kù kan, àwọn kan tún yìí máa jábọ́, wọn ò ní kú o.
Ẹ rí rubbish talk. I mean, I just want you guys to listen to Baba anyway. I don't want this nonsense talk. This is àwọn kan ṣe.
Supreme Iron Lady. Supreme Iron Lady, assuming you were there when the IT guy, when you see when you leak Baba conversation to Guresi and his camp conversation, you will know that they are regretting the way they are calling people anti-justice and the way they are chasing people out, like the way they castigate people. They are regretting it because it's affecting them. Let's be sincere.
Ẹ máa gbọ́ ṣẹ̀rọ̀ tẹ́lẹ̀ náà tán. Òṣèré ló ń sọ now. They are not talking rubbish. Nonsense náà ń sọ now. Wọ́n ti ń owó foundation PS yẹn, ó dà pé ó ń dùn wọ́n pé àwọn ti lọ pín owó yẹn, gbogbo owó yẹn. Ah, African TV ti wà ń bí, chairman ti sá lọ.
Abeg, abeg, Queen Mother, finish playing this thing. Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ, so àdẹ̀fẹ́ yín dájẹ́.
Èmi ò fẹ́ kàn play jàre, is annoying me 'cause I believe very well pé wọ́n regret ẹ̀. I swear, if you see the way Guresi and Adetola, the way they were persuading IT the very last time, it is as if they want some people back in their camp.
Ṣebí Adéníkẹ́ ti lọ síbẹ̀.
As in, Ó ti ojú wọn ti bó, wọn ti yòrò, they are not many anymore. Àwọn those people that are fully supporting baba, wọn ò pọ̀ mọ́.
Ṣebí Adéníkẹ́ ti padà síbẹ̀.
Ṣé ń show ẹ̀ tó máa ń ṣe every Sunday yẹn náà? Even sínú àṣà náà gan, kò séèyàn tó ń wo show ẹ̀ mọ́, ó kàn máa wà online fún couple of hours, she will be there, nobody is like before, tán fẹ́ gbọ́ latest. Sínú àṣà náà tó ń pè èèyàn láṣànà, can you imagine that? Such a crazy idea.
Anybody tó bá fẹ́ lọ kó lọ, who cares? Who cares? Kí ló kan ẹni nǹkan tó bá tẹ̀ wọ́ anybody ní kó ṣe. But mo believe wípé àwọn baba camp, wọ́n ti feel ẹ̀, wọ́n ti rù. When somebody is téèyàn bá rù, wọ́n ti rù.
Ogun Ọlọ́run kì í ṣe bàbá nìkan.
Ojú wọn ti bó, wọ́n ti gbogbo àwọn ẹni tó yẹ kó help wọn, tó yẹ kó surround wọn, wọ́n ti lé gbogbo wọn lọ. Ok, Bukky Jesse, ṣé ìwọ nìkan lè dá ṣe ni? Tó bá gbé gẹ̀ẹ́sì, ẹ̀mí ẹ̀ máa já. Ok, Bukky Jesse, we dare you, Bukky Jesse, lọ host live, solicit fowó lórí platform ẹ̀, kan gbá bíi 20 million lọ́jọ́ kan. I still trust Lati in that aspect pé okay, Lati ṣì lè ṣe. Bukky Jesse, you cannot do it. You can't do it. O ò lè ṣe. I dare you, lọ ṣe 20M lọ́jọ́ kan. No, the way bí Bukky Jesse ṣe, kí ló mean by àwọn kan sì máa jábọ́? Kò ṣe pé wọ́n máa kú o, wọ́n sì máa jábọ́, sì máa délẹ̀ ìlérí. Ó tì í. Tí bàbá bá ṣe mistake, ká má sọ ni. Gbogbo mistake wọn báyìí la máa yọ jáde báyìí. Èèyàn tó dẹ̀ sì máa jábọ́ máa pọ̀, èèyàn kan ló máa padà kù. At the end of the day, bóyá Bukky Jesse nìkan ló máa kù.
Baba, please, that should be last thing. Ẹ má jẹ́ kí yẹn ó máa jẹ́ omi jẹ́ ọkọ̀ fún yín, but please, ẹ jọ̀ọ́.
So àwọn tó ń jà lómijé ọkọ̀ kì í ṣe kò ń ṣe pé ah, ọmọ mi ṣì wà ní mọ́ṣúárì, àdẹ̀ tí rí justice after 13 months. Ó jẹ́ ohun tó ń bà mí lọ́kàn jẹ́. Ọ̀rọ̀ táyà ló ń fa ẹ̀dùn ọkàn fún bàbá Mohbad tó fi rò. Mohbad ní ẹ jẹ́ kó a bá ṣe bó ṣe wù wá, kò ní séṣù àbí.
Ẹ jẹ́ ṣèbí Bukky Jesse ṣèṣe wípé kínní, èmi ò tiẹ̀ fẹ́ gbọ́ kínní. I am not even interested. Kò sọ̀rọ̀ ńbẹ̀, kò sọ̀rọ̀ lẹ́nu àti bàbá o àti Bukky, kò sọ̀rọ̀ lẹ́nu wọn.
Nìkan ni bàbá lọ sí. Is that the reason why she gives baba kí lẹ pè, 100,000 every month so that she can monopolize the man? I mean, torí ẹ̀ mo ṣe ń wonder, mo ń bèrè pé kí ni PS ṣe fún wọn gangan? PS fáwọn èèyàn lówó, ẹni PS fún chemical lówó, ẹni kò wá òkè. Ah, chemical is anti-justice, but PS fún Gùrẹ́sì lówó, ẹni business nìyẹn, ó wà òkè. Why? Tèmi ní ti Paul, títí ẹni tàpólò. Hypocrites. Hypocrites. That is why tó fi dẹ́ pé ẹ jẹ́ ká tún lọ play tẹ́ni tó ń ṣe àǹtí wa, àǹtí wa, àǹtí wa, it's not my bone of contention. Báwo ló ṣe sọ́nà? Mo ti gbàgbé. Jẹ́ ká sáré lọ ṣàwàdà díẹ̀ ní nǹkan wèrè ni wọ́n ń tiẹ̀. Ṣó yẹn dà? Ah, ṣé mo ṣì dá mọ̀? Ah, mi ìwà aṣọ wo ló wọ̀ ní ṣó yẹn báyìí?
Yes, Chemical money too is for business, but they did not count that as a business money.
They did not count that one as for business, but they counted Guresi as for business.
They count it as something else. Ọkọ dẹ̀ ń pariwo, ó fún Liam lówó, ó fún Liam lówó, and so
Èmi gan lè fún Liam lówó.
tó bá fún lówó ńkọ́? I don't understand.
Mo lè fún Èmi lè fún Liam náà lówó.
Birthday gift ọmọ kékeré ni. I don't see anything bad about that. Wọ́n dẹ̀ ń pariwo, kí Liam lówó, ẹ̀hẹ́n, ẹ̀ tún ṣe, in fact,
Ó fún Liam lówó, fún Liam lówó, fún Liam lówó.
orí àwọn people yẹn tiẹ̀ pé.
Wọ́n wá sọ owó ọmọ kékeré, wọ́n sọ di bàbàrà. Bẹ́ẹ̀ náà ni Múyìwá sáré jáde lọ́jọ́ yẹn, 120 kìíní kan tó fún Liam kan, owó Liam ìṣòwò Liam kẹ́kọ̀ọ́ sì dànù.
Wà nínú kú ọmọ rẹ̀ yìí tó ti lè fá ìtọ́kàn rẹ̀ ti balẹ̀ tó ń pọ̀lọpọ̀ fún ní gift, ṣebí torí òkú yìí ayé ò sáà ní tẹ́lẹ̀, ṣebí torí pé lórí case ẹ̀ á wà ṣe ké ọ̀ pé tipátipá tó fi bọ́ tó ọ̀pọ̀ bàbá bá nìkan ní òun ò ṣe case mọ́ ọ̀gbọ́n wọn ní tipátipá la fi ń fẹ́ràn Ṣàngó wà ní ó máa ṣe. Àgbẹ̀rẹ̀ rí burúkú ni yé ìtẹ́ múmúmúnú ayé nígbà tẹ́ sórí burúkú kiri. Gbogbo apáti àmàlà tẹ́ tàtàtà àròríta rẹ̀ ẹ tajà ẹ rí. Ẹ tún wá bọ ọmọlọ́mọ gbogbo ìtẹ́ gbàgbà náà. Ẹ fòkú ọmọlọ́mọ kan bára. Ẹ sì máa sọ ẹ pé ẹyẹ ṣe kékeré kan, ẹyẹ ṣe kiri kan, ẹ tọrọ owó, ẹ mọ wọnú bọ́ọ̀sì wọn, ẹ máa tọrọ owó àti ẹ lójútì, ẹ lójútì. Ẹ mọ ẹ tó bá bú bàbá yẹn, ẹ lórí burúkú ni ọ́, ẹ lórí burúkú ló pé yóò lè ní yóò lè ní ẹ kó sì dànù. Àṣẹ ẹ̀ tí ẹ lójútì. Àwọn àti alámọ̀lá àti ẹ lójútì tí ń tapà òbí kúkúrú díẹ̀ sùn. Èé o, abájọ tẹ̀mí, pẹ̀lú àwọn kan tẹ̀ gbájọ́ ni mo bẹ́ẹ̀ ṣe ń drag wọn. Ẹ mo bẹ́ẹ̀ ṣe ń fún adáǹtì ẹ̀ jẹ́. Ẹ fún jẹ fún arífẹ́, ẹ fún gbogbo wọn jẹ. Àtẹ̀yìn náà ń gba nǹkan, àtẹ̀ ń gba nǹkan, àtẹ̀ ń gba nǹkan. Àti ó lè ní gbogbo yìí. Ó lè ní yín, ó lè ní ọ, ó lè ní ọ. Àti wọn náà ń gba nǹkan, àti òun gba nǹkan. Ẹ̀dẹ̀ lárí bá ń tọrọ wọ́n kọ̀kọ̀, àṣeyìn náà ń tọrọ. Àríbá wọ ní bọ́ọ̀sì àwọn èèyàn, àríbá ti di àwọn èèyàn. Ẹ̀yin tí mi, ṣé mo sọ pé this is not the boat of God. Àǹtí mi, ẹ̀ lè kú àǹtí wa ní UK ẹ̀ gbádùn. Bone of contention yìí, ṣé ní yóò kìí ṣe bone of contention? Ìkànnì yóò, ẹ lárí bá wọ ní bọ́ọ̀sì. Ẹ̀sìn náà wọ ní bọ́ọ̀sì.
Bone of contention.
Ẹ wá dákẹ́. Ẹ̀sìn lè ń jà lórí ọmọ ẹ̀dẹ̀ mọ́ ń kọ́. Olè gbogbo yín, alábòsí ni ọ́, alábòsí gbogbo yín, alábòsí ni gbogbo yín, ọlọ́wọ́ bí yín. Ọlọ́dà, ọlọ́dà tẹ̀ ń tàn wá ní wọ́n sì believe yín báyìí, àwọn èèyàn sì gbẹ̀rí yín jẹ́, wọ́n gbẹ̀rí yín jẹ́ fún. Wọ́n máa bá àwọn ọmọ yín wèrè kan lè wá fún mi lábẹ́ méjì mi kí èso lẹ́sìn tó fún mi. Ẹ̀ẹ́dẹ̀ Buhari bá ẹ lárí bá gbowó lọ́wọ́ bàbá. Àríbá wọnú inbox ló lọ tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn. Woman yẹn kàn ní kí n má gbé evidence jáde ni. Ó gbowó lọ́wọ́ woman kan, wọ́n gbowó yín kọ́lé. Alámọ̀lá náà máa wọnú inbox lọ tọrọ owó. Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ àǹtí wa. Àǹtí wa. Àǹtí wa. Àṣàlà. Àṣàlà ni wọ́n ní. This is not the point of contention àbí kí lè pè é. Àǹtí wa ọ̀ọ́dẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀. Àǹtí wa, àǹtí wa sọ̀rọ̀ rẹ o. Àǹtí wa ń jẹ́ ká gba ilé gbogbo lórí. Àǹtí wa Adékùnyìn o, ẹ̀yin kọ́ á bẹ̀rẹ̀ kù yín, èmi bẹ̀rẹ̀ kù ọ́. Mo bẹ̀rẹ̀ case Mohbad kù ọ́. Ọ̀ lè ṣàgbẹnu sọ. Ṣùgbọ́n tó o bá ti sọ̀rọ̀ fáwọn kan, tó wá dórí àwọn kan, tó wá yẹ, tó wá débi pé wọ́n ti gé tí ẹ lọ, àbí mọ́ gé tí rẹ lọ. Àti ìwà wá débi pọ́n gé tí ẹ lọ. Ó wá sọ ẹ̀ dàgbàkẹ́ lórí ọ̀rọ̀ tiwọn. Ẹ̀ẹ́ tí bá lórí.
So what she's trying to say is that I think that sub is for Buki, and she's trying to say that when it got to Grace's case, Buki soft pedal. Buki did not drag Gracie the way Buki dragged every other person. Okay. And she was even, I think I watched Buki's show. Buki was like, "Ah, Gracie filé àtọ̀nà ẹ̀ sílẹ̀, ó tẹ̀lé bàbá, ó ṣe kinní kan, òun ní pé ṣé báyìí yóò ní compromise." In fact, she said they should be paying him. Gracie said no, mo kàn ó báyìí pé, oh, I really kàn ń gbé wa mọ́ra ni. But what's my own? Èmi ò dá kọ́bọ̀. Owó tèmi dá tipẹ́tipẹ́tipẹ́, bàbá ni mo fún lówó àti ìyàwó bàbá, not pé mo dáwó. So àwọn nǹkan tí a kàn ní ká fi tó yín létí lè ní nìyẹn.
Think I have one more thing, but I'm tired. Maybe somebody should unmute and talk and I can rest a little bit, then I'll continue again. Chairman ti lọ, picture yẹn ń deceive me. Picture chairman deceive me.
Oh, African TV, are you there?
Very good. Are you missing my voice?
Yes. Well, ẹ bá wa wish chairman happy birthday.
Ìtorí chairman mo ṣe gùnkè.
Ẹ ó ti lọ.
Ìtorí chairman
Wọ́n padà bọ̀.
Ìtorí ẹ̀ mo ṣe gùnkè. Mo fẹ́ wish ẹ̀ happy birthday ni. Mo fẹ́ kọrin fún kí n lo ohun mi. My very special.
I've even mo tiẹ̀ ti download that video of IT guy. When you see the way they analyze IT guy there and the way they are reacting there, you will know that these people, they are regretting all their attitude, they are regretting it, and they are trying so hard to get some people back to their side.
Kí láì tí guy ṣe? Mo gbọ́ Ìyẹn kọ́ ni problem wa. Mo gbọ́ tẹ́lẹ̀ kan sọ pé IT guy have market. I think I saw that yesterday or 2 days ago. IT IT guy have market.
Eh, no, IT guy lọ. I don't know how I will explain it, guy.
Kí ló ṣe? Kí ló ṣe? Explain to me jọ.
He went to Aduke's platform, Adetola's platform. I think they invited him. He was in the comment section. So Adetola was like, "IT guy, come up, come up, come up." Then when he sent request, then they have this buzz of stop abusing Baba, má bú Baba mọ́, Nǹkan kan bẹ́ẹ̀.
Òun àti Detola.
Ẹ àtàwọn Gùrẹ́sì làgàtà gbogbo wọn. So they were now telling him wípé má bú bàbá mọ́.
So ó lọ wọ ó lọ wọ ó lọ wọ Lions Den. Ó lọ wọ Lions Den.
Ẹ àwọn kan wá sọ fún Àdùkẹ́ gangan, Adétọ́lá gangan sọ fún pé má bú bàbá mọ́. Àwọn ò ní kó apologize bọ̀, má bú bàbá mọ́. Àwọn kan ṣáà wá sọ fún IT guy pé ó gbọ́dọ̀ apologize sí bàbá. So fine, IT guy stand is true, like IT guy stand his ground, like, I'm not gonna apologize. And whatsoever submission I've make about Baba, I like he stand his ground, sha. He said he's gonna apologize, but he said one thing, that he has retraced his step, like he's on now, he's with no group, like he's on his platform, and on his platform, he's not gonna bring some host up among their anti-justice. There are some hosts that is gonna allow them in his platform. And there are some hosts that is not is he will not go to their platform to go and make any submission. Except aside from Papirano and African TV. Ah, Papirano and Aristocrat, those two people on Mama on the platform because they were trying to persuade him not to go to some anti-justice platform again. And he stood his ground. He said, aside from Papirano and Aristo, I am not engaging myself with any other anti-justice. He has now with he's like he's back with them, stuff like that. And he chose some people under the box, sha. But I would like to play that voice note maybe when I'm less busy. Then you will
My dear, if you can, so Aduke, tó bá lè play, I'd like to hear it, please. But you said you throw some people under the bus.
I have the video.
If you can play it, let me hear it, please. Let us hear that.
What's the Lions Den? What do you expect?
Because I think that is supposed to be at least on this side of the fence.
Auntie guy, Auntie guy tried to save himself. It's true.
While you are looking for it, let me say this. African TV, ẹ rí bọ́kọ̀ yìí ṣe balẹ̀ mọ́ sí nígbà tẹ́ ẹ̀ ṣe fòròfòròfòrò káàkiri mọ́.
Ah, ọmọ mo yìí ṣe fòròfòrò wọn wọn ò ta sí mi mọ́ ni o, wọn ò ta sí mi mọ́ ni o.
Tẹ́lẹ̀ nígbà tí bàbá Rihanna
Ẹ̀mí yìí lọ sí everywhere. Ọ̀rọ̀ mi ti sún.
No, Kò make sense. Àwọn ọmọ yẹn ẹ̀ wọn lọ́pọlọ wọn kàn wíyàn tó máa fi pa dání ó tó máa fi gba bí. Kì í ṣe pé wọ́n fẹ́ sọ̀rọ̀ kan tó ní nínú.
A ti ń discover àwọn náà dẹ̀ tí mo bá ti mọ̀ sórí nǹkan tó ń ṣẹlẹ̀. Everybody is falling into their different pockets where they belong. Some of us have learned from experience. When we came out, when I came out, I didn't know nothing about fracas. I came from a corporate background and I thought I was helping Nigerians. But immediately the vultures came, I realized that among the Nigerians, you have the good, the bad, the ugly, and even the very wicked.
And you came and shouted, 10 million!
The very wicked, Tawa Wani is a very good person. That's the sad part. But they have The vicious wicked. So it takes time. It takes time for people to learn where they fit in. So there are no regrets, honestly. When you know how people are, you know how to deal with them. Inside us, the so-called real justice, in quote anti-justice, we're beginning to see people falling out. People that we thought were staunch, strong people of this type, of this side of the fence. So it will happen, but you know what? The good news is the Bible says it is good that we have division, because by having division, we know those who are true to the cause. If we don't have division, then the wolves will continue to live with the sheep. So eventually the wolves, they will show their character. So for me, nothing spoiled, nothing bad. Who won't fall out? Like Supreme said, which I was supposed to take it as an insult, but I take it as a compliment. I don't give a shit about African TV. I don't give a fuck about anybody. I came here alone. I'm fighting alone, and I'm going to get justice the way I understand it. Nobody, we did not form a cult group to join Justice for Mohbad. So anybody that disappoints you, take it like that. Take it like that and focus on justice. People think I'm supposed to be, hold on, people think I'm supposed to be fighting Supreme. But Supreme is one of my strong. She means well, and sometimes when people mean well, other people they relate with may misunderstand them. And later on, they come to realize that, this person is not a bad person after all. But I wanted to talk to Chairman before I forget why I came up. Happy birthday, my brother Chairman. Long life, prosperity, more grace to your elbow. But you said something yesterday, Chairman, if you're listening to me, when you were defending Pierce. Pierce is my brother. I love the foundation. I'm in support of every aspect of the foundation. However, two things on Paparano yesterday that I want you to handle properly. Number one, you said you're going to release a list of the people that Pierce has given money. For me, I want you to think about that seriously. If you do that, you're going to be just like that lady, God's Protection. Pierce is going to look like somebody who is publishing everybody he's done good for. The Bible says, don't let your left hand know what your right hand is giving. So you guys should think about that properly if it's the right way to go. Publishing names of those that you did good for privately. You now want to make it public, and those people are not having any issues with you. Your issue is with God's protection. Deal with God's protection without damaging other people. That's my advice, my takeaway from yesterday. The second advice is the fact that God's protection was talking about Pierce being anti-justice because Pierce had a document that the Yellow King also had. That part Paprano did not really explore. He tried to get God's protection to talk. For me, look, everybody needs to watch their back. I love Pierce. He's a great man. He's done great in this movement, and I wouldn't want anything that will tarnish his image. I believe what was it very wicked that was saying Pierce needs to come out. And Aristocrat and other people misunderstood that because the way she spoke. What she's saying is it needs to come out again and clear some of the new facts that are out. Now, I understand that the foundation is not by Pierce. I don't know if he's been made chairman of the foundation, but it needs to clear the air on this allegation of being an espionage with the yellow man, the yellow king. For me, that was a little bit shocking that, okay, whatever document he had, God's protection was saying that the yellow king also had the same document. That part is not clear. I would like clarity on that. And having said that, happy birthday, my chairman. I love you. I'm supposed to give you a phone call behind the scenes, but I think putting it out here in public Because this came from the public. I am giving you advice. I'm giving you a brotherly advice. The foundation is a good thing. I'm looking forward to all the things. Africa TV would like to work with you guys from our own foundation to your foundation. Anywhere we can get Mohbad justice, anywhere we can change Nigeria for a better country. I'm down with it. So please, guys. Supreme, you didn't tell me you love me, Supreme. I'll divorce you. You're on the same platform and you didn't greet me. No soup money for you tonight. Anyhow, that's me, guys. Thank you, everybody.
Africa TV, I for address you, but I dey now I go talk.
Natural, natural, you're the woman on fire now. Now everywhere they hear you, you they give them brain, you they give them sense. So I deal with you. Anytime you want to address me, come up.
The sense wey dem not get, I will give them. Wetin I dey try,
No, no, you're doing good. You're doing good.
Wetin I dey try wan talk be say for Shama to say he wan release that list. Eh? I no dey yesterday, I no know sha, but with wetin he talk, me I go wan make he even release the list because everywhere don cast. As the thing don cast, make everywhere just cast. Make we know say no hiding space. That is one side.
Natural, natural. This one not be about casting. Natural. Let me tell you what. Let me tell you what these people are trying to do to PS. Let me tell you. And let's call a spade a spade. In this movement, I've done good for a lot of people. I know come up, come dey talk say, me and Natural go dinner. I buy Natural 50,000 naira dinner. I know come dey publish name of people wey be say they don collect work from me because say we meet on Justice for Mohbad. It is unfair to them. It is a private issue, especially if the people are not doing you anything wrong. Like this God's protection, she had an issue with PS. That issue triggered all this mess. So anything about God's protection is gain. But to bring other innocent people that you helped along the way, because Paprano asked chairman, is the list over 10? Chairman was forced to say over 10 people. It would be unfair, it would be unjust, it would be unprofessional, unethical, and it would be inhumane to do somebody good. You can't dey cast them. When they're not complaining, they're not doing PS or the foundation any evil. Deal with the evil person if you think she's evil in her own merit. Why would you now spoil your own reputation? It means if me now want to call PS tomorrow, say, "My brother, I beg, we dey Abuja, come buy me lunch." I'll come dey fear say tomorrow when he buy me lunch, he'll go publish my name. That is creating a bad impression of PS. If you do that, you create a very nasty, untrustworthy impression of that man. I will not allow anybody to try that. The man has done so well. Mona begin give her respect. His private conversations should not be made public. It is unethical, it is inhumane, it is a bad precedent that we're trying to set. As me and you dey na natural, nobody knows say me and you don't talk. Nobody knows say me and you supposed to even meet during so, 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 so. Now come dey put you on blast. It is unfair. We should not let this thing to turn us into beasts.
E no mean, e no mean, e no mean, e no mean.
We're dealing with animals. No, it mean, my dear, it means
Like when we don dey now.
My dear, my dear, listen.
Anyway, I go address you later, sha.
Don't allow natural, natural, natural.
I go address you.
Don't ever allow your circumstance to determine who you are. Don't ever allow what is going on around you to be what they say you are. Because if you're broke, you now go and steal because you're broke. You have become a thief. Because these people are misbehaving, we have to have a level of integrity that we bring to the game, to the table. We are supposed to teach them. We're supposed to culture them. How would you be publishing your private conversation, your private dealings with people because somebody offends you? No, it's a no-no. I won't agree. I don't accept it. And I pray that chairman and peers and members of the foundation, you are listening to me. I mean this in good faith because it will tell about your integrity.
It goes to show your integrity that you nobody can trust you. Nobody can trust you because any dealings you have with people will become a matter of public issue for even those that don't have issues with you. So I don't support that. That was what I came up with my private yesterday. Yeah, sorry. I came up on Paprano yesterday. I wanted to talk, but some people were talking too much. I had to drop. So, the chairman, you're a professional. Pierce is a professional. Let's keep it that way. Even though we find ourselves with some people that are not so kosher, they are not so tush. There is a time to go down if you want to go down into the mud. But this is not for you're starting the foundation. You started a good thing out of this mess. Focus on the good thing. Focus on the good thing. Look, you can find diamond inside dirt. You can find gold inside the mud. Take your gold, polish it, and work with your gold. Don't stay in the dirt. Don't stay in the dirt with these people. That's my advice. Thank you.
Thank you so much, African TV. Eh? My Mercy Idris, I wanted to hear your opinion on this, but wait, man. Thank you so much, African TV. For me, I don't even want all the Agbalagba to get themselves involved anymore. Shebi, oh, God protection is my mate. Allow the we small, small idiots like me. Let us continue with each other now. Ẹ má dá sí mọ́. No, all the Agbalagba should not get involved. Ẹ má dá sí mọ́. Leave we small girl like us. Let us continue the way we know how to do our own nasty stuff. Kẹ́ wo ibi tó máa já sí. I swear to God, o ò lè win God protection, o ò lè jẹ́. Because you got no evidence. Good. I am so surprised about Guresi. The way he came out and he decided, because Guresi ẹ̀ dàgbà now. Mo expect yín kẹ́ you should handle that this thing. I did not say if you want to throw him under the bus, you should not throw him under the bus. But you went ahead to lie about yourself and you shoot yourself on the leg. So ẹ̀yin àgbàlagbà, ẹ má dá sí mọ́. Chairman o, Aristo o, Supreme o, àbí àwọn ẹ. Don't even get yourself involved. Ẹ fà wá ọmọ kékeré yẹn sílẹ̀ ká máa wùwà wèrè wa bá ṣe máa ń wù. Just leave us alone. Ẹ má sọ fún wa pé ó ti tó, ẹ má sọ fún wa pé ó ti tó, ẹ má sọ pé kinní kan ó ti tán. Mercy Idris, you can speak, please.
Moderator. Now, good evening. Good evening, everybody. Chairman, happy birthday to you. I wish you all the beautiful things you wish yourself, long life and prosperity. May God let you live long and enjoy all your efforts and everything you have done in this life. And I pray that your enemies will always see your back, not your front. May God continue to elevate you and make you the man He wants you to be. God bless you, sir. God bless your new age. I was not on live. I've not been around since, like, I've just been going off and on because when I'm working, so it's always hard for me to like join live. So I know some few things that have been going on, so I can't really talk much, but I can say a little bit of what I just heard African TV saying and what you were saying this morning regarding everything that's been going on between PS and all the goodness he has done for people. And the way I see it now, as it stands, I think there is no need, because sometimes when people are too quiet, some people take advantage of your silenceness, because it's not that you don't know what you want to say or what you want to do, but you just want to keep silent. And sometimes too much of silenceness, they turn person to mumu. You understand? And the way these people don't drag PS for his goodness and everything he has done, for me, I disagree with what is going on. And for Baba as well, coming out on Sunday, did not even make mention of what he has contributed in the justice for Mohbad in his own side, because this man paid money for embalmment and all this stuff he did. Baba never said all that. Now, as it stands, PS cannot just sit down and allow these people to be messing up his mind or his brain and everything. I think it's time he has to tear the table around, make it scatter the table. But he has to scatter the table of those people who are actually trying to, you know, who are actually trying to damage his name or his career or every good thing about him, not every other person. Like, I won't even take put my English now. Do me, I do you, God not the verse. Let me put it that way. Do me, I do you, God not the verse. So I don't think there's anything wrong If he has to bring out whatsoever he has done with them, I don't think there's anything wrong, because if not me, I'll do the same. Yes, if I do good for you and you are taking my good for granted and coming on live and you want to come and damage my image, waiting I won't come to keep the secret for. I will expose everything. You know. Wetin I want to dey keep.
Mercy, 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 sorry, point of correction.
So let me Land, sir.
Mercy, hold on, my sister.
Okay.
No, you will land. Sorry, apologies. Sorry, I beg you. Expose those that are doing you evil. Not go around and compile a list of everybody that you have done good for and then publish it. That's the distinct difference in what I'm saying.
No, that's what maybe you didn't hear me well now. That's what I just said now.
No, I heard you.
You didn't hear me. That's what I said. I said you should expose those people who are actually trying to damage his reputation and everything. Chairman, even before Mohbad justice, I believe that man has been touching lives. I think he has been doing a lot of good to people, even outside justice for Mohbad. So I don't think it's justice for Mohbad that is making him to do what he's doing. I think it's somebody who is good to touch life, who is good to help people. So I don't think him himself will be coming out to come and be talking about people outside this very situation now he's passing through or that is going on. What I'm trying to say that he should expose these people like this devil son, devil daughter, or devil child, or what they call them. Those are the people who have actually taken money from him in the name of justice for Mohbad. These are the people me, I want him to expose. Any other goodness he has done for any other person, that's the different thing.
God bless you. God bless you.
You understand?
God bless you, Mercy.
So you should expose those people who are trying to like make him look like a bad person.
God bless you. God bless you. Thank you.
People who are in the justice for Mohbad has actually helped, that are actually coming out, destroying his reputation and his image. If not me, I go bust the table. Oh, I beg. I not send because enough. Even Baba said, any penny you give Baba, make it bust down. Enough is enough. You understand? Because really, the way the justice of Mohbad is really going, it's not a good thing.
I support.
It's just it's so sad.
I support 100%. Maybe carry body enter aggressively.
Yeah, it's so sad that we have gone After 13 months like this, and we can still see these things happening.
God will punish all of you.
These people actually showing their bad character.
God will continue to expose and disgrace you people.
They actually came into justice for Mohbad. They cover up their dirty lineage, and using Mohbad's justice to cover up.
When you people came out with your wickedness and bitter soul, attacking without even finding out what happened.
But you see, at the end of the day, they've been exposed and they will continue to be exposed according to Mohbad.
Now the table has turned on you.
All of them will be exposed.
You people are not crying.
All of them. Any of them who has done something negative, to destroy the justice for Mohbad or to damage the image of somebody who is actually supporting for Mohbad's justice.
You people are not saying they are wicked. When we were complaining that you guys are just wicked. You guys are just too bitter. What is this? Una say make we shut up.
Mohbad is going to disgrace them, it's going to expose them. So for me, Chairman, I give you hand, blast the table, scatter their brain, bring their name out one by one, make it make they do some cut and join posts.
Now you want to expose Baba. You dey craze. Are you not part of the people that are saying, come for Baba, come for you?
You understand? So me already well, well.
Are you not the people that were insulting me, insulting her mama?
So do what you have to do, sir. God bless you. Thank you so much.
Her mother that was not there when Mohbad died. You people bring her come. Give her woto woto. Even the innocent pikin wey never know say Baba don kpai.
If Mr. If PS like make dem come out, if they like make dem no come out.
You people bring her come out, give her woto woto.
But e go reach one time, PS will come out. Aje.
Now the table has turned. The same people. All of all of una dey do woto woto together.
You go come out. Wait, which one be say you no wan come out?
They don see say Wunmi no answer now.
Cause you see, there's another voice note that leaked today.
They are tired of giving Wunmi woto woto. They turned on you.
Let me play it.
Now una say they are wicked. Now una say na you and who?
Make I play that voice note. Do you know that in that voice note, most especially I heard Omo Success voice. Omo Success wey be say me, I know say this man won't even help you travel go London. Ah, ayé burú, ayé níkà o.
Why is the man helping Omo Success to travel go London?
You are just defaming this man.
The PS himself is wicked.
Ah, omo, let me play it.
They said he's disabled. Eh? That is why he's disabled, because he's a wicked man. He's a wicked soul. The only reason PS is spending this money, they said anytime they are insulting Wunmi, the guy is happy. He's a bitter soul. They say anybody the man see insulting Wunmi, giving Wunmi and her family woto woto, PS will go and be messaging them privately and be giving them money. So the people were encouraged. I was wondering, what is this now? Is Mohbad the only person that have died in Nigeria? Who is instigating these people? Not know that it is this wicked evil devil called PS. God will punish you, PS. It is God that is dealing with you.
Go loud
You don't know. The same people that you gave money, they have turned back to beat you and eat you.
Loud, loud
You have not seen anything, PS. This is just the beginning of your downfall.
I don't even want to I don't want to discuss the Anikisha, but it was the Omosuccess voice and God protection voice.
Somebody died. And you people turned it to something else you don't know.
I want you people to just pay attention about.
Yes, you have not seen anything. The hand of God is what is beating you. He will beat you to your death. How can you be happy when you see them beat, giving Wunmi woto woto woto? You go and be dashing them money. Say, take.
To drink more for the energy that left you for this Not the one we no go do.
Wọ́n ti kọ́kọ́ àwọn tí mo kọ́kọ́ sọ fún pé mo sọ fún tó ti kọ́kọ́ sọ fún mi pé kì í ṣe anti justice. Ẹ jọra lẹ́yìn ìgbà tí èmi àti ẹni tí mo send last kìíní voice note yẹn sí jọjọ sọ̀rọ̀ ni mọ́mí Àníkì náà ṣẹ̀ṣẹ̀ wá send.
A disabled man, na your eye. You see, you have eyes, so you are not completely disabled. Your eye is what will go on top this matter.
That was around May sí June. Ó dà pé June làwọn náà ṣẹ̀ṣẹ̀ wá sọ fún mi lẹ́yìn ìgbà tó yẹ kó wọ́n ti sọ pé tọ́lọ́ọ̀gùn dé yẹn ni o tó ti tí wọ́n ti expose.
Your eyes. You will lose your eyes so that you will not be able to come to social media and do all this your evil.
And this lady just lied again. You see the Ologunde stuff when Aniki Shaya and Mr.
Omo Success that you were giving money.
Latif fight, they had issue then.
Omo Success is in is in jail now in Saudi Arabia.
It was August. I remember vividly.
No, in Saudi Arabia, be na Pakistan.
Me, I used to travel from one state to another in this country. I was in one state.
You people, you people were playing with God.
And that state, I went there in August. I was even the one that retaliated back for Aniki Shaya here to Mr.
You yes, now you are saying your family said you should leave social media.
Latif then.
Leave social media for where?
It was August, not May.
You die inside the social media.
And if the if the issue between Aniki Shaya and Mr.
You no go anywhere. Idiot bastard.
Latif happened in August, and after that fight was when they sent God Protection's voice, so that means it should be August or it should be September.
God will punish all of you.
So this lady is lying. And according to Anika Ishaya, Anika Ishaya said that voice was sent to her during, you know, during when they arrest Arifa Veron, when Westo was on the run.
When Mohbad was crying that they want to kill him, you did not see you people come out. Oh. People did not hear.
If you people remember when Westo is on the run, that was during April, March, stuff like that. You think you can analyze? You cannot analyze.
Àti ìgbà yẹn ló fi wá padà wá sọ fún mi pé anti justice ni.
Bóyá ọkọ mi kàn sọ fún mi pé, ah, bọ̀bọ̀ yìí ṣó serious báyìí. Ẹ̀ ṣé ó ní àwọn like Westo, but òun kàn máa help ẹ̀ ní wọ́n ní wọ́n ṣe tiẹ̀ fọlọ́. At least kò tiẹ̀ lè.
Imagine Mr. Pierce even helped Westo, and and God Protection did not list Westo's name when she's listing well.
Can you imagine?
Why did you exclude Westo when you know this same man helped Westo too? Westo náà gbowó.
Sí àṣìlọ́ ló ní kí Westo máa lọ.
People were just collecting money, collecting money, collecting money, coming out, cursing.
Ọlọ́run ló ní kí Westo máa lọ. Ọlọ́run bá ti kidnap ọmọ ọlọ́mọ olórí burúkú bọ̀bọ̀ yẹn.
How can somebody be paying you people to come out and curse a widow and curse an innocent child?
Mo fẹ́ ó sọ fún mi ìgbà tí wọ́n ṣe birthday Liam tí wọ́n ṣe ó fún David 300,000 fún birthday Liam.
Somebody is paying you people and you people are coming out.
Olórí burúkú ni lọ́yà tó lóun gbélé lọ́yà yẹn ó fẹ́ kó máa ṣiṣẹ́ fún ó ṣiṣẹ́ fún mi, ó fẹ́ fi mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Una wan let us see road for justice. Police go say A, una go say B.
Ibi tí mi wà tí mo bí tí Ọlọ́run máa ti tó máa ti gba ṣẹ́ yẹn ṣe.
We were confused.
Ṣé ń gbọ́ clearly? Ẹ̀yin comment section tẹ́ bá ń gbọ́ clearly torí voice note yẹn
Police arrest suspect, una go bail am.
That is Aniki Ishaya.
pọ̀. Voice note yẹn pọ̀, ṣé ń gbọ́ clearly?
And now
Ìfẹ́ ń tajẹ́ voice note yẹn pọ̀.
you are there, your social media.
Ṣé ń gbọ́ clearly?
Na thunder go find, na thunder go strike you and that your family that say you
Ṣó wà clear?
Tó tó àdì ọkọ̀ pé mi ti wà nílé ọmọ yẹn sọ̀rọ̀ lọ́jọ́ yìí torí kí lórúkọ ẹ̀ network yẹn dà yẹn jábọ̀.
should live. Live where? You die inside social media. Social media will kill you and bury you here. You will be buried inside this social media.
Wọ́n send voice update kan sí mi, ah, ṣé wo ló confide in me?
Don't know what you have gotten yourself into.
Mo ní why not, ká bá sọ̀rọ̀ fún èyí tí àwọn èèyàn fi tí wọ́n fi bully Prime Boy, àwọn máa pa ni ẹ̀ ò fẹ́ jẹ́wọ́ àbí àwọn máa pa ẹ́ ní voice note.
I don't even know why you people find so relaxed with this God protection. I mind how I talk to people on WhatsApp. Aje, I know when to stop and I know how to, ah, ọmọ. Kí ló dé táṣìírí mi ò ṣe tú náà?
Ẹ wà lọ́wọ́ mi. So kò jẹ́ kí n dára dé ibi iṣẹ́ tí mo ní ní ìgbà tó tún support Prime Boy, òun ló gba lọ́yà fún Prime Boy. Ó dẹ̀ bá Prime Boy sọ̀rọ̀. But mo wá notice pé nǹkan tó fẹ́ ṣe lára Prime Boy ni wípé ó fẹ́ kí Prime Boy jáde níbi tí Prime Boy wà yìí, kí kíní yẹn kó kúrò lórí Prime Boy. So ó fẹ́ lo Prime Boy láti fi make business ni. Ó fẹ́ máa fi Prime Boy, máa gbé Prime Boy káàkiri, kó gbé lọ sí London, kó gbé ní à tí Prime Boy bá fẹ́ wá sí Amẹ́ríkà, èmi ni mo máa ṣe ẹ̀ kí lórúkọ ẹ̀. Mo ti rò pé èèyàn gidi ni. But èmi block wèrè dànù, mo block dànù.
Àwọn yẹ kó select nínú select.
Ah, ó lọ fà ó ga jù.
Ẹ má worry, èmi mọ̀ nǹkan tí màá ṣe fún.
Can you listen? Do you listen to God? That was God protection voice. She said, "Don't, you should, don't be, don't stress yourself. I know what I will do to him." Okay, now this voice note that God protection is playing, I want to come. Aniki Shaya, are you sure God protection sent you this voice note? Or this voice note was sent to another person? They now are like, when you forward a voice note to another person, you might go and pick it from different places and forward it to somebody else. Let's listen carefully.
Èmi máa try ẹ̀, you understand?
Èmi máa try ẹ̀, èmi máa ka lọ́rùn ọwọ́, mo mọ nǹkan tí mo máa lò fún, mo máa get pé anti-justice ní àbí kì í ṣe anti-justice.
Wọ́n ti sọ fún mi rí bàbá yìí, wọ́n ti sọ fún mi rí.
People are fighting each other.
Ó ní bàbá bàbá ò fẹ́ kí lorúkọ ẹ̀, bàbá ò fẹ́ justice.
Now people are killing yourself. Wunmi is doing her business, doing her business in house, and people are dying.
Property ni bàbá fẹ́. Mo ní kí ló ní kí tó fi sọ bẹ́ẹ̀. Ó ní kí má jẹ́ kó yà mí lẹ́nu. Kí lorúkọ ẹ̀, Elégùṣì. Wọ́n ti sọ pé Elégùṣì náà ó ní Múyìwá, ó ní Múyìwá, ó ló ń bá Elégùṣì ṣe, ó ló dẹ̀ ṣe ń bá ìyá Mohbad ṣe. Ìyẹn Múyìwá tó ń pè lábò bàbá, ó ló ń bá Wùmí ṣe, ó ń bí Elégùṣì ṣe. So níbo ni justice? Mo ní kó mo lọ́rọ̀ máa jà fún Mohbad, máa gba justice fún Mohbad. So Gùrẹ́sì, wọ́n lè ti máa fọ̀rọ̀ wá Gùrẹ́sì lẹ́nu wò kó tó máa lọ. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ láàrin bàbá tí Gùrẹ́sì bá wá sọ fún, ó lè fi ọmọ gbé fún. Ó ti rí pé òun ò rí information lọ́dọ̀ tèmi. Èmi dẹ̀ dá láti ó tiẹ̀ tún ó tún dájà lẹ̀ láàrin Àríkẹ́, gbogbo wọn tó ní wọ́n sọ̀rọ̀ káàkiri lórí Àríkẹ́.
I don't know if you people understand. If you people messages are you they are you did not understand very well, abi. According to Madam Anikisha in this voice note, she said Mr. Pierce even caused a fight, commotion between Arike, and that statement, that this statement happened in July. This thing that she just mentioned, it was in July. Let me continue.
Wọ́n sọ́sẹ̀ sí bóun, wọ́n ṣe kinní kan. Mo ní fọ́tò ẹ̀ lọ́wọ́, fọ́tò ìyàwó ẹ̀ àti fọ́tò ọmọ ẹ̀, mo ní lọ́wọ́ tó send sí mi. So àti pé ó tiẹ̀ ní problem náà.
Ẹ ṣí àkíní, ẹ bá tap, ẹ ṣí àṣírí yẹn jọ.
Ìyàwó ẹ̀ fún ní
Ẹ bá ń ṣí ẹ káwọn èèyàn mi lè mọ̀ pé bí mo wà.
Problem yẹn ló gbé wá sórí TikTok tó fi wá ń ṣòṣì lórí TikTok tí ò fi mọ nǹkan tó fi ṣe.
Okay, right now, me, I will ask question. Madam Anikishaya, when was this voice note? You need to go and check your conversation with God Protection. Which date, which time was this voice note was sent to you? And Madam Anikishaya, we need to, you see this matter, we go go deep, deep, I'm dirty everywhere. Madam Anikishaya, I don't know if you are here, ma. You need to forward. You see this voice note, we go play everything. Shebi them, they don't want to play everything. We have to play everything. I want to know the reply. I want to know God Protection's reply during this conversation. You might keep your own, oh. Let them be playing your own. Anikishaya. Me, I want to be playing God Protection's voice notes. You need to, hands down, you must bring that conversation. God Protection's reply. Oh, tẹ́ ẹ wẹ́ má dá sí o. Make una no da no tell me to stop o.
Who will tell you to stop? God will punish the person. Continue.
Gbóhùn tí mo mọ̀ jẹ́ dé.
Expose. Una dey disgrace una self.
Mo ti ọmọ wa yìí tó mo ti ná sórí justice for Mohbad yìí. Òkè ó náwó, kí ló tó ṣe connect mọ́ àwọn tó jà fún bàbá? Kọ́ lè mọ̀ pé òun náwó yẹn, kọ́ lè máa rely lé lórí wá káàkiri káàkiri. Ó bá Tèmi sọ̀rọ̀, ó ní nọ́mbà Tèmi tí mo ní wọ́n jọ ń sọ̀rọ̀. Ọmọ tó lòun jẹ́ Mystique tó ti wá ṣe di ṣe maisi àbí kí ló lòun jẹ́ sí.
So God, Mr. Pierce, you dey talk to mistakes too. I say Mr. Pierce must come out to say, and all this name mentioned must mount. Anigishaya go dey there. I say me, I go go beg God protection. God protection. I take God beg you, my darling DSS, mommy, ìyá mi.
You see, come there for MFM.
I take God beg you.
No wonder they come pull out.
Yeah, no, no, I know say you be DSS, so you need to be present, mama.
They were no longer supporting Wunmi again. Pierce was able to get to Wunmi fans.
Madam God protection, abeg.
Mystique.
You need to, if not to beg you to fẹnugbólẹ̀, I go fẹnugbólẹ̀ fún ẹ. You have to be present.
No, no, come out, come dey fight Wunmi.
Ajé.
I said, "Ah."
If you stop, na thunder go fire you. Ṣé ẹ gbọ́ nǹkan tí chairman ẹ mọ̀ wá sọ? Ah, oh, mi kì í fẹ́ kẹ́ máa dá sí nǹkan tó wà lẹ́yìn. The fact that they did not finish playing that voice note in their camp, ah, ó máa dogun, ó máa dọ̀tẹ̀. Wàláì, ẹni tó bá sọ fún ẹ jẹ́ n dákẹ́ mi ní make I no I go go dirty. Tí mi bá go dirty, kẹ́ lọ́ mú àlè ní very wicked lady. Màá dẹ̀ tẹ́sẹ̀. Let me continue playing this. Why ti jẹ́ ìgbà mi? For the fact that
Ọmọ òun instrument tóun àti ẹ̀jọ́ ń lò. Ó ní ẹ tèmi máa kàn pé òun ní àná òun ní pé wọ́n fún òun ní Mystique
That means Temi, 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 Temi.
Not Temi, MFM.
So Temi, You matchmake Mystics with Mr.
Mystique.
Pierce. Ah, I'ma get that. Ah.
Okay, Temi.
Bàbá ti lọ sí kì í sí justice of Mohbad náà ló pa. Ah, ó lóun ti convert mọ́ ní mistake tèmi ṣe rí tó fún Bọ́lí bí ní gift níjọ́ tí wọ́n ṣe pé fún Bọ́lí bí lọ́dọ̀ bàbá
Temi, what did they say you did? You did?
Ìṣẹ̀lẹ̀ ìwọ fúnra rẹ̀ gan ọwọ́ ẹ̀ Ibi táwọn èèyàn ń jà sí, táwọn èèyàn ń jà pẹ̀lú opponent, ibẹ̀ ni wọ́n lọ.
You have to come out to tell me.
Lórí èèyàn kan ló máa fi sí fún ibi tó máa lọ ní òun ṣọmọdé náà náà ló ra data fún òun ni òun mọ nǹkan tó wọ́n ṣe, òun bújá fún justice for Mohbad ní ìgbẹ́kẹ̀lé àwọn èèyàn pé àṣírí ẹ̀ ò tí tú á sì ti lọ bẹ́ẹ̀ lómi o.
But Mystique is not Temi's friend now. MFM platform I just Maybe before before they fell out.
Bí tó bá ti bá àṣírí wọn tó sí akúrò mi olóṣù.
So you people will do all this thing behind.
But my question here is, Miss I am Nikki Shaya did not mention the person's name.
Now come fall out for public.
I don't even know if it is Mr. Pierce or if she's referring to another person. But I want to know who she is referring to. I will ask her when she comes. Continue. Continue. Play Yoku now. Continue playing.
Ẹ jẹ́ bá power tap.
Yeah, Bolly B was mentioned. Mystics was mentioned.
Ah, but you do say collect money.
Oh, you people should continue.
Fine, they say Bolly B was mentioned. Now everybody name they mention.
Bọ̀bọ̀ yẹn a máa active fún mi. Mo ti bàbá bí yóò sọ̀rọ̀. A máa active fún mi.
Sórí God protection.
So I'm sorry for the noise, oh, I'm moving, so I'm packing my things.
Ẹgbẹ́ ni yín sọ̀rọ̀ jàre. I wanted to hear that voice note. That Omo Success, ìyẹn gangan ni mo wà interested pẹ̀lú.
I know the noise will disturb you people. I'm sorry.
Because I will go any length with Omo Success.
Let me try and reduce the
And I know Omo Success go run away. And Omo Success will run away. Ajé, Ajé. And I wish he can go any length with me. I wish Omo Success can go far, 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 far. Ká gbé any screen, any. Ah, Olúwa mi o. Oya continue.
No success when be your friend before.
Ah, mo mà dúpẹ́ o. Ah, mo dúpẹ́.
So una too dey save for una platform.
Ah,
They insult me.
Two two wọn ò bá àtẹnujẹ lọ.
No, they
Wọn ò bá tẹnujẹ kí ni lọ.
Ẹ máa gbọ́. Ẹ ti rò pé ọmọ success wà bẹ́ẹ̀ máa gbọ́.
Ẹ̀rọ ìyá mi, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé bọ̀bọ̀ yẹn a máa act fún mi. Mo ti bàbá bí yóò sọ̀rọ̀. A máa act fún mi. Lọ́kàn yóò bá strong ẹ̀ lè sọ nǹkan tí mo fẹ́ ní kẹ́ ṣe o. Ẹ tọkàn bá strong ló máa ṣe o. Ẹ bá wá justice fún Mohbad lóòótọ́. Mo rà wọ́pọ̀ ìwà justice lóòótọ́. Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan tó ṣe Mohbad kó kàn wọ́n mọ́ wa o. Ẹni tí ọkàn ò bá strong kò lè ṣe nǹkan tí mo fẹ́ ní kó ṣe yìí o. Ẹ ṣe yìí o. Torí pé ó máa padà fọ̀ sí victory wọn. Nǹkan tí mo fẹ́ ní kẹ́ ṣe ni pé ẹ máa act fún pé tó bá fẹ́ fún yín lówó, ẹ accept ẹ.
Ṣé ń gbọ́?
But ẹ má accept owó, ẹ̀yin ní kẹ́ kọ́kọ́ sọ pé
Africa TV, ẹ má sá lọ.
Yẹn ti Mohbad mọ́, wọ́n làwọn ti pọ̀ jù ọpẹ́.
Ó ní bọ̀ tí bàbá
Why are you speaking? Why are you talking? God protection. Allow us listen to the voice notes. Ah, allow us listen to this voice note. Because you see this voice note between Omo Success and God Protection. It was after, because Omo Success has been blocked by March. Láti March ni wọ́n ti block Omo Success. Okay, ọmọ ìgbà tí when this issue now came out in July, when there is issue between me, Tomilola and Omo Success, so Arike, stuff like that, when we drag each other, ìgbà yẹn, that is when Omo Success now went to God Protection and go and lẹ̀dí àpò pọ̀. Mo ń bọ̀. Mi báyìí máa gbé gbogbo chat rẹ̀ àtọmọ Success jáde. Ṣé olórí òun dàrú ni?
Sí. Ṣé gbọ́ àárín yẹn? Ó ní bọ̀ pé kí n má accept owó, èmi ni kí n kọ́kọ́.
Shut up. You are trying to exonerate yourself. Ó ní kó má accept owó, but you went ahead and collect money. They want you not to collect money, but you go ahead and collect money. That means you are alátẹnujẹ. You are a thief. Are you mad or something?
Kì í sí. Ẹ ti understand bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ní kó má gbowó, but you collect money. You are a snitch too. You don't betray the person. Or God protection, you betray the person that gave you the job, the person that come to you. And this person did not know that you have
Let me check for shoe for John Kevin.
been collecting money even before he carried this job go give you.
Ẹ má
Sọ fún wọn, ẹ máa pẹ́ sọ pé ó ti sọ pé ẹ ti lè láìpẹ́ ní tìmù, ẹ bá ṣe bẹ̀rẹ̀ pé wọ́n yàn. Kódà kẹwàá ní tìmù mi gan láti bẹ̀rẹ̀ gan, ó pè é jù mí lọ. Tí mo mi pè é ju gbogbo nǹkan tó ń ti fi ìrẹ́ rẹ̀ jù nípa tí Mohbad ẹ ṣàfẹ́ lọ ẹ fẹ́ mu gbà tí Mohbad yẹn jẹ́. Ẹ wá ní kò wá òkè.
What is all this one sef? On top wetin? Because of wetin? Why are you people allowing, ah, me, they are even using me in public. You on our own self worst. Tiyín ti ta, ọmọ success tiẹ̀ ti ta. God protection tiẹ̀ ló ta. Ah, me, I don't want to abuse God protection. Pẹ̀lẹ́ màámi, DSS tí gbogbo yín ti ta dànù. Ṣẹlẹ̀ yìí ń tẹ̀ ń wọlé yẹn jẹ́ kọ́kọ́ máa block yín ni. I need to block you that ẹ̀yin oní purple purple sọnù yẹn. Ṣẹlẹ̀ sán lórí yẹn.
Kí ló náà yẹn máa ṣe báyìí tẹ́tí kọjá ọba ẹgbẹ́ ifá ńlá ṣubú oríṣiríṣi nǹkan kìnnìkan kìnnìkan ẹ ṣàfihàn bring it down. Ìwà ni bóyá lẹ ṣe ń wò gan. Àwọn tí mo mi wọ́n fún wọn ara wọn lówó, inú wọn ń dùn, ọkàn wọn ń balẹ̀. Ó ṣe pé bí wọ́n kan náà fún yín ẹ fi wájú kò tí Mohbad náà. Game ni ẹ máa pè ó.
Ìyẹn mi pé ọmọ success ń kọ́ ẹ ní bó ṣe máa wọlé sí lára.
Ẹ bọ̀dá là.
But God protection, between me and you, you don dey collect money even before Omo Success carry this thing come give you. 'Cause before this voice note, you don already come out with your full chest. You even swear with the way you used to swear, ah, tí ògo bá ń jẹ́ tọlọ́run, mo fi ilẹ̀ tí máa fi búra búra sí. If not because of I never knew this thing will come up. I should have downloaded those show back then, 5 months ago. You came out and you were so blunt and very, very, you are even proud of him. So how come you don dey collect money? Because as at then, you refer him as your helper. Ah, ọmọ Mr. Pierce, ah, ẹ máa jáde sẹ. Kí ló jẹ́ pẹ̀lú jáde? You go come out. Ọlọ́run ajé. Ẹni tó bá ní kẹ́ má jáde, apá apá.
Tí ṣé ti gbọ́ báyẹn? Tó bá jẹ́ owó ló ń fún yín, ẹ máa ní bí abẹ́rẹ́ owó tó ń fún yín lẹ́kùn jókòó sí ti Mohbad. Kí ni wàhálà ṣe tó yìí? Àwọn oríṣiríṣi nǹkan, àwọn tó máa ṣèkà fúnra wọn. Owó kiri kiri fọlá ló máa fi gbé lára ẹgbẹ́ yẹn tó wà yẹn. Tí àwọn èèyàn ń ṣe ò dá ilé ìbọn yẹn wá ṣe ń ṣe. Tó bá yẹ kó ń fún wọn kàn ní ti Mohbad ni tí mo ní ẹ lè lọ síbẹ̀ gan sef. Ẹ máa change orúkọ yín nísinsìnyí. Ẹ máa change orúkọ yín máa wà ń bẹ̀.
So you people are so desperate to the extent that you can even change your name and go and join Team Wunmi. Why so desperate? Why can't you just be so? If you want to be a witch, be a witch. If you want to be wicked, be wicked. Why?
Ẹ kàn ní máa sọ̀rọ̀ tàbí kẹ́ máa lo voice. Ẹ máa sọ fún kẹ́ máa change voice yín ní TikTok.
Ah, ah.
Báwo lẹ máa fi join? Nǹkan tẹ́ ṣe máa ṣe nìyẹn o. Ẹ máa kó máa fẹ́ jábọ̀. Bọ́ ẹ ní tẹ̀sán mẹ́wàá máa fi idea sọ tẹ́tù sọ ẹ̀ máa wọ́n ti mú mi ọkọ̀ péjì jù. Ẹ ní jẹ́ kó understand pé ẹ fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ ní. Ẹ dẹ̀ screen record ẹ̀ tó bá ṣe ń sọ.
Oh yeah, I dare you people. I don't understand. Imagine God protection. They gave you a job. You did not do your job very well. I swear to God. You should screen record this guy. Oh, yeah, go screen record Mr. PS for the public to believe. You people are still lying. Bring the screen record of this man. You people did not have any screen record of him. You did not have any chat of him. You did not even have any evidence of all these things. One way, any share God protection. Oh, Fomoje, you are not a good DSS. You are a fake DSS. DSS, oh, your DSS is not even, you are not a, oh, mọṣẹ́ níṣẹ́. If na me, I go screen record Mr. PS. Why are you not screen recording him? Why you did not screen record him? Because your voice will be there. And gone, and gone. Mr. PS voice will be there together. You people need to, in fact, Mr. Latif gan, ẹ̀yin gan, ẹ máa ń wà bí ẹni pé ẹ kàn máa ń ṣe bí ẹni pé àgbà sọnù gan ní nígbà míì gan, sincerely speaking. You should be able to ask, you need to ask a question as a leader. Mr. Lati, you are a leader, Baba. Baba niyin, Baba, Baba. You should be able to ask some question. Penetrate, ask question. But I don't know why some people are so you need to bring Mr. PS voice note. If you did not bring it, mo kó gbogbo ọ̀rọ̀ yín dànù.
Until tẹ́ bá tó play voice note Mr. Yes àbí voice record wọn, tẹ́ ẹ bá dẹ̀ lè ṣe é, á jẹ́ pé olórí ibú játijàti, àtẹni tó play voice note, àtẹni tó send the voice note, àtẹni tó record, àtẹni tó gbé jáde, àtẹni tẹ́jọ́ wà bíbẹ, olórí burúkú játijàti, ajá dẹ̀ ló máa jòkó gbogbo yín, ẹ ti ya wèrè.
That is that about that. Ṣe rí pé àwọn méjèèjì yẹn ni wọ́n lọ síbẹ̀ Bí undercover Ni wọ́n nínú méjì lọ síbẹ̀ ni wọ́n torí àtẹ.
Orí yín ò pé. Orí yín ò pé. Wọn nínú méjì wo ni? Do you know how much Ọmọ Success has acquired? Ṣé mọ iye tọmọ Success ti pa lórí?
On top of person
Ṣé Sister Tomilola, are you there? Ṣé ò ń gbọ́ o?
Getting money for insulting Mohbad's wife and son.
Wọ́n á wá WhatsApp wá settle kankan.
Jẹ́ lọ síbẹ̀. Àwọn méjì yẹn ni wọ́n lọ bá ìrànlọ́wọ́ bí nǹkan tó máa dá fún justice for Mohbad náà bá lọ síbẹ̀.
Really? Kí ló wá bá jáde báyìí?
Nǹkan tó máa yẹ justice for Mohbad ní target wọn lọ́dọ̀
Nǹkan tó máa ba justice for Mohbad jẹ́ ni. Ó yá, kí wá ní àbọ̀dé target yín? Mr. Lati, kí lábọ̀dé target yín? Ẹ ti ya wèrè ni. What is your àbọ̀dé target? Kí lẹ bá dé? What do you now bring out from it? Bàbá ló máa forí ko. Because at the end of the day, tá a bá fa lọ fà bọ̀, orí bàbá la máa forí ẹ̀ fagbọ̀n. Ó ti ya wèrè.
Ẹ káàsán. Mo kí gbogbo ilé.
Báwo?
Mi ò tiẹ̀ ní much, mi ò ní much sí mo ti sọ.
Voice note yẹn ti tán. Mercy Idris, are you there? Mercy Idris. Voice note yẹn ti tán, wọn ò play yòókù mọ́, ló pọ̀ gan-an and they did not play it. Now, Mr. Pierce, he go come outside. Madam Anikisaya, ẹ̀yin náà sì máa wá dá sọ́rọ̀ tó wà lẹ́yìn. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀, mo fi invite yín, no offence. I swear, no offence, nothing, nothing. Ẹ need láti wá play gbogbo. You have to play every damn thing. Every damn thing. Ẹ ní láti wá play. Ó tiẹ̀ dààmú láì bọ́ ṣe fi jẹ́ kí Madam Anikishaya get involved by. I love the way they get Madam Anikishaya involved. You need to come and play the other voice notes. Ẹ need láti wá play ẹ̀. Ẹ mute mi, fẹ́ gbọ́ nǹkan kan.
One one. Network.
Oh, you no talk anything about it. York Daddy, they say all of you na dey inside DSS. And for the record, York Daddy, they say that they pay your own house rent too.
Hey.
York Daddy, you people should come out now. Get more jọ.
Wow.
Ẹ fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀ náà.
See guys are really working for their money.
Ṣé ẹ̀rù ń bà yín ni? Are you people scared? Eh, very wicked lady. You sound like your name.
And you come to my platform on Facebook that is not even monetized.
They say that sound like my name.
You are working for Wunmi.
Tell them call.
You are working for your money.
Why would I not sound as my name?
Me, when I mean, they give Wunmi money.
Eh? Eh, so where is Madam Aniki?
They did donation for Wunmi, I paid. They do for Mama Mohbad, I paid.
Oh, Madam Aniki sọ pé àwọn busy lẹ.
And then you go with my hard-earned money.
I wish she would come back, ṣá.
And then you go come
I wish ẹ wọ́n wà online gan, bóyá wọ́n busy. But Madam Aniki, please, anytime you are less busy now.
and be disturbing me here.
Ah, anytime you are less busy, màámi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa ní láti, ah, oh my, mo máa dúpẹ́ o.
And meanwhile, now they dey
Ah, wàhálà ẹ ọmọ, ah, I am still waiting for somebody to cast me. Ṣé anybody will lè they cast one people, you people. I want to be casted.
Cast yourself now.
I want to be casted. Ọmọ Success náà lẹ lè cast. Because in fact, these are the people tó yẹ kẹ́ yọ kúrò ní justice for Mohbad. Number one, ọmọ Success. Number two, God protection. And I believe at this point, most people will be careful with the way they have conversation with God protection. You people will learn in the hard way. There are some people that when you are chatting with them, You should be suspicious and you should know that this conversation is not matured, like matured, and you have to step back.
Why can you people start
In fact, ah, tó kàn. Thank God I am always careful with the way I chatted with her. I am very, very careful. Mo ah ọmọ Success is number one. Òun ni ẹni àkọ́kọ́ tẹ máa kọ́kọ́ fi orí ẹ̀ fún àgbọ̀n. Ẹ dẹ̀ lè forí tèmi náà fún àgbọ̀n o. If there is any way tèmi náà ti fọkọ̀ pẹjọ, please bring me out.
They are talking like this because you and Mama Success no dey agree. And she dey for prison.
I am not perfect. Ẹ gbé mi jáde. But ọmọ Success, you are the number one person tó máa kọ́kọ́ forí ẹ̀ fàgbọ̀n. Tóyìn Pèpèrèpè tẹ̀lé Lagata, God protection. Àwọn tó yẹ kẹ́ lé jáde. Because you see this same ọmọ Success, ó ti wà ní a lot different kind of conference call pẹ̀lú baba Mohbad. In fact, baba Mohbad, ìgbà tí tiyín bá tó máa cast báyìí, tó bá máa cast báyìí.
Baba Mohbad o go cast. All his voice note go cast out. Go sell.
Cause baba Mohbad, èmi mọ̀ pé àwọn lady yìí, àwọn ọmọ Success and Co àti God protection and co yìí, they go náà sì máa gbé voice note ẹ jáde, Mr.
These are Baba Mohbad soldiers so.
Joseph Aloba. Cause you've been in a call with them many, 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 many times.
These are the dogs he sends out on TikTok.
Mi ìmọ̀ nǹkan tẹ̀ ń ṣe pẹ̀lú wọn.
Go and be causing Wunmi and Liam.
Mi ìwà mọ̀ bóyá gbà tẹ̀ tí ní manager, àwọn PA, àwọn power of attorney ni o. But mo ti rí some record, but I will not bring it out tó bá tásìkò àti ṣùfù wàhálà. I am waiting for ọmọ Success. Gbogbo wọn sì máa cast gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ̀ bá ọmọ Success sọ̀rọ̀. Ta ni ọmọ Success ò ní nọ́mbẹ̀? Ọmọ Success ní nọ́mbà tẹ̀lé ọmọ ológun, ó ní ti Láti, ó ní ti York, Lagata, almost every damn person, Westo, gbogbo all of una wey get conversation on WhatsApp with ọmọ Success, gbogbo yín pátápátá báyìí lẹ ṣì máa padà ṣẹ̀ sí. Ajé, we are relaxed. Kò ní tiyín, okay, kò ní tọ̀dọ̀ tiyín. A wà relax. Gbogbo yín lẹ máa jáde, àṣírí yín máa tú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi díẹ̀ yín o, if you have anything too about me, please bring it out. Lagata mọ̀. If Lagata dey chat me like this, I know how to stop and I know what to say. Mo mọ̀ nǹkan tí mo gbọ́dọ̀ sọ, mo dẹ̀ mọ̀ nǹkan tó yẹ kí n, mo mọ ibi tí màá ti stop. Ajé, cause if you come to my WhatsApp, I will just tell you anything tó bá fẹ́ bá mi sọ, máa bọ̀ lórí live. I have no secret. Ìgbà tí màá gbowó tèmi lọ́wọ́ Mr. Pierce ń sìn, orí live ni mo ti gbà. I collect my own on live streaming. 10 million tó fẹ́ mi. Àwọn tẹ̀ fún mi 10 million gan. Orí live ṣáà ni tèmi ti cast. If you come to my DM, I go tell you, less alpha. Come and talk to me on live. If it is anything about justice for Mohbad, I don't want to discuss it with you on the WhatsApp. They come, they come. If you cannot come to TikTok and come and talk to me live and direct, no talk to me. Má bá mi sọ̀rọ̀. Thank God, that is how I start. Ah, Olúwa mi, orí mi, ẹlẹ́dàá mi. Ah, ọmọ oko ni mí tòótọ́. Ọmọ oko òun ni mí tòótọ́. I am truly, truly ọmọ oko. Ajé. Cause I know if you are chatting with me, I know, èmi gangan detective, ìwọ ò ní certificate náà, ọmọ. God protection. Oh, ní certificate. Certificate detective. I read the course and I have the certificate.
Àbí o.
Tí ó bá ń ṣe pé ẹ̀yin online kan burú ni, màá mi ìbá ṣòyìn ni. Oh, mo bọ́ ṣe ń di, oh, you don't know how to detect, you don't know how to do your DSS. There are some conversations that you will detect this evil and you need to stop at that moment. But ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá, self awareness is the key. Ajé bá mi, Ọlọ́run bá mi. It is not that they are not talking. People are, èmi náà kí n máa bá àwọn èèyàn sọ. I do talk to some people, but when you get to some, ó láwọn èèyàn kan tó jẹ́ wípé I know how to reply them and I know what to tell them, because mo mọ̀ wípé these people, Baba Mohbad, ọmọ Success àti àwọn people yìí, ó sì máa gbé yín jáde. Ẹ jẹ́ ká jọ bẹ́ẹ̀ tiẹ̀ tí yín ló máa loud jù. Ajé. Mr. Lati, tó bá dìgbà tí voice note bàbá Mohbad wá máa jáde, A call conference voice note tí bàbá Mohbad tó wà máa jáde. I beg you in the name of God, you must play am o. Ẹ gbọ́dọ̀ play ẹ, ẹ gbọ́dọ̀ ya fárí apá kan dápá kan sí o, 'cause I am giving you the 100% assurance pé bàbá Mohbad kan máa cast inú kan tá wà ní. Bẹ́ẹ̀ ṣe play títí àníkì tẹ́ ẹ̀ ń play títí gbogbo ẹ̀yẹn, you have to play títí ó dìgbà tọmọ ọmọ success o inú kó má wàá mọ́ àbí kó wá wàá wá láyọ̀ àtàláfíà, a máa jọ fà á. Mo máa sá lọ ọmọ success. Mo ṣe sá lọ ní July náà nìyẹn tó ń pariwo ó ti delete gbogbo kinní kan o, ó ti format fóònù ẹ o, ó mọ bí tó bó ṣe ó máa ń sá lọ fún mi ní. If not, a máa fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀. I no know why you delete WhatsApp o, Tomilola, but I still have some conversation now. Èmi sì ní, I still have our own chat. Na you delete am, me I no delete my WhatsApp. E dey there digbí. In fact, e wo Madam Aniki, abeg me share to Madam Aniki. Ẹ jẹ́ ká fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀ lálẹ́ once and for all. Madam Aniki, ní tẹ́ gbọ́ voice note yẹn tán tẹ́lẹ̀ nígbà tẹ́ wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Èmi ò ní problem pẹ̀lú Madam Aniki tiwọn, but that part of God protection, you have to play the conversation. Ẹ má jẹ́ kó lọ delete ẹ o, màámi. Àwọn míì nǹkan míì tó ti sọ fẹ́yìn tó ti fi cast àwọn nǹkan lèmi fẹ́. Mi ì fẹ́ conversation ti tẹ̀yìn àti ẹ̀, but ọ̀dọ̀ tí ẹ̀yẹn gangan lèmi fẹ́. Ẹjọ́ nítorí Ọlọ́run. Ah, ẹ má ẹ láti send gbogbo voice note to God protection tó bá wà lórí ṣèbó lòun wise. Ẹ láti send ẹ, you have to send it, Madam Aniki. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ pé nọ́mbà mi fún yín, Madam Aniki. Ṣé mi kà call my number for you? Ṣé mi ní?
Ó yá, ẹ̀kọ́ lẹ̀.
Madam Aniki, Madam Aniki, ẹ jọ̀ọ́, voice note to God protection, kí God protection tẹ bá mi lọ́wọ́, ẹ jọ̀ọ́, ṣe lè bá mi dà ẹ dá síta, ẹ jọ̀ọ́.
I will do that.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share voice, ẹ bá mi share nọ́mbà mi sí Madam Aniki. Ẹni tó bá ní nọ́mbà Madam Aniki tó ní nọ́mbà, ẹ jọ̀ọ́, voice note ẹ nìkan ni mo fẹ́, títí God protection nìkan, àtẹ̀yí tó ti ṣe from the January to December ni o, gbogbo ẹ̀ dá. Ṣe báwọn ọmọ side ibì kan play, wọn ò mọ ibì kan play. Ẹ jọ̀ọ́,
Èmi ò tẹ, honestly, ìgbà tọmọ yìí fẹ́ tọrọ owó lọ́wọ́ mi ni mi mọ̀ pé ó ń plan ni. Well,
Kò plan nǹkan kan, ẹ̀yìn lẹ́yìn ló ṣẹ̀ṣẹ̀ tó ń plan. In the beginning, kò plan nǹkan kan, wàláì. In the beginning, God protection no plan nǹkan kan until ìgbà tí dragging yẹn ṣẹlẹ̀ between ọmọ success, me and that people like that. Ẹ rántí ìgbà yẹn? Lẹ́yìn ìgbà yẹn ni God protection ṣẹ̀ṣẹ̀ wá yí padà tó di DSS. I am mo assure yín, in the beginning kò ní plan kankan. Why? Okay, me and Ọmọ Success ṣe bá close now. Everybody knows Ọmọ Success as my friend on TikTok. Why tọmọ Success ṣe wá gbé iṣẹ́ yẹn wá bá mi? Kò lè wọn ò bí dá. They no born aware to come carry this kind of matter come give me. Ọmọ pé màá sọ, màá change ẹ̀ mú un lọ́wọ́.
Proof yẹn, ẹ tètè lọ send ẹ̀ síbì kan kó má lọ delete ẹ̀.
Kò lè delete ẹ̀ because èmi ti block ẹ̀ náà.
Okay.
Mo ti block ẹ̀.
Nice.
I think I blocked her around last June.
Gbé wá bá mi. O kò lè gbérú iṣẹ́ yẹn wá bá mi, wọn bí God protect wọn bí ọmọ Success dá.
I still try to search for conversation ní ìgbà tí mo rí tó ń play yẹn, mo sáré lọ wò pé conversation wo ni èmi àtọmọ yìí sọ débi tó fi sọ̀rọ̀ yìí. So I went to look for it. I saw some of the conversation.
Voice note tiẹ̀ nìkan ṣáńgélé nìkan nìkan ni. I don't even care. Our own voice note nìkan ni mo fẹ́.
Thank God Wunmi is not even communicating with you people.
Gbogbo try tó fẹ́ máa exonerate ara ẹ̀ pé òun ò lọ gbowó yẹn. Ẹni tó gbéṣẹ́ fún ẹni kó má gbowó, ó wá lọ gbowó. Wọ́n á sọ wípé ẹ ó ti ìwọ kan ti wà busted now. You have been busted. You have ó ti breach agreement. Ó ti kọjá yẹ because the person that gave you the job said, ah,
So they give una job. Yeah, I know say last last who is sponsoring this PS we go still know.
Ẹ̀ bọ̀, kí ló ń ṣe lady yìí báyìí náà? Kí ni nǹkan tó fẹ́ gé nínú gbogbo nǹkan tó ń ṣe báyìí? Ẹ ṣé o mọ̀ pé ẹni tó bá ń ṣe báyìí ẹ kì í máa ń dalẹ̀ ni? O mọ̀.
Pé gbogbo àwọn tó ń sọ fún pé kó máa jó lọ yẹn, wọ́n fẹ́ fi sí trouble ni, and they will not be able to bring her out. They want to put her to trouble. That's the problem.
Ọ̀kẹ́ tí bá ṣe pọ́ǹkì tó ń Ọ̀kìn tó ń sọ pé kéèyàn máa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ Success. Nǹkan tó ń rùn lẹ̀ tó yẹ kẹ́ jẹ́ ká fọlẹ́ nǹkan náà káwọn èèyàn fi lè mọ what's up, what's going on. Bọ̀ ẹ̀yin lẹ ní ká má sọ̀rọ̀ pa ọ̀rọ̀ ẹ̀ ń ṣòṣì ẹ̀ ń ṣe
No, ẹ má sọ, ẹ jẹ́ kó dé. Ẹ mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí bí bá ń fa orí lẹ́yìn ẹ̀ ní kò lè mọ kankan. Ṣe understand? Ọmọ Success máa dé láyọ̀ àtàlàáfíà náà. Mr. Pierce name mo lè. Mr. Pierce, Mr. Ah, ẹ má wọrí, ibikíbi tó bá ṣàwà ó máa dé. Ṣe understand? Ó máa dé. And you know, Sister Tomola, you know very well pé ọmọ Success máa sá lọ. Ó mọ̀ pé she cannot stand, she go run away. Àwọn tó lè máa bá ṣe náà ló ń bá ṣe lọ. Ó máa ń sá lọ ni.
Ó máa ń sá ní at the end of the day, á wá máa lọ sẹ́yìn, á máa tẹ bá ti wá béèrè ọ̀rọ̀ kan pé accident tán ló ṣẹlẹ̀ ní Ẹ̀pẹ́ lánàá o, báwo ló ṣe ṣẹlẹ̀ o?
Ṣé ẹ rí nígbà táwọn ọmọ yẹn wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti Ìkòròdú. Ìkòròdú yẹn wọ́n wá gbà lọ sí Ìkẹjà. Àti Ìkẹjà wọ́n wá padà sí Mile 12. Àti Mile 12 wọ́n lè ṣe padà lọ sí Ọ̀nà Àjà.
Ọmọ Success ṣe máa ṣe kò wá ní lórí, kò ní nírù.
Ó burúkú. At this point, mi ò tẹ̀ kúkú lọ́ọ̀rí òfò gan. Ngo she dare not. She dare not bring this kind of rubbish stuff to me. She dare not.
Irú kí ló ṣe mí tí mo lọ fi delete àwọn tí mo fi delete WhatsApp mi wà láì ọmọ Success mi ò bá mo wo mi mọ nǹkan tí ò bá ṣẹlẹ̀, mi mọ nǹkan táwọn èèyàn bá sọ. Kódà kọ́kìn gan máa gbà máa lọ sórí platform mi tàbí Ọlọ́run ṣe mo kúkú mo èmi náà lè open platform ara mi fúnra mi, màá dẹ̀ máa play gbogbo voice note ẹ, gbogbo screen record ẹ, màá dẹ̀ máa
Lásìkò yìí mi máa gbà. Bí a kọ́kọ́ lọ forward gbogbo voice note ní àwọn ọmọ Success kúrò níbi chat yẹn, 'cause anything ká ó lè lóhùn ti delete evidence. Ah, ayayayayayaya. Ẹ jọ̀ọ́, mo ń retí voice note to God protection. Ah, Ẹ kọ́kọ́ pe ẹnìkan náà.
Ẹ̀yin aláyé ń ẹ̀kíní evidence àti proof lọ́wọ́, àmọ́ tó bá di pé kán gbowó fún yín lórí irọ́, lórí irọ́, lórí àìlè ní proof lọ́wọ́. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá ti ń fi nǹkan tó yẹ kó fi parọ́ parọ́, bó ṣe máa jẹ́ nílé ayé ẹ̀ náà nìyẹn. Ibi tó fi ń parọ́ yẹn, ibẹ̀ ló máa kú sí. Kán dáwó fún gandọ̀lá, owó yẹn kò ní sọ̀tì nǹkan kan láyé ẹ̀. Ẹ̀dẹ̀ ń ṣe bíi pé saint ní gbogbo yín, bẹ́ẹ̀ ni pẹ́yìn náà bóyá ẹ̀ gbowó àbí nǹkan kan. Ṣé àmọ́ 70-30 70-30 tó bá ti di pọ́n ti dáwó fún yín ni. Tó bó máa ṣe ń lọ làá máa mọ̀ gbogbo ẹ̀ máa lámọ̀ bí bá ń ṣe páyà àwọn èèyàn tán ní pé kákan máa wò káwo ibi tó máa já sí fún un. Ẹ rò pé ẹ̀gbọ́n àbí nonsense.
Because what is paining me about the issue is Ọmọ Success will see online this time around. That is what is paining me so much. I wish, wallahi, I wish she's online. I wish she's around. Kó tiẹ̀ cast me. Make she just cast me. That is why I want her to be online, so e go no be like say, ah, Aduke yẹn fumble when Ọmọ Success come.
Bá jẹ́ pé bọ̀dá Establish Adébí olórí ẹbí àwọn wo tiẹ̀ ní ṣé mi lólórí ẹbí family mi mọ̀ bọ̀dá láti know wetin Ọmọ Success dey do behind tó bá kúrò lórí platform tó ti máa ń pariwo yìí, tó bá jẹ́ pé wọ́n mọ nǹkan tó ń ṣe behind, èmi tí mo lè sọ ní kọ́mọ Success.
Abeg cast me. Kò tí gbé, ṣé kò tí gbé láti náà ṣe pé abeg ẹ ṣáàjà sílẹ̀, ó máa dé, ó máa dé lára ọmọ Success yẹn lásán.
Àwọn tó ń sọ wípé, àwọn tó ń sọ pé ó yẹ kán gbé kudos fún, kudos ló dé ẹ kán gbé fún, kudos ló dé ẹ kán gbé fún.
Mo sì ní Tóyìn ṣùgbọ́n lágbo nígbà yìí.
Pẹ̀lú àwọn èèyàn tó ń sanwó fún, tó ń sanwó fún, kán fi máa bá wọn drag àwọn èèyàn, pẹ̀lú àwọn èèyàn tó ń sanwó fún, kán fi wá máa defend àwọn níbi onírọ́ ní ìbòdà láti kó jẹ́ ṣó ara ẹ̀.
Ah, mo tiẹ̀ sì ní receipt ọmọ yìí ní ìgbà ìṣá.
Èmi gan stroke kọjá lórí fóònù mi, gbogbo voice note yẹn ni mi bá play fún yín, gbogbo kẹ́ ẹ sọ pé mo screen record gbogbo ẹ̀ ni mi bá play fún yín, kẹ́ ẹ máa gbọ́ bọ́ mo sọ̀rọ̀ ṣe máa ń ba ayé àwọn èèyàn jẹ́ tá bá ti sọ̀rọ̀ tán lórí kinní, kẹ́ máa gbọ́ bó ṣe máa sọ pé ká drag àwọn ẹni ẹlẹ́ni tó yẹ pé àmọ́wọ́ àmọ́ ẹsẹ̀ àmọ́ ọmọwọ́ ọmọ ẹsẹ̀ ọmọ nǹkan nínú ọ̀rọ̀ yìí. Ẹ wá sọ ọmọ Success yẹn sọ di warrior yín.
Mi ò ní nǹkan kan tẹ́mi fẹ́ sọ ju eléyìí tí mi ò sọ lọ. Èèyàn wá nígbà tó bá ṣe pé orí ìbòdà láti gan, ọpọlọ wọn ti sún sẹ́yìn, ọpọlọ wọn, wọn ti jòkó lé mẹ́pọ̀n wọn tó máa ń jòkó lé lórí iṣẹ́ àyẹn. Èèyàn sọ̀rọ̀, ó ní
Èmi ní a lot of things tí mo fẹ́ sọ o. Ó dìgbà tọmọ success bá tó dé. Mo ní a lot of things.
Ẹni kó gbé evidence jáde, ọmọ success lè gbé evidence jáde. Ẹdẹ ń tì lẹ́yìn, ẹ ń tì lẹ́yìn, kí lẹ́ ń tì lẹ́yìn nínú irú ọ̀rẹ́ nìyẹn? Ẹ jẹ́ ká máa fọpọlọ ṣe náà. Kéèyàn sọ pé òun ti delete gbogbo proof, òun ti delete gbogbo proof, ó dẹ̀ wá síta, ó dẹ̀ wá sọ pé anti justice lèèyàn. Ó yá, mú proof jáde. Kí ló delete proof fún? Kí ló delete evidence fún? Àgbàlagbà, ṣùgbọ́n àgbàlagbà máa ń fi ọpọlọ gbé ọ̀rọ̀ tó bá ṣe ń lọ ni. Mi jẹ́ òpọ́wọ́ àgbàlagbà mi ò. Ẹ wò ó, mi mọ mi ṣe fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ máa tó pé ẹ̀ ní láti. I don't understand. Èèyàn ló ń delete proof, ẹ̀yin tẹ̀dẹ̀ sọ pé ẹ ń ṣe bí ẹni tó lè sọ̀rọ̀ jù ní justice for Mohbad náà, ẹ dẹ̀ support pé ọmọ success delete proof. God protection náà, ó yá, mú proof wá níbi tí Mr. Pence ti sọ tó ti send owó sí ẹ. Ìgbà tí gbogbo wa ṣàwà lórí platform yìí ní July, a gbé proof jáde. We brought out evidence of people that collected money from Mr. Pierce. Why can't you bring your own evidence? Gbogbo yín ẹ̀rọ evidence mú jáde. Gbogbo yín dẹ̀ sọ wípé nǹkan tó ń ṣe da, nǹkan tó ń ṣe da. Àtẹlẹ́ tó jẹ́ wípé ó parọ́ pé Mr. Pierce wọnú díẹ̀ mò ń wá láti wá bòun sọ̀rọ̀ tí màá yẹn screenshot evidence tó send sí mi, tó jẹ́ pé irọ́ náà ni. Gbogbo yín dẹ̀ máa sọ pé ẹ ń sọ̀rọ̀, ẹ ń ṣe nǹkan tó dáa, ẹ fẹ́ kán rí justice. When you people are lying, how can we see justice? Báwo la ṣe fẹ́ rí justice nínú nǹkan tí wọ́n bá ti wà ń bẹ̀? Ẹ jẹ́ máa fọpọlọ ṣe náà. Tẹ́ bá tẹ tó bá tẹ̀ di pé bóyá kẹ àtijọ́ àti mú yín, tẹ́ ẹ bá fẹ́ kọ́nà àtijọ́ àti mú yín díẹ̀, má bẹ̀yẹn lẹ́ni lórúkọ jẹ́ náà.
Just bully and making money.
Kẹ́ lè rí gift gbà, kẹ́ lè ráwọn tó máa fún yín lówó. Ìwọ ló wọnú DM ẹ wá ní time ìgbà kan, ó wá bẹ́ẹ̀ sọ̀rọ̀. This man have never chatted you on your TikTok DM, and you came to life to lie. Why can't you people just fear God for once?
Mystic. Mystic o, ìwọ ni girlfriend. Yeah. Ẹ jọ, ṣé tòótọ́ ni Mystic àti Tẹ́mi wá ṣe bá ṣe kí?
Ó fi ń ṣeré ni. Ó fi ti mistake yẹn ṣeré ni, like kọ́ máa
If the PS not
bóyá wọ́n kàn lè lo platform wọn kọ́ máa fi ṣe yẹ pé, ah, kí lorúkọ àná mi, mistake la máa fẹ́ fún ẹ. So it's like to him then, he was trying to convert mistake sí justice for Mohbad. So kò ṣe pé ó fẹ́ mistake.
And he did, because mistake came out and to be insulting Wunmi.
Mo tiẹ̀ ṣe ní petition ọmọ success o. So mo ṣì ní petition tó kọ fún kílọ̀kọ̀. Àbí petition náà ni?
Petition bóyá lè tí wọ́n kọ fóun.
Petition tiẹ̀ tó fi ṣe ti bíntín. Òun náà ni. No, àbí kì í ṣe òun.
Ọ̀kín ọ̀rọ̀ petition bíi tí mi sọ.
Adùkẹ́.
Ẹ mọ̀ fáwọn èèyàn jẹ́ kí n sọ̀rọ̀ yẹn tán.
Adùkẹ́, Mystic ló ń sọ̀rọ̀. Girlfriend ta ni?
Ah ah, ẹ lọ bèèrè lọ́wọ́ bọ̀dá Láti, ṣèbí bọ̀dá Láti ló play voice note yín.
Ipe kí nìyẹn? Ipe kí ni mo ṣe? Ipe kí nìyẹn?
They say you be Mr.
Mi ò mọ God protection ló ní ẹ̀.
PS girlfriend.
Ẹ lọ bèèrè lọ́wọ́ bọ̀dá Láti o, mo copy voice note lọ́wọ́ Láti, mo dẹ̀ replay ẹ̀. Mi mọ ibi tán ti rí voice note.
Abeg clear am o. Abeg clear am, abeg clear am. Abeg, abeg, abeg.
Èmi ti delete ẹ̀. Èmi ti, ah, I don delete am.
Aduke, wait, you no fit. You
Aduke, play am because you dey shout her Mystic name. Mystic don call now. You say you don delete am.
Kí lẹ sọ, Sísá Tómilọ́lá?
Delete
Ṣèbí tèmi máa sọ fún, ṣèbí tèmi wá bíbá ẹ̀, ó gbọ́ tó ó comment ń sìn pé òun matchmaking òru.
Ta nìyẹn? Ta ló matchmake?
Ó comment pé má ṣe mi ò tẹ̀ wo comment mi.
Ta ni sọ? Abeg, irọ́ lọ́wọ́ wípé ta ló ń parọ́, ta ló matchmake èèyàn, ta matchmake, ta ló matchmake?
Ṣé you sef you no dey ṣé Tẹ́mi ò matchmake wọ pẹ̀lú ẹnì kankan ni láti jọjọ?
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́. Mo jẹ́ gẹ́gẹ́ bí baby mi. Let me see now. Listen, let me listen now.
Irọ́ ni gbogbo kìíní ìṣá àṣé ó tẹ̀ tún parọ́ ní sẹ́yìn God protection. Wọ́n ní irọ́ ni o, Tẹ́mi ò matchmaking àwọn pẹ̀lú anybody.
Ta ló matchmake? Nobody is matchmaking anybody. Nobody matchmake anybody.
How come your name is now coming out?
It's anybody.
Mi mọ̀ nǹkan tí.
Because it's my friend. We talk. Ó máa wá sí check ní mi now.
Do you know who they call Mr. Pierce? Have you ever chat with Mr.
Of course I know Mr.
Pierce?
Pierce. Of course yes, I know him.
Like you both have conversation.
We talk. Yeah, we used to.
Any conversation máa ń
Yeah, we used to. Yes, a máa ń sọ̀rọ̀ nínú DM. That was a very long time ago.
Mystic. Yeah.
Ìgbà yẹn gan, platform ọmọ success ni mo ti máa ń rí. I was literally thinking nǹkan ní ìgbà yẹn ni.
No wonder you two come and come dey insult Wunmi.
But it was always my DM, but it wasn't an harmless conversation.
This is Wunmi supporter of Mystic.
A kò máa ń kíra, ó dẹ̀ máa béèrè pé kí ni English.
Come team up with MFM. Then I say na you go poison MFM mind.
Ó dẹ̀ máa sọ fún pé máa jẹ́ kó máa ṣépè fún fídíò àti
And they say, Wunmi, why won't you even do the DNA? What is wrong with Wunmi? Blah, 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 blah.
Fídíò àti ìyá máa sì pé ah, we toasted and dated mistake.
That is how they fall out. Oh.
Really? Bruh.
Ẹ ó dated mistake.
Wow.
Ṣé nígbà tí o ti dated God protection báyìí, ṣé wàhálà ni?
It's another thing.
Gbogbo èèyàn kan ló máa lè jẹ nǹkan tí God protection gbé sára náà.
Tó bá ti oh my God.
God protection is nobody's choice, it's no man choice. Kí ló dé tí wàhálà wá dé tí tó le tó báyìí náà? Ṣé ẹni ẹlẹ́ni máa fà àwọn tó fàìn lé lọ máa date ọparun ni?
When I left the other platform, mo máa ń ṣe platform akọ máa ń ṣeré. We don't talk about J4M. But Mr.
So that was why you left Wunmi.
Pierce máa ń wá, akọ máa ń ṣeré ni. But he has never even said anything like oh, fẹ́ fẹ́ àbí anything of such.
Na yansh no dey come out.
Like orí ibẹ̀ náà láti máa ń ṣeré.
God bless you.
Fine, sometimes he says, "Ah, okay, I'm crushing on you" and all of that. Èmi dẹ̀ máa ń sọ pé you've not seen my face, how can you be crushing on me? Oh, voice mi lòun crush on. And that's it. A dẹ̀ máa ṣeré. He never asked me out. He never. Kí ni gbogbo ọ̀dọ̀ tó ń sọ káàkiri?
How can he ask me out when he's in England? Where are you, Mystic?
He
Ó ti lọ báyìí.
Na England you dey, abi na America?
never asked me out. Kí ni gbogbo ọ̀dọ̀ tó ń sọ?
Ah, ọmọ Ọlọ́run má máa jẹ́ ká bá wèrè òwò pọ̀ láyé yìí o.
Wọ́n tún drag everybody
Wọ́n máa máa
Ah, ọmọ success ti bàjẹ́. Mystics, God bless you for clearing that part. Pé ẹ̀jọ́ ní relationship àwọn èèyàn ń
You're welcome, Jerry.
Wọn ní relationship.
parọ́ káàkiri wọn.
It's just using it
And it is obvious it is.
Mystic we go drag you.
pé ah, Tèmi òun máa ń lọ sọ́dọ̀ Tèmi, kò síbi tóun ò lè lọ. Wípé mistake wípé òun máa ń wò pé ìyàwó òun tó máa fẹ́ fóun kóun lè win soul ẹ̀ sí justice for Mohbad.
God bless you.
Kò fẹ́ mistake, kò ṣe kankan pẹ̀lú anybody. Àmì ti sọ ọmọ yẹn máa
Àní kẹ́ ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ̀ẹ́dẹ̀ dá. Ah, oh my God. Mo fẹ́ rí voice note God protection yẹn sẹ́.
Pé wọ́n ti fún mi ní nọ́mbà. I don't Where's your number?
Ah, oh my God.
Where's your number?
Perry, àbí ṣé mo ní nọ́mbà Perry? Sísá Tómilọ́lá, ẹ̀ẹ́dẹ̀ bá mi fọ́ ẹ̀ẹ́dẹ̀ share nọ́mbà mi.
Mi ní nọ́mbà mú mi àní kí ìṣẹ̀yà ṣáà ti ó dàgbà sọ̀rọ̀ ìbọn mi save nọ́mbà.
Àyànfẹ́ àmì ní nọ́mbà wọn. Mi ní nọ́mbà àyànfẹ́, mi ní nọ́mbà anybody.
Lọ́dọ̀ àyànfẹ́ kọ́.
Nọ́mbà ọmọ success mo ní àtàwọn ògbèrè ọ̀rẹ́ mi. Mi ní nọ́mbà àyànfẹ́ náà, kí láàjọ ń sọ lẹ́yìn live streaming.
Ẹ send ẹ̀ sí mi, màá send ẹ̀ sáà Tómilọ́lá.
Ẹ̀hẹ́, ẹ send ẹ̀ sí mi, màá
Sísá Tómilọ́lá, ẹ send ẹ̀ sí àyànfẹ́. Sáyànfẹ́ forward ẹ̀ sí wọn. Títí God protection nìkan ni.
Ok. Ẹ jẹ́ n send ẹ̀ sí.
Tẹ̀bí nǹkan fi sọ pé òun kì í máa wọ earring ni. Ah, earring máa ní kan fi wọ̀ yìí, earring ní táyà dàbí táyà mọ́tò.
Àyànfẹ́ Ẹ àìní ẹjọ́.
Ó tẹ̀ tún máa ń di irun ọmọ.
Ríìmù mọ́tò. Àní kọfí ní sickness lára
Ó tẹ̀ tún máa ń di irun gan, ó tún di
ó tún lé kinní dúdú sísàlẹ̀.
ó tún wá ó máa ń di ẹ o, ó wá ṣètè bí ètè, ó ṣètè bí ó ṣètè kòǹtì kòǹtì bí kò tí ìyàwó nílọrin eléré ibú. Máa wo wèrè má wà tárí wèrè.
Ẹni tó ti rẹ̀. Ó ti rẹ̀ ní òfin lè lo nǹkan mọ́, sickness lára.
Wàhálà earring yẹn lè gba orí mi, earring yẹn ti tóbi jù. Earring yẹn ó lè gba orí mi, ó ti tóbi jù. Ó dẹ̀ lóun ò kí ń wọ earring, kinní kan kinní kan lòun. Ah, arúgbó ṣògeri. Ọmọge ẹ̀gbọ́n ò dáa, kò sunwọ̀n, kí ló wọ̀ papọ̀ yìí báyìí?
Ìgbà ló ìgbà ní ìgbà ní ó.
Ah, ayé kọfí ti bàjẹ́ ọ̀tọ́lá nílé sanmi, ah, ayé ẹ̀ bàjẹ́. Ó parọ́, ó mà tún tọ́ purple and blue black. Wèrè tiẹ̀ tún fa blue, máa bí blue wèrè ṣe bó ṣe rí jákujàku bí ọ̀nà village wa olóṣì. Ó tún di kí ló orúkọ ohun tó máa ń dì yìí, irun sí irun eléjò tó máa ń dì yìí. Wèrè mà tún di irun eléjò. Ah, máa bá bí àwèrè ṣe ń gbá fóònù mi dẹ̀ ń gbá.
Òun like natural beauty. Òun like natural beauty.
Natural beauty wo ni wèrè láì òun kọ́ ló tọ́ gbogbo ẹ̀
Irọ́ ni, kò lówó ni, kò lówó ni, irọ́ ni.
Ó tiẹ̀ ti rẹ̀ ẹ́ ni, ó ti rẹ̀ ẹ́ ni.
Kò tiẹ̀ wá lówó náà torí nǹkan tó wọ̀
Àyànfẹ́ ó ní sickness lára.
Ó mọ nǹkan tó dé kó rẹ̀ tó mi.
Jẹ́ ń gbé picture
Ó ti ń rí fìnnìfìnnì. Sórí one problem tí wọ́n ní ni pé nǹkan tó ń ṣe wọ́n nísàlẹ̀ wọn ní wá sọ fáwọn àwọn viewers wọn.
Ẹ̀hẹ́n náà.
Kóun lè ṣó lè sọ iye, ó lè sọ iye lẹ́tà tó ti gbà àti tó tún bọ̀ lọ́wọ́lọ́wọ́. Átíkù tí wọ́n post níjọ́wọ́ yẹn, ẹ átíkù yẹn gan ó ń bà á lẹ́rù.
Wípé bóyá wọ́n máa send
English náà láyé ya Jumia, no vex, no vex, no vex. We go spark.
Okay, Ojumi, I will speak English.
We go spark, we go spark, yeah, we go spark.
Wọ́n tún ní we go spark báyìí.
English náà ní ká sọ, him say make we spark English, we go spark.
Ah, God protection. O ti wá purọ́. O like irọ́ gan ju ẹ̀mí ara ẹ lọ.
Ọkàn God protection ní balẹ̀. Ọkọ ẹ ò ní balẹ̀. Olóṣì. Wèrè wo ló ń fi fake account send request ni? Ẹ má fi fake account yín send request. Account yín gangan ni kẹ́ gbé wá. Tí bá gbé ẹ sókè, tí bá rí pé fake account tó fi send request, máa gbé ẹ ṣépè, máa jẹ́ ìjà ẹ bọ̀.
Na bastard dey use fake account dey send request. You use your normal account, you dey fear.
Àwọn ló burúkú ẹ̀dá ni. Tó bá fi fake account ẹ send request lásìkò yìí, Ògún ló máa pa ẹ́ tí bá mú ẹ sọ́wọ́. If I hold you for hand.
Tí ayé ló máa pa ẹ́.
And
If you use fake account come send request come here, Ògún kò pa you. No use fake account.
Very
You use your ma.
Mo wá understand what you said the other time pé mọ inú ẹnìkan nínú Justice for Mohbad, you need to be careful who you are talking with because ẹ mọ nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́la. Things might be going good now. Tomorrow somebody will come and say something bad about you. You see how comfortable I was with this lady? Because she's trying to collect money from me then, because she's trying to be as if we are fighting for same cause.
Ẹ wo rí
At that period, kò tí sèèyàn tó mọ ibi tí ẹ tí kí lorúkọ ẹ̀ fà tó fì sí Mr. Pierce. And my coming out then is when he said he gave Temi money. That was where I was angry and I have to step back that.
Who is this? Who is this? Ẹ ṣe show us, Sister Tomilola. Who is that, please?
Kọfí nìyẹn náà, ẹ jẹ́ bá yín gbé sójú screen títa tó ń lọ́wọ́ ayé sọ̀rọ̀.
Kọfí kẹ̀.
Mọ́mí àní ẹjọ́, ẹ jẹ́ kí mọ́mí àní kì í sọ̀rọ̀ tọ́nà ẹjọ́.
Ẹ jẹ́ kí mi àti sọ̀rọ̀.
Yes, nǹkan tí mò ń try láti sọ ni, sorry, mo ń jẹun. Because
Ah, ok, ẹ jẹun tán náà. Jẹun. My own is just that. Ta ló ní busy pretty yìí sọ̀rọ̀ rà á? Sọ̀rọ̀ ká gbóhùn ẹ̀ má tó bá gbé fake account, tí bá fi lè gbóhùn ẹ̀, tí bá gbé fake account ló gbé wa máa já ẹ bọ́ ní jẹ́ kó sọ̀rọ̀. Ẹ̀hẹ́n. Ó yá sọ̀rọ̀ àbí kẹ̀kọ́ bọ́ọ̀lẹ̀. Is either you drop or you talk? Busy pretty. Sọ̀rọ̀ now, I have a lot of things to do now. Talk. Busy.
Busy Pretty, ṣé kí n sọ wípé ayé máa pohùn má gbogbo ẹlẹ́nu tó bá
Ah, ẹ má tí ì jẹ́ ká ṣépè fún un, ó lè jẹ́ èèyàn gidi ni.
Mi kàn ní kí n sọ ni mi tí ì sọ.
Okay. Ẹ sì jẹ́ àfi wọ́n lẹ́nu kan sọ̀rọ̀. But tó bá bọ́lẹ̀ níbẹ̀ yẹn, tó bá sọ̀rọ̀, ó máa jábọ́ lékú lọ́wọ́ ni o. Ó máa jábọ́ lárùn lọ́wọ́ ni o.
Busy Pretty, tá bá rí fọ́gbọ́n lọ́gbọ́n ń gbọ́, tá bá rí fọ́gbà lọ́gbà gbà, ọ̀rọ̀ tó kété bá balẹ̀ fún mi máa ń gbọ́.
Ó máa lùgbàdì ayé.
Kó ṣe kó sẹ́ni tìlá kàn
Aago 2 ọ̀sán lọmọ primary school ń jáde. Ṣé ó lè sọ̀rọ̀ ni? Ṣẹ́rù tún ń bà ẹ́ láti sọ̀rọ̀ ni? Sọ̀rọ̀ náà ń wèrè. Ẹ dẹ̀ ní kí lady yìí sọ̀rọ̀ náà. Busy pretty. Talk now. Ṣó ti bọ́lẹ̀ ní báyìí? Ó ti bọ́lẹ̀. Ó sì wà ń bẹ̀, kò tíì bọ́lẹ̀ o. Bọ́lẹ̀ náà.
Jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ jàre.
Ó ti bọ́lẹ̀. Ó ti bọ́lẹ̀. Ó ti bọ́lẹ̀. Nǹkan fi wèrè ṣe bó sọ pé òkì máa lo earring ni. Ìbò sọ wípé natural look ẹ ẹ́ Comfy Alpha aláyébàjẹ́ aṣẹ́wó ọ̀dọ́ kan. Ó ṣẹ̀kẹ̀ bí ẹ̀kẹ́ wúlé bàǹtù olóbùrúkú onímú líle. Òróǹro wèrè dùn, òróǹro gbogbo àwọn èèyàn korò, òróǹro tiẹ̀ dùn, olórí ibú òṣì ẹ̀dá.
Ó ń ṣẹ̀kẹ́ bí ọmú ẹran.
Wèrè dàbí nǹkan tá a mọ̀ tá a gbọ́dọ̀ sọ.
Yay! I don't understand some people go come up and just keep mute. I don't understand you. Ó yà mí lẹ́nu fún wọn. Fóònù yìí mo fi ń ṣe nǹkan lórí fóònù. Mi tiẹ̀ tí fẹ́ cast ọmọ Success ni. Mo fẹ́ jẹ́ wàhálà ah Ọlọ́run má bá mi ṣe ọmọ Success dé o. Kódà kó jẹ́ one year ló dé, a sì máa sọ. Ọlọ́run a sì máa sọ. Bí nǹkan lè gbọ́dọ̀. Ó kàn jẹ́ pé tí mo bá ń gbà wọ́n play nǹkan náà, wọ́n máa sọ wípé ẹ̀ irọ́ ni.
A ní Ọlọ́run jẹ́ kí ọmọ sọ́yà ráyè complete mission ẹ̀ tó fẹ́ complete ká lè sọ̀rọ̀. Èwo ni pọ́lọ́ aṣọ dé. Ah.
Jẹ́ kí n forward kìíní yẹn sí Àyànfẹ́. À á send ẹ̀ sí Tómilọ́lá.
Alright, tí wọn kò sí wàhálà mọ́. A lè ṣe birthday gan mọ́ lẹ́nu. Ṣé à ní oh chairman gan wà níbi iṣẹ́, jẹ́ ń gbé picture wọn kúrò lókè níbi jẹ́ ń gbé picture wọn kúrò níbi screen mi.
A lè ṣe fún a lè postpone, a lè ṣe fún wọn lọ́la náà.
Birthday tí DJ ti message mi ǹ tiẹ̀ ráyè tiẹ̀. Jẹ́ ń gbé picture wọn kúrò lójú screen.
Àbí ká ṣe lọ́la ni. Ọ̀la weekend.
Jẹ́ ká gbé bàbá Mohbad sí. Bàbá Mohbad ló kó gbogbo wa jọ. Jẹ́ ń gbé bàbá Mohbad.
Farman, ẹni tí gbogbo obìnrin rí lódò tán yọwọ́ ọṣẹ tán ní bẹ́lẹ̀ ò bá jálè ẹni àjọpọ̀ ẹni.
Ẹ jọ̀ọ́, mo ti share kí lorúkọ ẹ̀ fídíò mo ṣe, mo post fún Perry àti Andy. Please help me to like that video and comment.
Mummy Àníkẹ́, ẹjọ́ ẹ tẹ́ bá ti má aṣọ ẹbí, ẹjọ́ ẹ máa send sí mi o, máa ní ìdá aṣọ ẹbí.
All road lead to London, United States of United Kingdom. So by that time, àwọn Àdùkẹ́ á ti wọlé, Àdùkẹ́ á ti wọ London.
Ẹ máa send ẹ ṣá.
Ti wọlé.
Àjọ máa péjú ṣe ni, kò sí wàhálà, kò sí problem.
Àdùkẹ́ á ti wọ London. Bebiriana á ti wọ London.
Don't go London.
Àyànfẹ́ á ti wọ London.
Don't go London now.
A máa jẹ́ kó yé wọn pé ìjọsìn anywhere you can meet your love.
Máa wá.
Anywhere ló ti lè pàdé ẹni tó máa fẹ́.
Na we go dey inside aṣọ ẹbí girls.
You don't know what is going on.
Fuck out you.
It's Andy and Perry o. Andy and Perry 2025.
Aṣọ ẹbí girls.
They go bomb Mohbad.
Andy, they don't do that one.
They will bomb as many people go bomb Mohbad again for this justice for Mohbad.
Wọ́n máa send
Andy and Perry will born another Mohbad. And anybody wey marry themselves, yes, so wey marry themselves for justice for Mohbad, they go born Mohbad.
Can you imagine?
Ọmọ Success ti sọ wípé kí Mohbad, kí àwọn èèyàn lè kú ni Mohbad fi kọ́ lè rí ọkọ ni Mohbad fi
Mo ń sọ ọmọ Success ló sọ kínní yẹn o, Àríkẹ́ ló sọ bẹ́ẹ̀ pé ká bàa lè rọ́kọ níjọ́ Mohbad ṣe kú. Mohbad kú fún wa ká bàa lè rọ́kọ ni.
Kábàá lè rọ́kọ ni.
Àríkẹ́ ló sọ.
So everybody máa rọ́kọ nínú justice for Mohbad yìí.
Àwọn ọ̀rọ̀ burúkú kọ́mọ ọlọ́mọ kú torí kẹ́yìn bá lè rọ́kọ àwọn òṣèdá. In fact, ẹlòmíì gan á sọ̀rọ̀ mí gan, inú àkàntì ẹ̀ bí yàn.
So wicked. Yes, o.
Irú ẹni tó sọ̀rọ̀ yìí, ó yẹ kán mú kán nà án. Ó yẹ kán mú kí wọ́n nà án ni.
You know my What is baffling
I'll look for better.
my concern is where they are doing this thing on that Lati platform. They didn't
Hear. One greets me, I do like say I no hear. Because I don't know you. Don't farms with me. I'm not gonna farms with you. Just stay on your lane. That's it. Simple as that. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, they thought he moved me. Me, èmi tí àbí tó fọjà pọ̀. Èmi tí mo ti gíràn. You dey hear gíràn ayé, òun ló dúró yìí. Gíràn, gíràn gidi. Nǹkan tó kàn dùn yàn ni wípé wọn ò ṣe é mú ni. But every day for the thief, one day for the owner ni. Ọjọ́ yẹn máa jẹ́. But that's the reason why I'm just gonna be laughing when they are saying, doing their shit.
Lying up and down, tó ń ṣe wọ́n àwòrán. Gbogbo ìtàn ṣe ń sìn yìí. Wọ́n máa ń wá gbogbo nǹkan ẹ̀yin ní ẹ̀ ní fọ́, wọ́n wá gbogbo nǹkan láti fi wà relevant padà ni. That's what they are all looking for. So if you fall for them and start talking about people that you can feed, people that be like your house help, people that you cannot even relate with, you won't sit with such people in any way, in any area. Tẹ máa òun lẹ máa gbé, tẹ máa gbẹ́jọ́. Ọlọ́run má jẹ́, abeg, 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 abeg. See, moving forward, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Mohbad Foundation kò ní bàjẹ́, ó bàjẹ́ sí i. Wọ́n ti exactly Mummy Wise. I just tire.
PS Rented house for her on top justice for Mohbad. On top insulting
Maybe that's the reason why they see me as I'm too straight. Yeah, I don't pamper all those trashy set of people.
Don collect money finish now, you make mouth.
They are not good. They are not. Get out. Just get out from my. Just treat them like a piece of shit that they are. You know how the people that they're working for.
They break everywhere cast.
You know how they treat them like trash. You're not coming outside of social media to be instead of you to stay on your lane. But I will stay on my me. I know how to stay on my lane a lot. Blood gallant, gallant 37.
You don cast Quiet. You no get shame.
Hey, but I feel like Joe Mashere, all of you. On our waiting, on our don't turn the young boy death to fracas. I prayed you all. I prayed you all. You see, you have to I don't feel block. This one will give me access. Okay. Like say she give me. I want to say name mo dey son lórí gan. Ó lè má fún mi access láti block.
You go block tire. You go make mouth, make mouth.
I want remove access for blocking.
Where they go.
Tomorrow na Nemo go see
Person go dey talk nonsense. What is go and read that? What's moderator? Is either you block or you mute. You just don't be you I won't just be dead. I not go dey look like zombie now. I not go dey look. Type anything wey we not like. We don't know them. We know ourselves. We know the true people that are standing for justice.
Yeah, the two people that are collecting money.
So if I see anybody wey do anyhow, you mute them. It's not so that they won't distract us.
No, ourselves.
See at Buki that day.
Mami Aláyọ̀ ni mí. Mami Aláyọ̀ ni mí. Let me give you the gossip. They said some people quenched themselves and some people collected 10 10 million.
Leave that story. Never.
Your mama dey among now.
Very quick briefing.
Your mama
Very quick brief. Oh, you're even aware. See where they brief.
Na secret. No tell am.
Even the one that will give the information. Eh? Yes, baby. What did you say there? Toyin kí ló wí?
Wow. Money na secret. Na secret.
I should tell you some more. Information going round though, that yesterday night was sweet.
Na mommy bring the information come give us for this platform o. We no hear the full gist. Na she come give us o. Na mommy, Mommy J. Na she come tell us everything as e take be, who na who. So allegedly Na mommy o, na mommy o.
Yeah, so the again.
She be J, Mommy J. And she let us know. Mommy J, are you there?
Yes.
The people wey just come, let them know. Wetin happen?
I beg, brief, brief, brief.
Kò dáhùn mọ́, kò dáhùn mọ́.
She will collect money.
Ó wò pé àwa lápò bá.
Mommy J,
Ah, no, I no go bring gist come again.
Shameless. She's among them. Oh. You use the word they.
Mommy J, have you give the legal team the voice note?
I've give them since 2 days ago. Eh? Ah, Coach your so Steve like a dead body. So chairman fit bench you. So chairman fit bench you. Ah, Queen.
They go talk say, you no know wetin dem dey talk.
Ah,
They go talk say those children, they are on their platform. They are always abusing us, calling us thief, calling us ashana, saying that we knock each other. Eh? Who is causing it? So it's eating you all. But you put can be on your platform and be abusing us that we are thieves, eh? They are the one doing this for Baba. They are the one. Come, accept whatever you bring. Oh. It might be hot from our side. You go and ginger yourself well and go and act more. Go and learn how to give somebody wuto wuto, proper one, in a very nice way, and it's going to hit the person in the right spot.
That's what we do to you guys as well back, because you guys are evil and we give you back a pinch of what you give to us. So stop crying. We don't care.
So you know now say you guys are evil.
Tó bá wù yín kẹ́ gbé Mommy, àbí concern us if they like, make they gbẹ́ ṣíṣọ́dá.
All of una evil. Including you talking.
They talk say
Kí ló kàn mí? Kí ló kàn mí?
Kí ló kàn mí, my sister?
Kí ló kàn mí?
Na ọ̀gbẹ́ni ṣíṣọlá na ọ̀kọ̀lẹ́mù na come come.
My sister.
Ashana, Wumi transformer and na be the original transformer.
Ògbékè ògbédè ògbékè gbébọn.
Ah, Koshi Queen.
Wunmi dey her house dey take care of her baby o.
Ah, wow.
You are shouting Wunmi Ashana on top of Gbola.
Eh,
Now shame and disgrace don come out. Who is the Navi?
Bless una forget something.
Toyin Pepelepe.
Tell us, my sister.
Ashami.
Eh, TikTok lawyer was calm.
Eh?
There was TikTok lawyer was calm yesterday when they was telling TikTok lawyer that him and chairman was the one that scattered their group
Oh, yeah? Eh?
because he bring peers to his platform and said he's protecting his own how you call am?
Integrity.
Hey!
Eweleke.
Na wow.
Now, na so that they do. Fly fish pie.
I said it because the way these people just start running, pew, pew, I said, no, this one no be ordinary hand. Money is involved.
You.
The way some words started
They say they pay your house rent o. So what are you talking?
speaking, I said there's something going somewhere that we are not seeing it.
Money is involved. You don't know. They not give you money.
Don't quote me wrong, oh. Because me, now what I see for TikTok I dey talk. Don't be say they tell me now the way my eyes see.
You no fit lie. You no feel lie. We believe, all of us believe you. No feel lie.
I say the way Prime Boy is coming out for Baba one time, I said there's something going somewhere. I did not know that Pierce was even fixing his own bill,
Lady T goat. Stark illiterate. You see the way Tony Pepe dey
paying different things. Say, Baba, you better come out, come and tell the whole world how me and your son is close.
But you know you are a fool. You don't even imagine because she their money boy collect money.
Ah, ah, ah. I say, ah, ah. Now juju be that. I said, no. Ah, I need to calm down.
Calm down.
And again, I said, ah, I will tell you for free. It was so close to Baba.
Tell you for free. You learn English for TikTok.
Before I sleep, wake up, tell you for free, don't they drag this man?
Na English, oh.
I say, eh? I be na the this Oh, I be na the smoke too high.
Wow. sister. They dey ask you, they dey ask you, make you no be like say we no carry them people wey dey comment section carry we no carry them reach there. Somebody say, you see, abi you hear? Confirm am abeg, my sister.
I hear her, I did the platform.
And you see am? Which of the two?
I see her.
Okay, you don finish.
Wetin pain me pass be this. Money I no see. Money I no see. Relationship I no see. Bench I no see.
Hold on, hold on, hold on, baby. You and I dey make plans. I dey make plans for you and mommy. Na go collect na own money. Make na wait. Na mommy.
Yes,
Mommy,
Toyin, abeg o. Toyin, this time no fail me o.
I no go Lie, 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 lie.
Toyin, this time no fail me.
Like, no fail me o. This abeg, we need the money, abeg.
Yes,
Because I don book Mama Adura for Uber.
This one is PS girlfriend o. PS rented house for her.
No fail me o.
You don start leave the Adura.
No fail me, abeg.
I no go. I no go.
If other people wey no dey shout justice like that, they dey collect. What of me?
Don't worry. You don't even try. You don't use eye. Wetin dem dey call otifoju fina for broken. You don't use eye see fire.
Don use eye see
You don't use eye for this justice.
Just use eye see brimstone.
You don't suffer, my sister. You know how many times they drink garri for this life? For inside this justice?
The only thing wey I don get for this justice na drag. They drag me everywhere. Left, right, center.
Your own even good. Mommy J na garri make eye no even go blind one day.
E good if I sick.
You are the one doing the dragging. How you dey drag like that? How you dey drag people only?
Leave am, leave am, leave am. We no know, maybe they be abuse us. Leave am. Wetin dey make her laugh now? No talk na, they go dey hear you. You no go hear, you no go hear. Now you no go hear. As we dey talk now, you hear. Make we dey do gbogbo about am, leave am.
So continue now.
Wait, leave am. They dey do gbogbo, na serious gbogbo they dey do.
Exactly. You don't want to give us a break. Huh? No break for us.
Na wow. Na wow. Na aproko she dey do. Leave am, leave am. Na aproko, God go judge. God go judge. The thing go pain am, eh? She know say she dey leave am.
Ah,
No be say na movie she dey watch like that. She dey with her man o. She come put head for the man chest. They dey drink wine. See, and they dey do aproko.
You tell am everything.
Eh.
You just dey give am Mami J information. Wetin Mami J just talk.
About Mommy J dey talk.
Say
About Mommy J, leave am.
Yeah,
All of us go witness this one.
Yeah, it's live. It's live. So we're gonna have to remember.
You say it's live. Wetin dey dey beg? Yeah. Beto. I don hear my voice. I don hear my voice. Hi.
There you go.
No pity her. Olori said we should pity her, please. Juju. Juliet. Juju, Juju. Juliet. Glory Ayo. Go and follow your boyfriend. Yeah.
And Lege Miami.
Lege Miami and something Ita girl or something. Let me get that name for you. Go and follow that person. You get followers fast, Huh?
Ita.
You know the person?
Yeah, Glory Eta.
ITA or something, something Ita or so. I need to get that name. We get followers fast, and they are organic followers in so they don't unfollow like that. So are you typing it? We will not follow you.
Na just you can
Gold Eater.
Gold, Gold.
Okay, good, yeah.
Gold_Ita-ITA. Go and follow her. Go and follow Gold Ita. Then follow your boyfriend. Your boyfriend, and you.
Chairman.
Sorry, my brother. Let me take it. Let me take it. Tommy Lola, just a minute. I want to correct an impression that some of us were making. But before that, I want to wish Chairman happy birthday and many happy returns. Because long life and prosperity. I wish you all the best. Sherry, we need to go back to the day tí lórí platform kí lorúkọ ẹ̀ Latisne tí Gurexi wá tọmọ yẹn ti confess. She wasn't the one that confessed voluntarily. Somebody asked Gurexi a question, and Gurexi was answering the question, and the person did follow up, and Latisne said something, and Latisne now asked, what's her name? Devil Protector. Latisne now said, "Ẹ ń gbọ́ ìwọ náà." She now said something, and she now started, "Ah, ah, ah, let me confess, let me confess, let me confess." The person came for what's his name? Urexi. She wasn't the one the person came for, but she knew that the cast has been cast. She knew that she was busted. She now said, "Ejenka, Ejenka." I want if we can get that the video of that day, if Latisne can release it to anybody in full.
No, ó dàbí pé fídíò yẹn máa ń wà ní, wọ́n máa ń ṣe show, wọ́n máa ń gbé sórí YouTube. Ó dàbí wọ́n máa ń gbé show wọn sórí YouTube.
Exactly, because it's a YouTuber. No, Once it's monetary, wọ́n máa gbé sí.
I have some.
Tí ẹ̀kọ́ bá lọ, èmi ò ní time láti ṣe yẹn. Ẹ máa rí full details níbẹ̀. Kò lady ò volunteer láti kà. And ṣé níjọ́ yẹn gangan tó lọ sórí three platforms, story ẹ̀ change from what's her name, Yeye Kudi to Papariano. The change the story. I was lucky to listen to all the three and mo kàn lánú lẹ́ni. And I knew it won't be long before she starts trying to implicate Aniki Shaya and the rest of them. Ó ń wá
Mr. Teflon, you are right. Because I said it on Papiano's platform.
I was even surprised. I was even surprised.
Everything was different.
I was even surprised that what's her name? Debbie. Debbie now came the following day and start. Debbie tó ẹ pé Sunday tó sọ pé irọ́ o, ó fẹ́ pe Debbie sẹ́ má pè mí sí o, irọ́ o, mo mọ kankan pa ẹ̀ o, máa dáka ẹ̀. Ó dẹ̀ díjọ́ kejì, Debbie dẹ̀ ti sọ pé ó ti sọ fóun àìgbà mo ti mọ̀ pé the die is cast. She didn't volunteer. It was ìbínú yẹn ni Gòrẹ́sì fi lọ dá platform ẹ̀ lẹ́pẹ́ à. So ẹ people trap me. Òun wá ń yẹ, ó ń yẹ. Ẹ tá bá lè get the video jọ yẹn, whoever has the time to get the video of that day, you will know the true story. And the true story should be retold that this girl did not volunteer.
I record them, Daddy. I have everything.
You were, I didn't know you were there too.
Like from the beginning. From the beginning.
Yeah.
Yes, send it to Aduke.
Láti bẹ̀rẹ̀.
Let's play it again. Let everybody listen to what Mecca.
Record máa jẹ́ kí ní next time ẹ máa record ẹ̀ ní kó má bàa.
Ẹ kì í ṣe é sìn yìí, kì í ṣe é sìn, à ń ṣe bẹ́ẹ̀ tẹ̀lé ni. Ó pariwo ní à, ẹ jẹ́ kí n kà, ẹ jẹ́ kí n kà, wọ́n á kà, má kà, má kà. Ó wá bẹ̀rẹ̀ sí implicate everybody. And anybody tó bá accuse, let her come out with evidence. Don't say if you have erased an evidence. Ẹ tó bá morúkọ ẹ̀ kọ́ jẹ́ kó sue ẹ̀. O ò lè sọ pé o ní evidence kò dẹ̀ ti erase, kò dẹ̀ máa accuse yàn. Òun sọ pé ó date Mystique, òun sọ pé ẹ ó kinní kan àníkì, òun sọ pé kinní ó dẹ̀ ní true evidence. Kì í ṣe wọ́n ló gbé evidence wá. This girl war talk needs to be checked. Now, those who have the opportunity.
Wọ́n ṣe gbogbo show olórí ẹbí náà máa ń fi sí YouTube.
A lè sọ ọ̀tọ́ ẹ̀ pa mọ́ date tó ẹ̀ tó bá wà. That's a very crucial day.
I will check.
Because
If I get down now, I will check my phone. I have some. I was there on that.
Goresi confessed.
Unknowingly. Ẹni tí ó ń béèrè àwọn question yẹn, bóyá yẹn ní fact lọ́wọ́, yẹn dẹ̀ ti jùlẹ̀, yẹn dẹ̀ lọ. Ó wá di yeah, Ó wá di Latisne àti Gòrẹ́sì àti òun.
On the third ni now, on the third.
Ẹni ẹsẹ̀ kẹ́ mo gbọ́ sétí mi báyìí ni, ah, ẹ jẹ́ n confess, ẹ jẹ́ n confess. Ìgbà yẹn lèmi náà wá la tí mi lẹ̀ dára pé ẹ jẹ́ n kà confess kan ló sọ, ẹ jẹ́ kí n kà, màá kà, màá kà. Nǹkan tó ń sọ nìyẹn. Ìwọ wo ló fẹ́ kà? Ìwọ tó yẹ pé wà àti Àníkè àti Comfy is a plan kìíní, ò ní láti kà. Ó kàn máa sọ pé òkè ó ti dé. Ó tún fẹ́ kó Latisne mọ́ Latisne nínú rárá rárá. Oníṣẹ́ rántí ń gbà kan tí mò ń sọ fún yín, Latisne hàn Latisne rárá, mo mọ kankan pa ẹ̀. Oníkàkùn sáré yọrí. Debbie dẹ̀ yọrí jọ yẹn, mo mọ nǹkan tó wá kó sí next day fún. Birthday man, enjoy yourself. More life, long life and prosperity. God bless you. Love you.
Wàhálà network sister Mr.
Man, happy birthday one more time.
Ẹ kí lorúkọ ẹ?
Mrs. Welcome.
Very very wicked. DM mi ní kí lorúkọ ẹ?
Ma?
I will send you all I have them. Mo ti wò wọ́n lórí kìnìún.
No, Láti sílẹ̀ gan.
I swear.
Wọ́n stream show one month náà ti stream show gbẹ̀yìn lórí YouTube àti one day ago. Gbogbo èyí tó kù wọ́n stream. Mo fẹ́ subscribe tẹ́lẹ̀.
Ẹ mo fẹ́ béèrè question kan. Ẹ jọ̀ọ́, ẹni tó bá lè answer mi. Kí ni nínú gbogbo atótónu Peers give money, give that, give this, give this.
À ń gbọ́ yín sà. À ń gbọ́ yín sà.
Of it all, has anyone come with an evidence that Peers have worked against the achievement of justice for Mohbad?
No, sir.
As in all these things, nobody, right? Has anyone come with an information that Peers had threatened them or harassed them or caused them any form of bodily harm or any other things?
Yes. No. Capital no.
In all these things, has Peers committed any form of espionage, that is revealing confidential secrets to people, and they have used it against the Justice for Mohbad Forum?
Aristocrat, I thought you were wise. And I can see you are not.
Good. So if that is none, I personally, from listening to everything I've been listening to,
You are not asking yourself, why is Pierre spending money on these people? You don't know they are the one changing the narrative.
this matter, we are the one making it important. It's just a storm in a teacup.
Why is Pierce giving people money that are insulting Wunmi online?
It's a rotten information. And because we are taking them, we've turned these people to superstar overnight.
Why is he giving them more gas,
They are feeling We need to ignore them.
thereby changing the narrative of what really happened?
Because in everything I've seen, even the last one, tó sọ nípa Ayistic or something. I know Ayistic is one of people from the widow side, Wumi side. And if PS is talking to them to convert them to justice side, has it done anything wrong? If he has used his hard-earned money to help the success of justice for Mohbad, if everybody around Joseph Aloba have benefited from him, he has used his money to push the case.
Why are you converting them? That is the question. Why are you doing that? Why are you using money to convert people to go against Wunmi? Why are you not working with the evidence out there?
So I really want to understand what people are crying blood for.
You are not asking yourself that question.
Because I truly don't understand it. So if there is nothing, as far as I'm concerned, I will tell PS, I don't want to see you to talk about this matter.
Naira Marley is the one sponsoring PS to go and change the narrative out there. You are not looking at that one or there.
Because PS does not owe anybody any explanation.
I think say you get sense, Aristocrat.
It's like someone woke up wherever they are and say, Aristocrat, Oshego, Oshawo, evidence that one, evidence that just talking rubbish.
Somebody is working really, really hard, spending money, burning money to change the narrative, and you say you don't see anything wrong.
And everybody now expect Aristocrat to now be explaining himself. He has nothing to explain because he has not committed any crime.
Omo, I fear enough wrong.
Rather, he has helped people. Should we now subject someone that has helped them to this torturing for him to come and be explaining himself? We shouldn't. We should even trash it. We should not be listening to them. We should focus on something that is better. My opinion, oh, my opinion is not always general opinion. But sincerely, this is how I see this matter.
Because I just want to find out that if they have found anything that have actually implicated this guy to be a bad man, and if that is none, I don't give two monkeys
Not too late. We will still find.
or give two F about all of them. It doesn't make any sense, man. Ẹ ká lo bóyá ká máa jó, ká máa celebrate chairman ni, ká máa ṣe àbí ìyẹn gan ó wà productive ju ká máa sọ̀rọ̀ nǹkan tó wù.
Bẹ́ẹ̀ni, That's true.
Ó wà more productive.
Gbogbo ẹ jẹ́ ká play music, ká máa jó kí German ṣe kán ṣọdún jàre.
Bẹ́ẹ̀ tí ẹ lọ pé DJ Yorùbá ẹ̀rọ bóyá wà
No, Wetin York dey talk? York, you too like to play music.
Látàárọ̀ ló ti.
Ṣe rí, ẹ wò, mo wà bored, mo kàn ní kí n tiẹ̀ máa wo nǹkan tó ń lọ ni mo rí péjì, mo wọbẹ̀, mo rí oríṣiríṣi. Ọ̀rọ̀ Mohbad ya ọlọ́ọ̀ yà fèrè gan. Sátẹ́mi ṣẹ́.
Kíkọ́ ti pity mi, kíkọ́ ti pity mi pé ah, Sátẹ́mi, báwo lẹ ṣe ṣe? Ah, bọ́sí sẹ́ẹ̀lì, ah, ojú ti rí lórí justice for Mohbad. Máa yẹn, ohun àwọn lè imagine nǹkan tí King White ń rí ń bẹ̀ tó fi ń rẹ́rìn-ín wọ́n ṣe wà yẹn. Ṣé mi tún lè lé ìbátan? Ẹ wo, ìjọ tí mo wọbẹ̀ tí mo ṣáà ń scroll lọ sí àwọn ọgbà wàhálà tí wọ́n wá báyìí tó yẹ náà. Wàhálà ti ṣẹlẹ̀. Ah, King White, ẹ̀yin náà lẹ enjoy ara yín bẹ́ẹ̀ o. Èmi gan ti mú tójú mi ń bẹ̀, mo ti kú bẹ̀. Ẹ enjoy ara yín, ẹ enjoy ara yín. Ìjọ tí TikTok bá máa. Ọmọlá, tẹ bá rí bí mo ṣe mo ń ka message yìí, mo jẹ́ ń fojú ẹ̀gbẹ́ kan ká mo imagine kẹ́ lè mo ń try láti jẹ́ kẹ́ rí expression mi bí mo ṣe ń ka nǹkan tẹ́ kọ yìí. Ẹ jọ̀ọ́ o, ẹ sí bíbá yín sìn nígbà téèyàn kan sáré wá gbá etí mi o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀hẹ́, ẹ jọ̀ọ́ o. Ẹ̀hẹ́n, sọ̀rọ̀ kìíní kan is not permitted o. So for your information, alẹ́ yìí bóyá ẹ pẹ́ dé, matchmaking ni mo fẹ́ máa ṣe. So gbogbo àwọn single ladies ti wọnú DM mi, wọ́n ti sọ bó ṣe ń lọ fún mi. So tí bàjẹ́ ṣe máa, okay, I will share it with you, ma.
Okay, because they are alleged that she
Báyé máa ṣe ni pé èmi ni màá kọ́kọ́ lá wọn.
Mystic.
Kí n tó gbé àwọn ọkùnrin yẹn lẹ̀, èmi á kọ́kọ́ lá wọn. Bá wá lá wọn, tẹ bá wá sọ irú ìtẹ́fẹ́, màá wá sọ pé kì eléyìí ni eléyìí ni gbélé ṣe ṣe ń jọ yẹn, mo mọ̀ pé taste yín lélẹ̀. Gbélé ṣe ṣe ń jọ yẹn, mo mọ̀ pé taste yín lélẹ̀. Bá ṣe máa ṣe matchmaking tọ̀dọ̀ tiwa nìyẹn. Because mi ní fẹ́ fúnyàn ní nǹkan tí kò ní, as in tí ò ní ṣiṣẹ́ dáadáa. Eh?
Àjẹkù lè fẹ́ pàṣẹ
That is not àjẹkù. That is not what they call àjẹkù. Just one night stand ní tèmi. One night ni. Mi ò ní máa ṣe lọ.
Product of one night stand.
Karimo.
Ọjọ́ pèmí kò fẹ́ fi gbọ́ṣẹ́ wọn wò ni.
Karimot is the product of one night stand.
Màá wá lè wò pé ah, ìwọ ọmọkùnrin, Sister Cindy ló máa dáa fún ẹ̀yin. Because mi ní fẹ́ kẹ́ lọ ṣe Sister Cindy léṣe. Ǹjẹ́ ní fẹ́ kí Sister Cindy ṣe yín léṣe. So ibi tẹ́ lọ yìí, bẹ́ ṣe dé yìí, ẹ̀yẹn lọ bíbá. Oh, no, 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 no. Ó dà pé liberation ló máa dáa fún mi. Máa ṣe nìyẹn. I have to check it. I have to be sure. Mi ò lè gbé òkóbó fún yànnà. Ẹ lè bá ṣe ọwọ́ mi jẹ́. I have to be sure of what I'm. Ó dàbí pé kí n fẹ́ ta product ni. Tí n bá ti ta product tí ò bá ti da, àwọn èèyàn ní wá mọ̀. Trailblazer yẹn. Tí n bá ti ta product tí ò da, people will not buy again. They won't come. So first impression jẹ́ ni ó máa ń last longer. So a ní láti make sure pé a fún yín ní good quality, quantity, attractive, super duper debe kind of woman. Yeah, tested and trusted. Thank you, sis. Thank you, ma. Àwọn tó jásí jásí. Wọ́n ní who change me? Na love dey tọ̀tọ̀rí mi o. Èmi náà kọ́ o, ìfẹ́ ni o. So bóyá máa jẹ́ nìyẹn. Maybe something like that. Will our landlord pray for the couple after matchmaking? Yeah. So ẹ lè máa rò pé àlọ́kùnrin púpọ̀ ní platform, alọ́kùnrin o. Alọ́kùnrin púpọ̀ gan. Ẹ̀yẹn má worry.
Wọnú DM, ẹ jẹ́ ká parí irun. Ẹhẹ́n, ah, ẹ mo rí yín, mo rí yín, ẹ má worry, ẹ má worry. Màá bá yín sọ̀rọ̀ lẹ́yìn ìsìn. To everyone. Ah, kò sí wàhálà. Ṣèbí Farm Wendy ni yóò dà pé pharmacy lẹ ti ṣiṣẹ́ àbí? Ẹ̀yin náà máa lógún ẹ̀yìn
Bá ní pé ẹ fẹ́ máa kọ́kọ́ test gbogbo wọn, ẹ̀yin bá mọ ibi tára yín kù sí.
Oh God, why are you pitying for me? Why are you pitying on behalf of
Okay.
Why are you pitying on behalf of me? I know what I'm capable of. Leave me alone. I know what I'm capable. Èèyàn ló ń ṣe gbé mi, ó yá gbé súnmọ́ mi, ó yá gbé mi débẹ̀. Èèyàn ló ń ṣerú yẹn ní ojú ẹ̀ tó jẹ́ wà òkè.
Power on.
Ok, mo ń bọ̀.
Bluetooth mode. Waiting for connection.
Ẹ má worry. Lónìí.
Àyìnfẹ́ sọ máa bí tẹ record yẹn play ẹ̀ fún wa ká tí kọ́kọ́ mọ bó ṣe ń lọ.
Ah, níbo ni máa dá TikTok yìí lónìí?
Ẹ ṣé.
Máa bá TikTok yìí á máa dàrú lónìí. Ṣé bẹ́ẹ̀ fẹ́ gba matchmaking yẹn, má worry. Ẹ máa matchmake.
Tell your sister say she should take her book and cover.
Àwọn tó bá ń wọlé lásìkò tá a bá ń play, wọn á kàn máa ṣe sọ fún Statemi kan mute. Ẹ sọ fún Statemi kan, wọn á rò pé mi àtọkọ mi là ń ṣe nǹkan lọ́wọ́ ni. Ẹ jẹ́ kí gbogbo akókó enjoy ẹ̀. Page yẹn nìkan ni mo kàn máa share privately. Ah, kó jẹ́ lọ dàbí ti Sister Pinky tán ṣe screen recording tí ò record. Mi ní forgive ara mi pẹ̀lú gbogbo ẹnu tí mo ti lé. Ìwọ dà o, ìwọ dà lẹ́rọ̀ o. Hey, mi ò rí o. Yé pa, ṣé kò ní dà pé mo parọ́ báyìí? Wàláì, àbí mi ní rí ni. Mo rí, mo rí.
Tẹ́ bá ti rí, ẹ jọ̀ọ́, ẹ end live chat, ẹ jọ̀ọ́.
Mo rí, mo rí, mo rí, mo rí. 2 minutes 18 seconds. Ẹ já sáré gbádùn ẹ̀, yá ẹ mú.
Yeah, yeah, la òkè bẹ́ẹ̀ lápẹ̀lẹ́. Òkè yálà ẹsẹ̀ bẹ́ẹ̀. Òkè mo ti kó sí ẹ̀. Kò sí èjìká mi. Kò sí èjìká mi. Ah, mo ti ti wọ̀ bẹ́ẹ̀. Ah, ṣé ti wọlé sí ẹ lára? Ṣé ti wọlé? Okay. Yeah. Okay. Yeah. Jẹ́ kí n lò jẹ́ kí n lò pípẹ́tẹ̀. Jẹ́ kí n sáré lò pípẹ́tẹ̀. Tí mo gbogbo mi jẹ̀bi. Jẹ́ kí n lò pípẹ́tẹ̀. Mo ti fi sí bẹ́ẹ̀ yẹn. Ṣé ò ń gbádùn mi bẹ́ẹ̀ yẹn? Mi ò gbádùn. Mo gbádùn. Wow. Ní agbóyàn ẹ̀ sí mi lẹ́nu. Ṣé ń dùn ẹ̀yìn agbóyàn ẹ̀ sí mi lẹ́nu? Gbóyàn ẹ̀ sí mi lẹ́nu. Tí mo lọ.
Na the voice note na Mr. PS be this abi na who?
Mo gbádùn ẹ̀. Ah, mo ti tó bẹ́ẹ̀. Mo ti gbé ẹ débẹ̀. Mo ti gbé ẹ débẹ̀. Ó ti wọlé sí ẹ lára. Ó ti wọlé sí ẹ lára.
Ibẹ̀ mo ti sá kúrò. Àwọn olórí burúkú. Ọmọ ọmọ ayé mi jẹ.
Àti Kẹ́mi, mo sáré já ọ̀rẹ́ mi tó wà lórí fóònù kan. Mo já ọ̀rẹ́ mi bọ́lẹ̀ kí lè gbọ́. Mo ti wo comment section, mo ti ń gbọ́ yé ayé o. Mo ní ah, ó dàbọ̀ ti play. Mo já wèrè ẹ̀ mọ́lẹ̀ pé ah, mi gbọ́dọ̀ má pé eléyìí o. Ah, ẹ̀jẹ̀ mo sá fọ́ mi. Ibẹ̀ mo fẹ́ lọ máa fi
Ẹ lè méjì lẹ́nu mo ṣe sá. Mo rò pé wèrè rẹ̀.
Ń lọ bẹ̀, bóyá bẹ́ẹ̀ lọ́nà máa ń lọ. Ah, ibẹ̀ ló máa dé o.
Wàhálà, èèyàn 247 ló wo show yẹn. Èèyàn 247 ló wo live show yẹn. Ọlọ́run. Nígbà tí ó débi kíní kan ti kanlẹ̀, mo yà bẹ́ dànù pé níbo. Mi nìkan mo dára nulẹ̀, mo yà bẹ́ dànù, má bàyé mi jẹ́. Ah!
Sister Temi, ẹ jọ̀ọ́, ẹ share page yẹn ASAP. ASAP. ASAP.
Ẹ jọ̀rọ̀ àwọn content tí mo fẹ́ máa ṣe ń sìn rèé. Ìwọ tó bá lé má wà mọ́. Látọ̀lá lọ má tẹ̀lé mọ́. Ogun ti ṣẹlẹ̀. Wàhálà ti dé, adé mi.
Adé mi tiẹ̀ bá ẹ.
Adé mi, adé mi.
Adé mi tiẹ̀ bá ẹ.
Adé mi, adé mi.
Èèyàn tí ò bá ti ní physical boyfriend kan kó lọ máa wọlé.
Sister Temi, ẹ wo àwọn grandma wa in the comment section, wọ́n ní kẹ́ play ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Kódà Àṣẹ
Grandma wa.
Tẹ́ ẹ̀ rí àwọn ìyá àṣà. Orúkọ tó ń pè nílẹ̀.
Mi ò ní play ẹ̀. Ẹ fún mi gift kí n tó play ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Ah, mi ní owó àti tèmi má ṣe báyìí.
Mi èrí èmi mo sá kúrò ẹ̀yìn ìwé mo ṣe níbo mo kọ́ tiẹ̀ ni pé hey, nǹkan ti ṣẹlẹ̀. Hey, Bufex. Ah,
200 coin. Ó yá, ó yá, ẹgbẹ́ wọlé.
like Ah, Bufex, Bufex, Bufex. Oh.
Ayé lọ ìbò sí o. Àwọn tó fẹ́ lọ máa lọ́sí ọjọ́ wọn wà yìí o. Ibẹ̀ yìí ò ní lè ka mẹ́ta o, tá a bá ń ṣerú eléyìí. Ìwọ gbẹ́nu sọ̀hún, kí wọ́n sọ, kí ló sọ?
Ah, àwọn èèyàn like, ah, wọ́n like nǹkan tá à ń wí, ah, ayé o, ayé. Ah, àwọn èèyàn like nǹkan tí ò dá lórí ìkànnì ni mo wá waste talent mi. Wàhálà, nǹkan tá a máa ṣe ń sìn ní.
Bẹ̀rẹ̀ lọ́la o.
Tẹ̀mí ẹ̀rí pàtí wọ́n 370. Ah, àwọn èèyàn.
Ọmọ kí ni mx sí ibi bẹ̀rẹ̀ a ní mi tètè tẹ recording nǹkan tí mo kọ́kọ́ gbọ́, mo ti wọlé, mo ní kí lélẹ̀, níbo ni mo já sí yìí? Ó yá, ó yá, ẹja play, ẹja play, ẹja play lẹ́ẹ̀kan sí. Kò fọ́nì.
A ní dárúkọ péjì àwa gan fẹ́ máa ṣe ń bì nísìn.
Bàbá dárúkọ péjì, bá wọn polówó péjì wọn, ẹ má gbé yẹn wá o.
Àwa gan máa ṣerú ẹ̀.
Ẹ fẹ́ máa rọ́ lọ bẹ̀.
Ayé etí òkú Yorùbá ti wá bàjẹ́ báyìí. Ah.
Yeah, la bẹ́ẹ̀ la bẹ́ẹ̀. Okay, yálà ẹsẹ̀ bẹ́ẹ̀. Okay, yeah. Mo ti kọ́ síbẹ̀. Yeah, kò sí èjìká mi. Kò sí èjìká mi. Kò sí èjìká mi. Mo ti tì í bọ̀ bẹ́ẹ̀. Ah, ṣé ti wọlé sí ọ lára? Ṣé ti wọlé? Okay. Yeah. Okay. Yeah. Jẹ́ kí n lò pípẹ́. Jẹ́ kí n sáré lò pípẹ́. Tí mo kókó mi tóbi.
Olóṣì tún polówó ogún ẹ̀, ṣé mo kókó mi tóbi wèrè.
Mo ti fi sí bẹ́ẹ̀. Ṣé ò ń gbádùn mi bẹ́ẹ̀?
Ọlọ́run, on a live show.
Ní gbọ́yàn sí mi lẹ́nu. Bí mo ṣe ń dùn ẹ̀yẹn, gbọ́yàn sí mi lẹ́nu. Gbọ́yàn sí mi lẹ́nu. Mo ti ń mú lọ.
Ṣé
Mo sì ń gbádùn. Mo ń gbádùn. Mo gbádùn ẹ̀. Ah, mo ti bíbí. Mo ti bí ẹbí.
Gbé ẹ débẹ̀. Ó ti wọlé sí ẹ lára. Ó ti wọlé sí ẹ lára.
Ó ti wọlé sí lára.
Ibi tẹ́
Ó ti wọlé sí lára. Ó ti wọlé sí lára o. Yéé, ẹ gbà mí o. Yéé.
Cindy, eléyìí ò ní nǹkan rent
Tabarẹ tó fẹ́ wọlé, ẹja mi lẹ̀ o, mo ti ṣe fúdè o.
ní
Cindy.
Ṣé mo kọ́ tó fọ́nì ni pé wọ́n wò pé ẹ wà ṣéyàn kan, ṣé èèyàn kan actually ní fóònù pẹ̀lú.
Ìṣe mi Abitosh ní kẹyà wọn kó n kíláàsì.
Mo ní tabarẹ tó fẹ́ wọlé, tabarẹ tó fẹ́ wọlé, ẹja mi lẹ̀, mo ti wà ní láti 6 o'clock.
Alájà, ẹ̀ ń sá lọ ni.
Dúkìá.
Ẹ̀ ń sá lọ ní alájà.
Mi sá lọ, mo máa tó máa lọ lé ni. Èmi ti wà bí láti 6 o'clock àárọ̀.
Dúkìá.
Ẹ̀rù ń bà yín ni, Mami Abitos.
Ẹni sùúrù.
Ọlọ́run máa ń jẹ́ kẹ́rù bá mi náà tó fọwọ́ bò òbò mi.
Á sọ pé adé mi.
Òbò mi ń ṣiṣẹ́.
Adé mi, fi kinní ẹ̀ sí mi lẹ́nu, fi adé orí ẹ̀ sí mi lẹ́nu, fi adé orí ẹ̀ sí mi lẹ́nu.
Èmi bá wò pé tabarẹ tó fẹ́ wọlé
Léjìká, gbẹ́sẹ̀ sí mi léjìká.
Dáwà dáwà. Ah, àbá.
Tó ẹ mọ̀ kan gba tí wọ́n á wò gba ọ̀pá kínní yìí, bóyá wọ́n ń ṣéyàn yẹn àti girlfriend ẹ̀ ń ṣe ni, kò kọ́kọ́ yé mi pé tí wọ́n ń ṣe ni. Wọ́n wá ní ó yá, èyí ló kàn lé ní o, èyí lè máa ṣe show fún wa o. Wọn ò tan kámẹ́rà o. I was now wondering later, mo á rí i pé mic méjì ló ń blink. Mo á rí i pé òkè wọ́n ní ẹ̀yin méjèèjì, ó yá, ẹjọ́ ṣe bẹ́ẹ̀ ṣe máa ní fun, as in bí wàá pé ó yá, sọ tó bá fẹ́ ẹjọ́ ṣe. So two ọkùnrin kan, obìnrin kan ni, mic ọ̀tọ̀ọ̀tọ̀ ni tí wọ́n jọ ń jù síra wọn. Bóyá mo ti débẹ̀ ẹ̀yẹ́ ní ó sì wọn náà faction jókòó báyìí mọ̀ ẹ rò pé bóyá wọ́n fẹ́ na ọmọ kékeré níṣẹ́ tó bá mọṣẹ́ lé ní tiẹ̀ ta. Ó fi action ló fún ojú pọ̀ báyìí pé ṣé ẹ ṣiṣẹ́ yẹn dáadáa. Kí n tó bẹ̀rẹ̀ recording yẹn, ó kọ́kọ́ sọ pé wàá mú okú ni ò ní lá okó wá bó ṣe ń jẹ́ pàǹpàǹpàǹ wàá wájà ah, mo kọ́ ẹ mo gbọ́dọ̀ record kiri TikTok, mo ń bọ̀. Tí bàbá tẹ̀sí bá lé mi kúrò lélẹ̀ ní gbogbo ẹ̀yin ará TikTok.
Àá fún yín ládé mi, àá fún yín ládé mi.
Adé mi. Adé mi ten. Gbẹ́sẹ̀ sí mi léjì.
Adémi tí ó yá, máa rò ó.
Ẹ Gbẹ́sẹ̀ sí mi léjìká.
Máa rò ó dáadáa. Máa ṣe jìjìjì.
Oríṣiríṣi.
Mo rí ọyàn mi.
Ṣé kúlà ti wà lẹ́nu ẹ̀ nìwọ màánú gbóná bẹ́ẹ̀ ló ń gbẹ́nu sí.
TikTok ti bayé jẹ́ o.
Ó ṣayé dẹ̀rọ̀.
Ah, pretty lady mi tẹ́ mọ̀ pé ilẹ̀ wà ń bẹ̀ yẹn. Ẹ káalẹ́ mà.
Èmi ni o.
Ẹ káalẹ́ mà.
Ẹ wà.
Yes ma.
Bóyá ẹ jọ̀ọ́, bá mi mute. Ẹ bá ìpolówó tí mo rí tí mo fi wọ
Má.
Ẹ power tap o, ẹ power tap o. Gbé ilé ìta ń ṣe lọ́wọ́ yìí, à nídìí power tapping dáadáa. Tàbá enjoy ẹ̀ ta like, ẹ jẹ́ kí power tapping ẹ jẹ́ ká easy gbogbo òṣì táwọn jọ.
A máa ń dóra wa nù group. Yes. A máa ń dóra wa nù group yẹn gan-an. A máa ń dó ara wa. Ò bá wà láàárọ̀ kó sọ wípé ta ló fẹ́ dó mi, ta ló fẹ́ gbé mi débẹ̀. Ẹkún wọn gbogbo ilé ayé tèmi, TikTok, okó àtògbò, WhatsApp group, okó àtògbò ni àwọn oró olúlu group yẹn. Ò bá wà láàárọ̀ kó ní ta ló fẹ́ dó mi. Wọ́n máa gbé ẹ débẹ̀ ní group yẹn, wọ́n á dó, wọ́n máa dó, wọ́n á dó ẹ. Ò bá tún wá lọ́sọ̀ pé níta ló fẹ́ dó mi, wọ́n máa ń dó èèyàn ní group yẹn o. Ìwọ tó bá ti mọ̀ ní pé okó ẹ̀ ò ṣiṣẹ́ dáadáa, máa bọ̀ ní group wa. Group tó ń jí okó ni. Group tó ń jí okó, group ẹ ti rí ibi tí wọ́n ti ń fi okó àtòkó, ẹ ti rí ibi tí wọ́n ti ń fi gbogbo mọ̀ pé ẹ lè rí group yẹn rí, àbí ẹ máa wo kínní. Ẹ ti rí ibi tí wọ́n ti ń fi okó àtòkò, wọ́n máa fi mark register, tó máa fi mark register láàárọ̀, ẹ ti rí bẹ́ẹ̀ rí. Wọ́n fi okó àtòkò, wọ́n fi mark register.
Ṣé kò pọ̀ fi ṣé kò pọ̀ létí yín ni? Okó àtòkò wọ́n fi máa pè nínú group yẹn. So báwo ló ṣe máa rí òkú? Báwo ló ṣe máa rí òkú tó lúke?
Don't share any location o.
Ẹni tó ní òkú yẹn
Anybody that type, I will block that person.
Àwọn group yẹn, Mature Mind Forum ló wà fún. Group yẹn, Mature Mind Forum ni. Àwọn tó pọlọ wọn pín, àwọn tó jẹ́ pé wọ́n ní sọ pé kí ni gbogbo rubbish tí wọ́n ṣe yìí. Àwọn tó jẹ́ pé wọ́n ní sọ pé ah, irú rubbish wo yìí rọ́. Àwọn ọgbọ́n kankan, àwọn tó ti serious lórí wọn ti burú. Àwọn tó serious lánàá, wọ́n wà ní Yaba Post. Àwọn tó serious lánàá, wọ́n wà ní Abẹ́òkúta, Àrò, ibẹ̀ náà wà. Àwọn ò serious, àwa mú ayé, àwa mú nǹkan lightly ní group, àwa mú nǹkan lightly ní group. Àwa kò mú ẹmọ àwọ òrànyàn ní group yìí, àwọ orí ayé máa yà lóòótọ́, kò sẹ́ni tí kò fèsì. A máa ń dóra wa ní group. Yes, a máa ń dóra wa ní group yẹn gan-an.
Ṣe ti gbọ́ báyìí? So
A máa ń dó ara wa.
Bẹ̀rẹ̀ again mọ́.
Kò bá wàhálà.
Okay, ẹ jẹ́ kí n béèrè question kan. So how is this different from Yinka TNT, whatever tó ń ṣe? What's the difference?
Sọ́jà pé lè yàtọ̀, Yínká TNT tún lè nà.
No, yeah, ó ń túlẹ̀ nǹkan fẹ́ sọ ni, ó ń túlẹ̀, ó dẹ̀ máa sọ fún àwọn èèyàn pé ìwọ pé kó Kó máa ní pé kọkùnrin lọ cheat, kóbìnrin máa cheat, kóbìnrin máa ṣe ẹ̀ bá no.
Wọ́n túlé ni. Báyọ̀ tó máa sẹ́ndì. Then tó bá ti tó kó bàbá ọkọ ẹ rí, tó ti tó kó àbúrò ọkọ ẹ rí, tó ti dáàbúrò ìyàwó ẹ rí, gba àwọn absurd things yẹn nìyẹn máa ń ṣe.
Yeah. Rather than that, tó bá yẹ pé nípa ọ̀rọ̀ pé nípa ìbásùn nìkan ni, àwọn èèyàn máa ní interest.
Eléyìí ò ní kẹ́ mọ́ra yín rí.
Eléyìí náà ó máa look like Yínká TNT ni because eléyìí náà máa ti at the end of the day.
But kò eléyìí.
Eléyìí ò ní kẹ́ mọ́ra yín rí.
Eléyìí ò ní kẹ́ mọ́ra yín.
Kò ní kẹ́ mọ́ra yín rí, kò ní kó dó bàbá ọkọ ẹ, kò ní kó dó àbúrò ìyàwó ẹ.
Irú ìwọ lọ pẹ̀lú original account ẹ.
Gbogbo nǹkan tí Yínká ó máa ń encourage àwọn nǹkan tó yẹ pé ayé òkú lọ́ba yóò gbọ́.
Ìwọ lọ pẹ̀lú
Ó máa ní pé ó wà òkè pé kó ló máa bọ́ ọkọ àbúrò ọkọ ẹ̀ sùn. Ó wà òkè kó bá family, all those things, no.
Yínká TNT yẹn ní mental health problem náà. Ìtorí ẹ̀ náà ló ṣe lọ sí mental health.
Ẹ jọ̀ọ́, èmi ní message fúnlé o. Ẹ̀hẹ́, èmi ní message o.
O fẹ́ lo godmother ni? Ẹ lè dó mi. Lórí TikTok yìí, mo máa ń sọ. Ẹ lè rí mi dó. Ẹ lè dó mi. Ajé. Ẹ̀yin tẹ́ fẹ́ dó mi pọ̀, ẹ lè rí mi dó. Ẹ nífẹ̀ẹ́ mi o. Wàhálà kì í ṣe pé ẹ like mi, ẹ like mi, ẹ kàn fẹ́ ẹ fẹ́ dó mi. Ẹ kàn fẹ́ gba pátá nídìí mi ni. Ìwé pé ìfẹ́ lẹni fún mi o, ẹ kàn fẹ́ ẹ ṣàfẹ́ dó mi ṣá. Ẹ̀yin mélòó gan lẹ fẹ́ dó godmother?
Ó yá, ẹ Ẹ̀yin mélòó?
Ẹ̀yin mélòó lẹ fẹ́ dó mi? Ẹ̀yin mélòó lẹ fẹ́ dó mi? Irọ́ ni, ẹ nífẹ̀ẹ́ mi. Obìnrin tí yóò jà lè máa sọ yẹn fún. Ẹ máa ní ẹ àwọn kò dó mi, àwọn kò dó mi, ta ló fẹ́ dó? Ẹ lè dó mi. Ìfẹ́ kí ni kíní kan ní sí kíní kan fún kókó kókó pàdé ẹ like mi. Oníkálukú yín, ẹníyàwó yín, ẹlẹ́ni tẹ̀ ń fẹ́.
Ṣé ti
Ṣùgbọ́n mi ẹ fẹ́ dógùn, ẹ lè dó mi, ẹ lè rí mi dó láyé.
Ẹ lè rí mi dó, ẹ lè rí mi dó láíláí, ẹ lè dó mi. Gbogbo ẹ̀yin, ẹ wo gbogbo àwọn ọkùnrin yín ló ń wá group yẹn lọ yìí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń zip up, tẹ̀ ń zip up lórí Temi's platform, ṣe ti gbọ́? Àwọn ọkùnrin yín ló ń béèrè group, group, group. Ẹ jẹ́ kán lọ mọ́ yín lọ́wọ́, ṣe ti gbọ́?
Ṣe máa lọ fi mí gba star kiri orí TikTok pé òní mo ti dó.
Mo ti dó, ṣe gbọ́?
Ẹ dẹ̀ lè dó mi.
Ṣe gbọ́? Ẹ máa fi Temi gba star kiri kí mo ti dé o. Ẹ lè dó mi.
Ẹni bá rí wọn lè like mi.
Sister Temi, tẹ bá fẹ́ ṣe orin yẹn délẹ̀ fún àwa tá a béèrè, Ẹ share ẹ̀ fún wa, fún àwa.